Òrìṣà má jẹ́ ó tẹnu àwa jáde. Are you know it? That's this party sweet bàjẹ́. Ilé olórogún ọgbà wèrè. Ọgbà má ọgbà ọgbà pàpò gbàgbó. Ok, ó yá. Ẹ̀yin tèmi, ẹ bẹ̀rẹ̀ sí join. Ìsòsì. Ẹ daddy mi, ó ṣe jàre. Àyìndé. Àyìndé ló kọrin. Òrìṣà má jẹ́ ó tẹnu àwa jáde. Àyìndé, ó ṣe jàre pọ̀ sí i. Ẹ káàbọ̀ sórí ètò. Fọláṣadé Fọlárí, sister mi. Ah, àǹtí Àjọkẹ́. Kí ló dé? Ẹ jẹ́ ká máa rẹ́rìn-ín. Ẹ rí i pé party yá ni. Let's enjoy. Ah, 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 party yìí dùn. Yé, ó yá. Kò sí nǹkan kan. Ọ̀sítàjà ayé orí rẹ̀ kò sí nǹkan. Fisọ́tún, fisọ́sì, yé, ìyálàyà anybody. Ẹ́ ẹsẹ̀ ìwọ̀n ara yín dé. I carry chest come today. Kí ló dé? Abeg, I dey work. No disturb me. Good evening, everybody. Ó yẹ ẹ̀yin ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ káàbọ̀ sórí ètò lálẹ́. Good evening, everybody. You're welcome to Prevailing Issues with Ajoke. Your host is Ajoke. Tonight, tẹ́ bá ń gbọ́ ilé olórogún ọgbà gbàgbós, ilé olórogún ọgbà Junior TV, àbí kí lẹ feel? Ilé olórogún ọgbà gbàgbós gbòs gbàgbà. Ah! Hey! Party ìjẹta yẹn le, party yìí dùn. Kí ló dé? Abẹ́ẹ̀rí ni, abẹ́ẹ̀wò ni, ẹ̀yin tèmi, party yìí dùn. Ẹ́ ọgbà máa party yìí dùn, party yìí dùn. Ẹ báyìí ká pa irọ́. Ah, nítorí wá dùn mọ́ mi, Àyìndé, Àyìndé ní irú kí lè yí ọmọ ní fowó ṣe, ọmọ ní irú kí lè yí ọmọ ní fowó ṣe. Òtítà ó gbéyàwó méjì wá, ó dẹ̀ dágbóoru, ọmọ ní fowó ṣe. Èmi tí mo fẹ́ 25 gan òrí eléyìí o, ọmọ ní fowó ṣe. Ah! Àyìndé bá wò pé kí ló dé? Daddy mi, popsi mi, tí obìnrin tí wọ́n kún ní ọwọ́ ẹ̀ gan, kò tó yìí. Ó dàbí pé kí ló ṣẹlẹ̀? Ẹ kí ló ṣe láfítà mi? Popsi mi gan kò le tó yìí. Àyìndé ní irú kí lè yí ọmọ anífowó ṣe. Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sórí ètò tí tonight own is an Efe episode o. If you are not an Efe person, don't come o. Though on this platform we learn a lot from issues that's trending, especially when it comes to marriage. And believe me, you, tonight we want to talk about a very sensitive issue, which is about polygamy. If you're not part of those that believe in polygamy, you can come. Let's talk about it. Why do you not believe in it? If you're those that support polygamy 1 million times 1 million, please let's have your say on this. Of course, polygamy is a thing of Africa. We are used to it. And in the olden days, they will always say most men that have multiple wives, they do it because of farming. They have farmlands and they need wives and children To support them in production and all that. But it's a thing of Africa anyway. And our forefathers, like my own dad, had multiple wives. So many of us are from such homes. And we can always testify on what we witnessed as children when we were growing up. Shotumi Toyin, you're welcome, ma. Ah, you like my hair? I sell this hair just like I sell glasses. Help my condition, buy from me. So like most of us in Africa, we will have witnessed, especially in Nigeria. Don't let me use Africa as a whole. In Nigeria, you will have witnessed it one way or the other. Like I said, my father was a polygamist. And most of us, like we grew up in Nigeria, we know that we went through it. But how were they able to control the wives? This particular party you're watching or you have watched online is a party of one Osita at 60. Let's hear what Alhaji is saying. Alhaji said, Osita, fisọ́tún, fisósì. I will tell you what happened in this party. If you have not been able to watch the party, it's a party of the year. In fact, this party, ah, for person wey go win this man party. Oh, Akindele George said, Ambassador Wasiu Ayinde Arikuyeri of Abuja. Yes, my father is ambassador. Okay, maybe I should address him properly. Thank you so much for reminding me. Yes, okay. Ambassador to the aviation industry was the one that played yesterday, I mean 2 days ago in that party. But now let's talk about that party itself. This is about a man that turned 60. Yes, this man turned 60 and he had a big party, inviting my own father, Baba Tèmi Àyìndé. Àyìndé lọlọ́mọ púpọ̀. Àyìndé lọlọ́mọ púpọ̀, ara wọn lè yín àjọ kẹ́ 100% to Àyìndé. You understand? So this is somebody that had his own party and invited Wasiu Ayinde to be the player on that day. You know, when you are playing for Wasiu Ayinde, that is a big party. King Wasiu Ayinde doesn't, he chooses dates for them. You understand? He will sit them down and say, "Look, I am not available on this particular day that you are going to be 60. Maybe when you are 62, that's when I can only play for you." And the person will say, "No, I really want to celebrate my 60." And he will choose a date for you. So definitely, he chose that date for them. Thank God that that pilot Rántí did not jam my father on that day. You can imagine what it would have been. Maybe we wouldn't have seen this disgrace that we saw. But thank God my father was not spy on that day. You understand? Because if Ayinde was, if something has happened to my daddy, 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 maybe we wouldn't have that party. But this unfortunate party, I will call it unfortunate party because when you are looking for a party that is full of disgrace in Nigeria, oh, the party was held in Nigeria. It was full of disgrace. Sincerely, polygamy can be sweet. Polygamy can be good when the parties involved can play the game. This particular party that we saw, we saw that dignitaries were there, like socialites, the people that, because Ayinde will ask you, "Who are you inviting to this party before I come and play for you?" So for Ayinde to have come to that party, this is a car dealer in Lagos. He's a man that is known, he's a socialite, like, and for that kind of a person, you can imagine people that are going to attend. A car dealer in Lagos. And he invited lots of people.
And they all came to Ganusi. It was a big party. But what did we get there? Total disgrace. Yes, total disgrace. We saw two women fighting for position. Two women fighting for position. And one on green and one on this pink that I'm putting on. Do you know why I'm putting on this green? Sorry, this pink. I mean, this is not pink. Tell me, what color am I putting on? It's pink now, isn't it? I'll tell you why I'm putting on pink. Not because the pink is the first woman, but because I could see some pain in the woman that we are talking about. Yes, not that I'm supporting any of them. Two of them are total disgrace to that man. They have not behaved well at all, the two of them. But sincerely, I was watching and I could see when they were dancing and Alhaji was giving them his vibes. You know, my daddy, ah, God bless Ayinde, ẹ bá mi ṣá Alhaji látẹ̀wọ́. Alhaji was giving them the vibes. Like ìyálé tìyàwó ẹ̀ kóra pọ̀ kó yẹ yín, òsì tá ń dára, òsì tá ń dára, òsì tá ń dára, òsì tá ń dára. But what did we see? Hey! Wàhálà bá jam trailer. What we are seeing that day, we now saw two of them. One will be like gbas Wúràọlá, ẹ káàbọ̀ mà gbòs. In fact, the only thing they did not do was to gbára wọn ní block lórí. Ẹ mọ̀, sometimes I was even wondering yesterday, I was watching, I was praying that, ah, I pray they don't use ìgò to fọ́ra wọn lórí o. The rate at which they were going, they wanted to gbas gbòs gangan ni pé kò ní ra gbá fún ẹ, alẹ́ òní gbọ́kọ mi, àní níbí báyìí ní I am the real owner. And while I was watching, I thought the black lady is the real Iyale, and the one in pink is Sulaiman. You're welcome, sir. The one in pink is the Ìyàwó, because when you look at the video, the one in pink looks more beautiful and very tall, yellow purple, now and all that. I was like, ah, ah, eléyìí gangan ni ó wá gbọ́kọ lọ́kọ, like so. But in all the video that we saw, we could see that the one in green was trying as much as possible to be the mature one. Like, I am more mature than you. You are the ras. But at the end of the day, they both showed their ras nature. Because mo sọ fún yín pé the only thing they did not do was to gbára wọn ní blow, and the thing is paining me seriously. Mo kàn tiẹ̀ máa lura wọn ṣèṣe ni kò tiẹ̀ fọ́ eyín. But in all this, sir, my own as a woman, because I went to find out, a lot of people gave us stories. In fact, my own sister called me today that, ah, the first wife, gangan, the one in pink, is somebody she knows very well. That that one is the first wife. I said, wow. So the pink one is the wife, and the one in green, except if you are here and you want to tell me more, please, can you power tap? That the one in pink is the wife, and the second one, that the one in pink is called Abebi, the second one is Ibidun. So let's now call them by their name with their daddy's husband, Popsi Osita. But they are kí ló dé now? Mi ò ní pain. Do you understand? So the two of them now, I asked about it, whichever way, how, what happened? They said allegedly that Ibidun, the short black girl, came from London, that she has her own husband. Àti dé o, ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀. That she's married in London. She was married to one Sheyi in London or something, something name. That she was married and that This Osita that just turned 60, by the way, Mr. Osita, I'm still going to talk to you, Gongo, but sincerely, you don't look 60. You know, when you are doing your birthday, people will say, "Oh, baby, oh man, you don't look 60, you look 40, you look 30. Daddy, you look 80." Ẹ má bínú. My daddy Ayinde looks younger than you, and daddy jù yín lọ gan. Bóyá you are now teaching men to go the Ayinde way, I don't understand. Because Alhaji Ayinde looks so, so younger than his age to you, Mr. Osita. So I come back to you, sir. Ah, you look 80. Now, that they were young lovers, that they were dating when they were young, and both of them left each other as ọmọ kékeré. So many of us do have that, and we meet them in future, believe me. So many of us that we have met, we have so many of our boyfriends when we were young, the one that this jazzy for us, and those ones that we have known, when we were even in the university, one way or the other, events will make all of you go your ways. That they were close, they wanted to get married, but things didn't work out for them, and they went their ways. Mr. Osita, I don't know if he had another wife before this Auntie Abebi, but that Abebi is the mother of his children. Now, that Mr. Osita is a car dealer, is in car business. But like Ibidun, after leaving her husband, or before leaving her husband, she has been seeing reunion thing. But they thank you so much. You know, that Mr. Osita has been, this Ibidun has been seeing Mr. Osita, excuse me, and they have started their relationship again. You understand? They started from where they left it. You know, I used to love you, and they will be singing all those songs for the children as at that time that they were, you know. And so they rekindled their love. And then they started dating again. And Ibidun left her own husband and married Mr. Osita 3 weeks ago or 3 months ago. I don't know how far that is true. Oh, Ogundele Sheriff, be careful. That Mr. Osita now, you know, now collected Ibidun from her own husband in London. That that husband, ó máa ń sun ẹkún every day. Ah, Ibidun, Ibidun ò dẹ̀ fìyà jẹ mí. Allege ni o. Then Mr. Jeyi always cry, Ibidun, ọmọ mẹ́ta, ọmọ mẹ́ta, ò dẹ̀ fìyà jẹ mí. Oh, but I don't know how far that is true or not o. But anyways, Ibidun is back to her first love. Ó wá padà lọ bá ẹni tó do dáadáa ní kékeré. You know when you start having that nostalgia and feelings of, ah, you know. So that was what happened. She left her own husband tó bí ọmọ mẹ́ta fún, allege ni o, that she left him and then married Osita. Now, Osita's birthday, Jumi, ẹ jẹ́ ń gbé gòsòjú ẹ̀rọ láti ẹ ṣèké ẹ ra go, ẹ help condition, ẹ ra go, ẹ ra go. You are not patronizing me. Why am I not doing this amebo for you? Wella, please buy glasses for me na, help my condition. Slide into my inbox and buy your glasses. That's what I do for a living. I do prescription glasses, I do party glasses, and I do sunglasses. The sun is so bad now that you need to protect those eyes of yours. Ẹ pè mí ṣòye yín. Now, Ibidun now left her own husband and they did traditional wedding, allegedly. And now the party Joke Odumosu, maybe tell us what you know. I'm just telling you what I heard. Now, what's wrong with you? Ah, take your time, oh. Now that she now left her own husband in London with three children and come and marry Mr. Osita. Mr. Osita's wife, Auntie Abebi, has three or four children, I'm not sure, allegedly. And then they said they wanted to have a party. Why I am surprised at this is the fact that they just got married not long ago. And for you, Mr. Osita, sincerely, jokes apart, if this is the scenario of what we heard, it is true. Like, we are not there. We don't know the truth. But if it is true that you just got married to this madam, the one in green, and then you, of course, this party must have been something you have been planning for over a year, because 60th is a big age. And you have decided to take your second wife. Like, you understand? The way this party looks is as if, because even in the party, you don't look happy. Look, for all of you men, sincerely, I know there are lots of preachers online, motivational speakers. They have been telling you that remember your old age, marry another woman to keep your old age. My dear, come on, see with this your eyes, with this party that you saw, the face of Mr. Osita that you saw, does it look happy? No, it doesn't look happy. It shows that his old age is already in jeopardy. And then, for all of you, especially Mr. Osita, did you look at your children? Did you see your girl? I don't know if she's the first one or so, I don't know, but one of them, I saw a girl and a boy. And I feel that you should even have more, like, grown ones, older ones than those ones. But the ones we saw, two of them, a boy and a girl. That girl doesn't look happy at all. It got to a point, one of the mother's friend came to her and was, kí ló máa ń pè é? Removing tears from her eyes, trying to mop her face off tears and all that. She was crying. You could see the sadness in your children. Sincerely, sir, your children weren't happy on that day. You were not happy on that day. Your wives were not happy on that day. So the party you had was just for feferity, for Alhaji to come and play and for people to know that you too, ẹ gba Àyìndé, Àyìndé wá kọrin, at least Àyìndé ò kú o, wá kọrin. That was all that we saw, nothing else. The party was just meant for outsiders. Any party we want to do, we want to celebrate ourselves, is for our own happiness, no matter how we look at it. Please help me to power tap. Whichever way, when you want to have a party, it's for your happiness, the joy of being 60. You want to thank God for it. But sir, it turned out to be a mess. Daddy mi, it shows that when you buy, ọjọ́ òkú yín ò ní dá o. Hey, Mr. Osita, come, let me tell you the truth. And all of you, that you have not helped this party, sincerely, we might look at it as fun. Of course, it is a thing that we can always talk about. But most of you guys go and pick one or two things from this party. When you don't plan your life when you are alive, My dear, òkú yín máa ráre, ẹ̀yìn yín máa ráre. You want to take a second wife? Come on, I've told you. As a man, if you know you are not capable of handling the home, please don't go for it. Most of all these motivational speakers that tell you online, because most of them are looking for husband to marry. Yes, I will tell you the truth. Most of the women that you see campaigning for, hey, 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 think of your old age. Wọ́n wọ́kọ ni ó lè ní wọ́n kọlọ́kọlọ́ fẹ́ jí gbà. Bẹ́ẹ̀ bá gbà mí gbọ́, ẹ lọ bá Google gbà. Once they catch you their own, ẹ ní rí wọn mọ́, wọ́n ti sá lọ. And so, foolishly, most of you, you believe in what they are saying. Your whole age depends on how you treat your women. If you are a man that you have been treating your wives well, ọjọ́ alẹ́ ò ní bàjẹ́. Believe me. Have we not seen our mothers, how they treated our fathers? You are saying first love never die. I believe that. Honestly, I believe in first love. Gbàgbé ẹ̀, I do believe in it. But sincerely, how did he handle it? How did he handle it to that extent that the way that party went is as if ọjọ́ alẹ́ wọn ti bàjẹ́ already? If you're one of those, ẹ jẹ́ n sọ nǹkan tó ń jẹ́ ọjọ́ alẹ́ fún yín. If you are one of those that do not treat your wives well when you are both young, they are rearing children for you. O máa tẹ́sẹ̀ lẹ̀ níbi chairman alága. You are never there when the children needs you. Ọjọ́ alẹ́ ò lè dá. Whether you like it or not, the children see what we do daily. That's why they say they mirror us. Whatsoever you do to your children, they know. However you have treated their mothers, they know. There is nothing like, yeah, no call, yeah, it's you that you are teaching your children. There is nobody teaching anybody. You are naturally a narcissist to your wife. Your wife, your children will not respect you when you grow older. When you need them most, they are not going to be there for you. If you abuse them emotionally in any way, they will not remember you as anything. If love is not marriage, but okay, you understand. So it is how you have treated their wife, their mothers. Some of you, ẹ máa nà ìyàwó yín bí ẹni nà bàrà ni lójú àwọn ọmọ yín. Your children are seeing all this. You maltreat their mothers emotionally, you are not there for her. They will see their mothers cry day in, day out. I read somebody's update. She said her pillow was always soaked for cries when she was in that relationship. It means that when she was in that relationship, she was emotionally abused. So most women go through it, and the children will come in and see their mother crying every day. My dear, your ọjọ́ alẹ́ will not be good with those children or their mother, no matter how you look at it. Mom is always there. Dad was never there. Your ọjọ́ alẹ́ ò lè dáa. Your wife is the one paying for school fees. Your wife is the one catering for the children's house, all things. Everything, it's mommy, mommy, mommy. Ọjọ́ alẹ́ yín ò lè dáa, daddy. You are a big man out there, but your children see your behaviors at home. You are never there for them. Ọjọ́ alẹ́ ò lè dáa. Kò ń ṣobìnrin ló kọ́ wọn o. It is just a natural thing. They see it. They know who their mothers are. Naturally, children, because we brought them to the world, We are the one that they will see first when they come to the world. We are the one that they will give them food, the first food in their life. We are the one. So the natural love is always there. But you as a man will need to prove that you love them by showing them that love. They are not asking for too much. But some of you, àfi ayé ò lè jẹ́. The payback is when you are now old, and those women that you see preaching online, the motivational olès, the women that are telling you, "Ah, ọjọ́ alẹ́, hey, take care of your old age, go and marry a second wife, go and marry a third wife." Have you all seen this man's own? Ṣé ọjọ́ alẹ́ Mr. Osita máa dà bí kò ní dà? Ẹ má tanra yín o. Mr. Osita and all men watching me, truth be told, ọjọ́ alẹ́ yín á terrible, sir, because I could see your children yesterday. At least the girl was weeping. Ó kọ́kọ́ sunkún sínú, ó ń sun ẹkún sínú. She was weeping and then she couldn't hold it again. She busted out. What is the joy of what you had yesterday? No matter how you look at it, your first love should be your children, no matter how whatever you are thinking about their mother. And then think of it, this party that you had, Mr. Osita, you could see that the first wife was pulling you like, "Is this what we talked about? Àbó ya wèrè ni? Ṣó o ṣièrè ni? Ṣé n tajọ sọ nìyí ni?" It's like you have been having this issue at home, but you thought you could handle it. If peradventure you have been having issues at home or this party planning, I would have expected, forget about the woman. We women, we want to come and show ourselves because she's a wife too. She's a wife too. She wants to come out and show herself. Hey, yes, èmi náà ti di ìyàwó, ìyàwó pẹ̀nkẹlẹ́mẹ́s tó fọkọ tiẹ̀ sílẹ̀, ìyàwó náà ni. But she's ìyàwó. But because you were not in control, and right from the onset, you must have sold your wife to that lady. Except, of course, when I was watching it, I was like, àbí lady yẹn ló já ọkọ gbà lọ́wọ́ first wife ni? Because the way she was doing is like, "I am the real owner." Bí owner gangan, ẹ mọ Mercy Aigbe and the owner. Yes, you understand? Like, "I am the owner." That was her attitude throughout the party. For you men that your mouth will be pe pe pe, you cannot marry two wives. See, some of you cannot even handle one, not to talk of two. Whatever that happens in the home, you have gone to tell the second one out there. Ẹ̀yin ọkùnrin tó yẹ pé no matter how you think, ẹnu yín ò tiẹ̀ bò, irú yóò gbọ́dọ̀ fẹ́ yàwó méjì. If I have a man that I know that ẹnu ẹ̀ pọ́pọ́pọ́, nítorí tó bá ti fẹ́ yàwó méjì, me, I will leave, because I know he cannot handle it. He's not capable, not financially, but if emotionally he's not able. No. Ó ní àwọn ọkùnrin kan tó yẹ pé ayé ń ṣe wọ́n, ẹnu wọn tàtàtàtàtà ní. Ní tó bá ṣẹlẹ̀ síyàwó, wọ́n á sọ fún ìyáálé. Ní tó bá ṣẹlẹ̀ sáwọn ọmọ ẹ̀, wọ́n á sọ fún girlfriend, wọ́n á sọ fún ọ̀rẹ́. Ṣé òun yẹn lè fẹ́ yàwó méjì? Kò possible. And when you see a woman that decides that, look at May Edochie, she knows her man. She knows somebody that she had married from right from the onset, that this man cannot handle two women. And she decided that, no, I am not for it. You can call it anything. Some women knows their men that this man cannot handle two women. A man that you know already that no matter what happens in the home is outside already. Ṣé òun yẹn ló fẹ́ fẹ́ yàwó méjì? Ẹni tó yẹ pé tó ṣe pínú lé, ó ti sọ fún girlfriend, ó ti sọ fọ́rẹ̀, ó ti sọ fọ́tà, ó ti sọ fún ẹ̀gbọ́n, ó ti sọ fún àbúrò. Ṣé yẹn lè fẹ́ yàwó méjì? Please, let's just be reasonable. And so The way that woman behaved yesterday, the one in green, is as if she has heard a lot about this Auntie Abebi. Auntie Bidru must have heard so much about her. Like, who are you? Oh, lẹ́nu ń bẹ̀ now. Okay, you want to come up? I'll bring you up. Sorry, let me bring. Okay, Jimmy OTV, ẹ káàbọ̀ ma. You're welcome, ma. One love. Help me to power tap.
Bàjẹ́ bàjẹ́, ah, lágbára Ọlọ́run, reality tọ́lọ́run fún yẹn ní òtítọ́ tọ́lọ́run fún Sátánì ní ìgbà rẹ̀. I always enjoy your show, not because you are feminist, but you always go to the point and nail everywhere.
Yes, ma'am.
Ah, Ọlọ́run dẹ̀ fẹ́ràn àwọn tó bá ń ṣe bẹ́ẹ̀ yẹn, àti Àjọkẹ́, tí kò bá fi gbá kan gbà kan, because àwọn kan wà, wọ́n fẹ́ pé àwọn lè sọ láti máa fi gbá kan gbà kan.
Yes,
Ọlọ́run á máa bá mi wà pẹ̀lú yín, ilé yóò ní dàrú.
Àmín. Àmín Jésù, àmín náà.
Ẹ tún máa dá lé yín rú lórúkọ Jésù. Àwọn áńgẹ́lì irun kó tiẹ̀ tó lóun fẹ́ gbẹ́sẹ̀ wọ̀bẹ̀, àwọn áńgẹ́lì irun á pàdé ẹ̀ lọ́nà.
Amen. Ẹ ń ṣá wọn látẹ̀wọ́.
Go ahead, my sister. Tá a bá ti fẹ́ sọ̀rọ̀, tá a bá ti fẹ́ èmi náà, mo really enjoy show yín.
Ẹ ṣé mà.
Ṣé gan ma.
Ẹ ṣé mà.
Yes, ma.
But the truth be told, ma, you can imagine a man, for a woman to say, some of us, we understand the truth that, look, men are polygamous in nature. There is nothing we can do about it. But you know the man you're marrying to, and you know that he cannot handle it. And for people like May Edochie to say, God forbid, she has a reason. Ogundele Sheriff said, Ajoke, the man's story is as the same like your brother. Your brother own K1. K1 is not my brother, it's my father. Bàbá mi l'Àyìndé. Bàbá tèmi l'Àyìndé. Àyìndé lọ́lọ́mọ púpọ̀, ara wọn lèmi Àjọkẹ́. So, I don't understand, like you said, his own story is not like, look at Ayinde was looking at him. People like you, Mr. Osita, will make somebody like King Wasiu Ayinde to feel that, ah, thank God I don't allow them to behave like this. Me, I don't have time for any woman. I carry you, I put you in a house. If you are tired, I am tired, I leave you there. Tiẹ̀ ti tán nìyẹn. So it is like, that's why Ayinde was looking. It got to a point Ayinde was just looking at them pé ṣé gbogbo yín ya wèrè ni? Ìwọ yìí Osita, ṣé o lè control àwọn wèrè tó kó síbí ni? Ẹ wá dàbí wèrè, two of you now became lunatics. Ẹ dàbí ayírí. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ dàbí ayírí. You were all, two of you. You didn't, but to even think about it, Mr. Osita, do you ever think your children will forgive you for what happened yesterday? I don't want to know who is right or who is wrong at this point. The fact that I almost wept. In fact, I wept when I saw that girl's weeping. That girl weeping. I felt like, wow, this is what I don't want my children to see. No matter how it is, that woman in pink, she couldn't even look after her children. It wasn't about her children, it was all about her. Because she wanted to maintain her own place. She wanted the whole world to know she's the first wife. Nobody will take my place. Mi ò ní gbà. Her children do not matter to her at that point. You could see that kò tiẹ̀ wà wọ́n mọ́ ẹ̀. The girl was crying, weeping in deep pain. Wípé, is this my father? Mr. Osita, that was the way the girl was looking at you. Is this my dad? The father they have known for years that he has been a perfect dad. You understand? And then they see you in that mood that you couldn't even hide it. Ẹ tiẹ̀, ẹ Mr. Osita, ah, in fact, èmi ò mọ àwọn tẹ bá rìn o, because I know Benin people. I know you are not a Yoruba person. Most of our Benin people that I know, when they want to have two wives, they handle them well. But your own, ẹ ti bá àwọn ọmọ ìsàlẹ̀ Èkó rìn, àwọn bọ́dà mi ìsàlẹ̀ Èkó dẹ̀ ń hùwà òṣì. Wọ́n kàn máa sọ fún ẹni pé wèrè ni ẹ́, tó bá wá sí party yẹn, tó bá ṣe wèrè, máa fọ́ ògò mọ́ ẹ lórí ni, ò ń ṣe èrè ni, kí ló wá ṣe ń bẹ̀? But ẹ̀yin, ẹ jẹ́ kán wá, wọ́n wá ń ṣe bíi kínní. Ọjọ́ ẹ̀yẹ yín dọjọ́ yẹ̀yẹ́. Yesterday was just about yẹ̀yẹ́, àbí 2 days ago. Inú ìyàwó méjèèjì ò dùn, inú yín ò dùn. Daddy, you look older than King Wasiu Ayinde that was playing for you.
King Wasiu Ayinde is about 70 something, but you look older than him. What is the happiness in polygamy if you are not enjoying it? What is the joy in polygamy if you know you are not going to enjoy it? If your wife had told you that, "Look, I don't want this lady in that party," Mr. Osita, you should have just, because what, according to what we heard though, àlejò àǹtí mi Àṣàbí, ẹ káàbọ̀ mà, ẹ ra jókòó pẹ́. According to what we heard, that the lady is the one sponsoring you now. I don't know if it is true or not though, that the black shirt lady is the one that is bankrolling Mr. Osita. That is why Mr. Osita is all over her. You could see, you understand? So naturally for you, sir, to have just neglected your children's needs, emotional needs yesterday, ah ah, ṣóbò ló dùn tó yẹn ni àbówó tẹ̀ ń rí kò yé yín. I know a lot of people have said the one in pink tí ẹ ti ṣe gìràgìrà jù, but òun ló mọ torí they said marriage of 30 something years. Okay, they said, I like that the two ladies were best friends before the lady in green was the first wife left and once. I don't understand. No, but she's gone, even if they were best friends. Do you understand? If they were best friends, they've been married for 30 something years. Somebody that you have been with for 30 years, 20 something, 15 years gone, no be my mind. So no matter how we look at it, it is not acceptable. Your behavior towards, I am not talking about the wives, I'm talking about the children's wealth, the children's mental health yesterday. It was obvious that you have betrayed them. Wọn ò lè láàánú yín, kò ṣèpè. Ó yá, ẹ jẹ́ àmà bẹ́tò lọ. Ẹ tí ẹ lè sọ, ẹ kàn ń ṣe bí àrìndín ní Mr. Osita, ṣé wọ́n po nǹkan fún yín ni? Ẹ bá ṣe ń ṣe bí àrìndín, ẹ kàn ń ṣe báyìí, ẹ ṣe báyìí, ó yà wá ṣe gbẹnu wá, wàá gbẹnu lọ, ìyàlẹ́ ẹ̀ṣẹ̀ gbẹnu wá, àtúgbè sọ. Ṣé wọ́n ṣépè fún yín ni? Ẹ lè má rí ìyàwó méjì, ẹ dẹ̀ lọ fẹ́ ìyàwó méjì. Kí ló ń ṣe yín náà? It doesn't make sense. Irú yín ò tiẹ̀ lè fẹ́ ìyàwó méjì. Ẹ bá ṣe bí àrìndín ni, ṣé ẹ̀fọ́ lọ́sẹ̀ fún yín ni? Irú ẹ̀fọ́ wèrè wo lẹ́yìn náà lọ jẹ torí yín ò wá pé mọ́? Mr. Osita, ẹ̀kọ́ yẹ káwọn àwa babes máa sọ̀rọ̀ sí yín. Ọkùnrin tó bá fẹ́ fẹ́yàwó méjì á tó tán, kò ń ṣòwò nìkan ló fi ń fẹ́yàwó méjì. You guys, be careful. It's not about money. If you are not ready for it, don't go for it. Now I'll just eat my mic àbí yóò lè ṣe ń sọ̀rọ̀. Let's hear from Jumi OTV first. Ẹ káàbọ̀, ẹ̀gbọ́n mi àti àṣà. Ó yá, Jumi OTV, ẹ fẹ́ gbẹ́nu sọ.
Thank you so much.
Yes, ma'am.
Thank you so. Yeah, ṣé ẹ gbọ́ mi mà?
Yes ma, à ń gbọ́ yín.
Thank you so much. God bless you.
If you want to come up, please come up, come up. Let me put you up.
Èmi máa like kéèyàn lọ sí òótọ́ straight. Kéèyàn máa fi igbá kan gba ìkan. This morning, although mo máa ń lọ sí show ẹni tí mo like, mo ti sọ, mo ní, let me tell you, I'm not supporting the first wife. I'm not going to support him. I'm not going to support the second wife. Then, nígbà tí mo tẹ̀ ṣe wá gbọ́rọ̀ yín sí, then I will support the pink. The man is the problem of the family. When you are a man and you cannot handle what you have, your home, especially your family, you are just rubbish. You are doing nonsense. That is exactly what I said before. With like, this man, is he a man? Because through all that show, I'm not going to call it a party. I'm going to call that thing show.
Show of shame.
Show of shame. Thank you, my sister. Pé ṣé this man cannot even control all this ah big word? Kò lè wọn lè control ẹni. He can easily go and sit down. Pé okay, if two of you want to be disgracing me, I'm gonna go and just look at your dad on the grandma's burial. 8 days. Your dad was so neutral.
Ah, ẹ mọ tó sọ fún gbogbo wọn ni, ẹ jẹ́ ìṣàlàyé fún yín. Àyìndé.
I'm so happy that day I was laughing.
Àyìndé mọ̀ọ́mọ̀ ó kọ̀ wó pé wèrè ní gbogbo yín lẹ bá rò pé máa ṣe wèrè ń bí lẹ́nìí, wèrè á ṣe yín.
Kàn wá, bàbá wà neutral ni.
Ah.
Wọ́n dẹ̀ ń ṣe àwọn ọmọ wọn, wọ́n dẹ̀ ń kọrin àwọn ọmọ mi. And let me tell you, since that day.
Aláàjì kan lára ń fi ẹ má bínú, aláàjì kan lára ẹ̀rí pé wọ́n fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni.
Ó wọ́n kàn wò wọ́n mírí ni pé wèrè ní yín ni.
Bàbá yẹn kọ́ fi wọ́n ṣe yẹ̀yẹ́ Dá Alájì láti ọjọ́ yẹn ni ẹ ti rí pé kéwọn náà lè ṣe kọ́ má ṣe ríṣà àwọn ọmọ wọn. Wọ́n ti mọ̀ pé tó àwọn bá ṣe ẹ̀ lẹ́nu, àwọn ọmọ yẹn ló máa gbé wọn. Wọn ò tiẹ̀ wá wo obìnrin kankan mọ́. Tẹ bá rí bàbá tó bá wọn pa tí ń sìn, bàbá máa ní ọmọ mi kíní kan o. Ọmọ
Àwọn náà ṣe é mọ̀ pé àwọn bímọ ni, àwọn máa tiẹ̀ wà òkè.
Tó bàbá tí wọ́n ní bàbá sí pé no, àǹtí Àjọkẹ́, tí èèyàn bá dé èjì kan, èèyàn máa ń jẹ́ o.
Òun náà ni, òun ni mò ń sọ, wọ́n ṣe mọ̀ pọ̀ bímọ.
Ṣé rí máa yẹn lánàá, wọ́n ti ta ọjọ́ ọ̀la wọn, wọ́n dẹ̀ ti ta Birthright wọn lánàá.
Bẹ́ẹ̀ ni.
Ah, ìyá mi, ẹ̀yin dẹ̀ lẹ́ ń sọ̀rọ̀ báyìí. Mọ́ yẹn náà lè má mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sóhun, ṣé ìmọ̀ bẹ́ẹ̀ ni?
Ó dáa, mo ti gbọ́, mo ti gbọ́.
Ó yẹ ká tí káǹtì Júmi sọ̀rọ̀ tán.
Oríṣiríṣi.
Alimat, ẹ̀yin ẹni sùúrù, ẹ̀ṣẹ̀ dé ní mo láti rí yín gan náà, má ṣe yín léṣe o.
Ẹ jọ̀ọ́.
Ẹ kóra yín sọ̀rọ̀ bóyá àti Àjọkẹ́ wá sọ sórí fún wa, báwo ló ṣe jẹ́ wọn náà rẹ̀ ẹ́ lẹ́yìn ọ̀rẹ́ ìyálé.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, mo ti sọ ẹ.
Ó yẹ ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ má bínú, àǹtí Alima, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán.
Ṣe gbọ́?
Yes.
Wọ́n ti fẹ́ sọ ní pé ní àná yẹn, àfi pé wọ́n ti jẹ nǹkan mi o. That man did not act as a man.
At all.
I'm telling you, a man must stood on his feet pé you cannot spoil my day. This is my day. It's none of them today. Ọjọ́ ayọ̀ tí wọ́n gangan ni. 60 cannot never come again.
Ah, 60.
Wọ́n ti ṣe lánàá yẹn, ó ti lọ nìyẹn. Even if those women are behaving like that, the man needs to be just like, "Okay, I'm gonna go and sit down. Ẹ máa ṣòṣì yín tó wù yín." Àbí? You guys should kó pè wọ́n síbi kan, kó lè já wọn ní wọ́n ní. That is what they call man. Ṣé I'm telling you, gbogbo ìrírí ayé èèyàn ti rí rí. At this age of mine, àwọn ọmọ mi, wọ́n máa ń sọ fún mi, I prefer, mo sọ fún àwọn ọmọ mi, for me to lọ fi ìkorò sínú ayé obìnrin kan, I'm just gonna be orúkọ mi and I will be, màá máa mú ara mi happy. Àìmọ̀ nǹkan téèyàn lè ṣe tí òṣè ọkùnrin ló máa mú ẹ happy tó máa happy pé kò wà lábẹ́ ọkùnrin kan.
Bẹ́ẹ̀ ni.
I'm not married, but mo rí àìmọye àwọn èèyàn tó pé wọ́n wà married tí mo lè tán kọlu sí ni, but àwọn ọmọ máa sọ pé no, èmi ò sọ pé no, mi ì fẹ́ lọ, mi ò fẹ́ òṣì kan kí àwọn èèyàn kan máa wá rí mi bíi ẹ̀ẹ́dọ́ mi.
Ẹ tó wá da lérú.
Kí wọ́n máa lọ tí kò sínú ayé ẹnìkan. I have an ex, mo ní first love. Yes, I'm gonna tell you, èmi mo ti rí first love mi rí tó jẹ́ pé ó ní àwọn kí àwọn ká padà, ká padà. First love tá a love for her for 8 years, but tá a fẹ́ra wa kí n tó wà married, tó dẹ̀ ní ká padà. But mo sọ fún gbà yẹn, mo ní, ah, mo ní mi ò, ìyàwó ẹ̀ is like pé mò ń bọ̀ ní wá pa inú èèyàn kan jẹ́. Mo love ẹ̀ now, but because I don't
Ẹ bá tiẹ̀ rántí bó ṣe dó yín gbà tó kọ́kọ́ pàdé yín yẹn.
Yes, bá a ṣe ń sọ̀rọ̀ yẹn, àti Àjọkẹ́, the guy lost his wife, but before you know it, he lost his wife and then he want us to look, òun fẹ́ ká marry, kí wá sí Nàìjíríà, ká marry, kí òun lè padà wá sí US ká. Mo ní okay. Then I was nursing my mom. My mom was so sick. I'm taking care of my mom that time. I don't even want to think of anything because she lives with me in America. So the guy now went, ó ti rí ẹ mọ bí táyà àwọn ọkùnrin bàjẹ́ sí o. Within 6 months, ó tún ti rí èèyàn kan lamẹ́ríkà tó fún tó rẹ̀ kó fún.
Imagine.
Ó ṣe jump nìyẹn.
You see?
Bó ṣe fẹ́ra wọn nìyẹn, wọ́n fẹ́ra wọn, ó dẹ̀ ti wà lamẹ́ríkà. Wọ́n máa wá pè mí sí ẹ̀ kinní kan, you are my.
Àbáyé ẹ̀fẹ́ làbàṣkẹ́ ṣì ni.
Ṣé ni àbí òun ló jẹ́ wèrè? Ṣé nǹkan tí mo sọ fún ọ Wait for just kí màmá mi kí n tiẹ̀ fi tọ́jú wọn, tá a máa mọ̀ pé màmá mi tiẹ̀ máa wá pàpà kú, and you want me to come back now?
Ó yé mi.
Òtútù wá fẹ́yàn lamẹ́ríkà ẹ̀ ṣe bá Amẹ́ríkà ní ìwọ wà ní ibi ìyẹn, àwọn wà nígbà ẹ òun dẹ̀ wọ́n ní wọ́n ṣe bọ̀bọ̀ ẹ̀.
Ayé ṣe ni.
Ṣé lamẹ́ríkà láti máa ṣorogún? Nǹkan tí mo sọ ni pé àwọn ọmọ mi wá sọ pé, "Mom, please o," àwọn ò fẹ́ àwọn tẹ́lẹ̀. Ṣé rí ibi tá a dàgbà sí ìyó yẹ kó rí wa máa pé ní pé I don't even care. Ìwọ ló ti lẹ́jọ́ fẹ́ra yín gbà yẹn, ó kí ó wá ṣẹlẹ̀ sí i nìyẹn. You have to be like, "I don't want to give this." Yes, nǹkan tóbìnrin yẹn ṣe lánàá, owó pé wọ́n sọ mí kan, wọ́n ní ẹni tó wú bá wà lára ẹ̀, no matter what, but let each one of us take a pin.
Ká fi gúnra wa wò.
Ká kàn pinch ara wa pẹ̀lú pin. Ká kàn mú pin yẹn, ká kàn fi gúnra wa pin, káwọn nǹkan tó máa ṣẹlẹ̀. If you want to marry another woman, you have to do it with caution. You have to do it like O kàn lè fẹ́yàwó 3 weeks or 3 months ago and you want that woman to come over and be on top of me.
With common sense. Ẹ ṣé.
That is bullshit.
Ẹ ṣe jàre. Ẹ ṣe.
Kò dáa rárá.
Kò make sense.
Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. And if you want to do it, you will make sure your wife is not hurt. You will make sure your children is not gonna be hurt. You have to do it with What they call good manners. I don't care even if that woman is feeding you right now, if you don't, and that man is rich. Mo mọ ibi tó ti máa ń ta mọ́tò ní Sùúrùlérè nígbà tá a kéré ní ìdè ṣe kí n má gbàgbẹ́ kọjá. If you want to marry a woman and you maybe you feel like you want her to get back to your life, or if it's helping your business, you have to do it with good heart. You don't need to hurt anybody. Ìyàwó kan ló ti wà wúlé for 20 years tó ní tí yẹn ti lọ náà, ó dẹ̀ bẹ́ẹ̀ kó ẹjọ́ ń fa tí business ẹ̀ ò bá mú on, tí life ẹ̀ ò bá move on, the one in UK will not come back. Tí that man ò bá ní nǹkan kan, àbí tí ò sì lówó, àbí tí ò sì ṣe kínní, that woman in UK will not be able to come. Even if that man talk to her, he will be like, "Oh, I'm not coming back," because kò bá ní.
Thank you, ma. Ayé ò dáa, bẹ́ẹ̀ ni á dáa fún yín.
Ayé ẹ̀dá ló ṣe padà wá. Obìnrin kan ló wà nínú ilé tí ayé ẹ̀ sì fi ń dá lọ́wọ́. Nítorí ẹ̀ mo ṣe máa ń wò ó pé gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, ká rántí ọjọ́ kan tí gbogbo wọn ò ní lè gbé apá mọ́. Yesterday, that woman was so bad. You can see on that pink lady that she's hot. Ojú ẹ rí pé ó wà so sad. She's not happy. Gbogbo nǹkan tó ń ṣe bẹ̀rẹ̀ lánàá, ẹ tún wá jẹ́ kí àwọn ọmọ yín, ọmọ tó sunkún bẹ̀rẹ̀ lánàá, ó really pain mi gan pé how come am I gonna allow my children to be crying in public like this? This is not fair. Yes, ọkùnrin wọn lè ṣe nǹkan tó wọ́n, that's men, but tó bá ṣe náà, ìyàwó lé ìyálé náà ló ṣe máa padà bọ̀, wọ́n máa kó jẹ̀bẹ̀tẹ̀ bá ẹ ṣé nǹkan tí mo sọ yẹ yìí?
Ó yé mi.
A lot of people like, "Oh, they are men, they can do whatever they like, they can ṣe kí ni kan." I'm not saying they should not do what they want. They can do it, but listen, listen, if you want to do it, think twice. Do it diligently, like, okay, I'm not going to hurt each one of them.
Thank you.
I'm not going to hurt anybody. I don't want to hurt anybody because I want to live my life. I can easily marry a man. Mo máa ń sọ fún àwọn èèyàn táwọn máa ní à, you can still marry man anyway. Maybe tó bá jẹ́ pé widow àbí tí ò níyàwó.
Widower.
But tí n bá ṣe mọ̀ pé níyàwó, Ọlọ́run ò ní jẹ́ kí bá wọn ṣe.
Honestly, Susan, I felt bad too when I saw the lady, the girl crying.
Me. I'm going there to hurt somebody like me now. Mo mọ nǹkan tí yẹn fi ṣorí mi. Obìnrin tó mi lè sọ pé nítorí pé èmi sì ni ò lọ́kọ, èèyàn kan ló ń fọkọ mi like ex husband mi. Kí wá ní yes, because of that, I want to go and hurt somebody like me. That's not fair. Ìyá ẹ̀ máa ń pọ̀ gan. Àwọn mi ò dẹ̀ mọ̀, but nǹkan tó ṣẹlẹ̀ ní pé nǹkan téèyàn ń jẹ, táwọn míì ń jẹ ní ìsinsìnsìnsìn náà ń fẹ́ dòdò yẹn, bó ṣe ń dùn mọ́ wọn yẹn, ó ń dùn mọ́ wọn sí wọn ìwà sí òun kí wọ́n ń ṣe kíní, but let's wait and see. Ó mọ̀ ẹ́ pé gbogbo wa yẹn à ní rí wọn mọ́ gbà tó bá máa ṣẹlẹ̀ yìí.
Ẹ ṣé mà.
Please.
Ẹ ṣé mà.
Honestly, this is àtúndébí bí kì í ṣe níbi kan sí ẹ rí i pé inú ẹ̀ ò tiẹ̀ dùn rárá, because tẹ bá rí bó ṣe ń ṣe, ó kọ́kọ́ sọ pé ṣé o wà òkè ṣá, ó sọ fún àyè pé ṣé o mọ nǹkan tó ń ṣe ṣá.
Kábíyèsí.
Nǹkan tó plan kan nìyẹn náà, but you just brought the lady to come lánàá yẹn. Ẹ ti mọ̀ pé àná yẹn náà ṣe máa ríra wọn àwọn méjèèjì. That is why
Wọ́n ti jọ ń jà tipẹ́ lórí ẹ̀.
Yomi, calm down.
Pé wọ́n ti
Calm down. Yomi, calm down.
Sorry, sir.
Please, Mr. Eric.
Ẹ jọ̀ọ́, ẹ Ẹ jẹ́ ká ṣe ní one by
I'm not, I'm not.
Mr. Eric, ẹ ní sùúrù, sir. You will speak, sir. I appreciate you coming, sir.
One after the other.
Okay, sir.
You people should calm down.
Ah, please, sir, Did I am I too harsh?
Talking about people's affair in Nigeria. That's their affair. Yeah, don't
Oh my God, they brought it on social media. If you
Talk about
Fọ yọba lè jàre kókó rẹ̀ dà sọ́hún bó ló ti rí ẹ kó ṣì dànù. Ọjọ́ ẹ máa sọ̀rọ̀ lọ jàre.
If you don't want your affairs to be discussed on social media,
Ẹ jẹ́ ẹ máa sọ̀rọ̀ lọ́mọ tí ju èrè dànù, èmi màá ráyè èmi náà máa ti lajú kó ṣì dànù, kó ṣì dànù jàre.
Don't
Ẹ ti kọ́ mi ras.
Ó dájú pé kí gbogbo èèyàn máa bú wọn látàná náà tí bú wọn yìí dẹ̀ sọ pé calm down, calm
Ẹ má má dá yẹn lóhùn, ẹ jẹ́ má dá bọ́dà yẹn lóhùn, orí wọn ò láwọ̀ ni. Ẹ sọ̀rọ̀ jàre.
You can't be doing that on social media. If you don't want your matter on social media, don't bring it to social media. Don't let anybody.
Ẹ̀yin ẹ máa sọ̀rọ̀ lọ. Ok, ẹ kà pàtẹ́wọ́ fẹ́ yẹn ti sọ ti yín tán, ẹ jẹ́ kẹ́lòmíì sọ.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
God bless you, thank you, sis. Ó yá, ẹ Mọ́rọ́nkọ́lá, ẹ̀yin ni next.
Ẹ kálẹ́ mà.
Ẹ kàlẹ́ o, ṣe wà ok?
Yes, ma, ẹ kú ọjọ́ mẹ́ta.
Yes, ma.
I'm going to be a bit
Thank you, gifters.
My own opinion will be a bit different.
Thank you. Tell us your opinion, doesn't matter.
But it's still, the fact still remains that it's a show of shame yesterday. It's actually a show of shame. And nǹkan tí mo máa tètè máa fi yàtọ̀ díẹ̀ lélẹ̀. From what I read on whatever, lórí Facebook.
Táyọ̀ fẹ́ sọ ìyàwó.
The green woman
Was the first, yeah, the green woman was the first wife. That the pink woman used to be like a girl that she knows on the streets.
Okay, please, can you come again? Ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ anybody, ẹ jẹ́ ká gbọ́ from her. Yẹ́tì, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ bá mi mute.
I actually read it on Aja Yekini on Facebook. That the green woman was the first wife.
First wife. Wow.
Yes. She is actually the legal wife.
Legal wife. Wow.
Yeah. That was what I read on Aja Yekini. You can go there and read also. That the pink woman used to be like a more area sister, like somebody that I know on the street that I used to talk to, I used to run share, kind of.
Okay, go on.
So she came in, ó gba ọkọ,
Ó gbọ́kọ.
And then the atmosphere was very, very hot, according to what I read there. I don't know how true that was, but nǹkan tí mo kà.
Ó máa hot kéèyàn gbọ́kọ èèyàn tó ń ránṣẹ́ ní street. Ó máa hot nígbà.
Apparently she left and went to go and married
Mr.
another person.
Seyi.
She have a two child there. She have a child with another person, not this man.
Ẹ ó bímọ síbòmí, yes. Ẹ.
Ó bímọ síbòmí. So now the ọkọ Ó
Thank you. Thank you, gifters. One love.
Ó padà lọ fẹ́. Aunty Àjọkẹ́, three things I will tell you now about men. See, when men go back to their exes, wọ́n wá padà lọ fẹ́ ex wọn yẹn. Be rest assured, ẹni yóò ní peace nínú ilé. Tí ọkùnrin bá fẹ́, tó bá fẹ́ ṣèkà, tó bá fẹ́ fẹ́ èèyàn, ó lè decide láti
Ẹ máa sọ̀rọ̀ sí yín lọ, wọn tó ń wá kiri.
Ṣe ẹ ti get nǹkan tí mo sọ?
Ẹ máa sọ̀rọ̀ lọ.
Ó lè fẹ́ ẹlòmíì, ó ti yẹ yín, ó lè decide láti fẹ́ ẹlòmíì tó yẹ pé òun àti green.
Somebody said we should translate what you said. Yes, what Moronkola said is that the one in green was formerly that's the real first wife. That's the legal wife according to her. That the one in pink.
No, not according to me, that was what I read ní o.
Eh, according to what you are telling us on this line, more.
Ẹ jọ̀ọ́.
That the green is the legal wife and that the pink came in and snatched from the one, and then they've been married for. So they said no, Auntie Mokubo Kola wọ́n ní irọ́ ni. So go on.
See, I don't know how to that to have
None of them is legal.
Okay.
None of them is
Okay, Auntie Ashabi will come and tell us now after Auntie Moronkola. Yeah, finish your own.
I have just said it that I don't know if that is true. But nǹkan tí mo kà ní.
Okay.
Yeah, nǹkan tẹ̀ kà ní. Nǹkan tẹ̀
Ó yá, go on. Tẹ́ bá ti sọ tán, Auntie Ashabi máa fún wa lọ́wọ́.
I don't know anything about them. So it is what I read that I just want to expatiate on. As you understand?
Okay.
My own intake about this thing is this. If a man tó fi obìnrin sílẹ̀, ó ti yẹ yín àti Àjọkẹ́, tó wá padà wá lọ fẹ́ ẹni tó fi sílẹ̀, tí ìyàwó ilé àti ẹ ti understand tó jọ mọ́ra wọn, like this case I'm talking about, that means obìnrin tó wà nílé yẹn she's not giving the man peace.
Yes, ma'am. Okay, you feel the woman is not giving her peace, giving him peace. That's why tó fi lọ fẹ́ ètò wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Okay.
When a man will actually prefer, he can sleep with ex-wife, kó má padà marry mọ́. Wọ́n kàn jọ máa help ara wọn. But even if he wants to do something, he will rather marry somebody that she's neutral, she knows nothing about the family.
Wúràọlá, request.
She's just coming neutrally. And you understand what I'm trying to say?
Yes, ma'am. Yes, ma'am.
Rather than going back to his vomit.
Okay, ma'am.
Rather than going back to his vomit.
I can say, can I just, on that particular one you said that it's because the woman is not giving him peace at home. That's why he's going back to the one out there. It's not always like that with men, man. Sincerely, if you know our men, and then something that you call love, no matter how you look at it, you're talking about first love. If truly they were, I'm not, I'm basing it on your own hypothesis that they were first lovers.
First love thing. If it is true that they are first love, I have seen that, and it's very, very difficult to leave first love. So it's not because the woman is not giving him peace. Don't let us put our own thing based on it. No, mostly a man will do what he wants to do, not because you're not giving him peace.
So,
Okay, táǹtí ẹ bá sọ̀rọ̀ tán, ìjọ.
Yes ma. Okay ma, ẹ jẹ́ kó parí ọ̀rọ̀.
No, màá tó round up, my Emma worry. So, Aunty Ajoke, my own intake is this. For the fact that their whole drama is like that, you see that yesterday, even if agbóná jura wa lọ, arára gbọ̀rọ̀ sí jura wa, nǹkan tẹ́lómi máa rí tó máa gbójú kúrò, ẹlòmíì lè rí kó má gbójú kúrò, kó tẹ̀ pàtó síbẹ̀. But my own intake about the show of shame yesterday is, even tí Madam Pink tó bá wà right, kó jẹ́ pé àwọn gangan ló wà ló pé nǹkan tó ṣe pé àwọn gangan ni ó yẹ kí gbogbo wa gbárùkù tì, kò tí yẹ yìí. What she did yesterday, eh, I am sorry, I am very, very sorry. With that, I can dislike you for that.
Okay, for trying to take her own position.
Ṣẹ́rí, obìnrin ni wá, ṣẹ́rí, I understand something. Ibi tí wọn bá ti yẹ kó jàre, táre bá ti lọ gbóná jù, ó máa padà jẹ̀bi ni.
Ilé ayé.
Ó máa padà. So at times, you allow people to actually see, kán rí gbogbo drama orí burúkú tó fẹ́ wá play yẹn, rather than you kó wá jẹ́ pé show of shame yẹn àtọ̀dọ̀ tiẹ̀ ló ti wá. Ìwọ dẹ̀kẹ́ ni, ìwọ ló lọ́mọ bẹ̀ ló ń sunkún, ìwọ làwọn ojú àwọn ọmọ ẹ hàn. Ẹni tó wá, ẹni tó wọ green, àárọ̀ ọmọ wọn níbẹ̀ náà.
Ok, Àjọkẹ́, I'll check. Àwọn ò tiẹ̀ bímọ síbẹ̀.
Àárọ̀ ọmọ wọn níbẹ̀. Ẹ̀yin ti bí ọmọ. If I didn't say àtọ̀, mo rí ọmọ obìnrin, mo rí ọmọ ọkùnrin. With that alone, in fact, that drama ó yẹ kán that drama ó yẹ, she should just allow it to slide. Then when they get home, we will not give ourselves back to back, like fire for fire.
Okay ma, thank you so much. Okay ma.
We will give
Ẹ jọ̀ọ́, ẹni tó bá ti dé yẹtí mama, ẹ bá wa mute. Okay.
We will give ourselves back to back when we get home.
Okay ma.
Like gbogbo wa máa tutọ́ síra wa lójú tán ni. You don't get it. You will not do that to me. That is disrespectful. If you did introduction 3 days or one week or whatever back, did you tell me that she's coming? Even if she's coming, ṣé wọ́n bí wọ́n ṣe ń wá lélẹ̀? You understand? And everybody will be in your support. They will understand you.
Okay, báwo lẹ̀yin ṣe rò pé kó ṣe behave lánàá yẹn?
Ah, Auntie Ajoke, it was way too much for your child to be crying like that. She's not even bothered.
Kò wo tí ẹ wọ ọmọ yẹn.
She's not even bothered. She, let me tell you something. I always say something, Auntie Ajoke. We women will always say that, ah, ilé ọkọ mi, ẹrù mi ni mo jókòó tí, ẹrù tẹ́ jókòó tí kò ló ń sunkún lẹ́yìn yín yẹn o. Don't let us lie to ourselves. Ọkọ mi ò dá, ọkọ mi ò dá, ta ló fẹ́ kúrò nílé ọkọ? I understand that. But give yourself some respect. The woman didn't give herself any respect yesterday. To the extent I watched another clip where they were spraying money and she was like, "Hey bro, eh, eh, you can see the expression."
Òkè ara ta.
Wọ́n á ta gan.
Okay ma, alright, ẹ jẹ́ ká sáré gbọ́ from another person.
So for me, oh, my own opinion, Auntie Ajoke, even if there's anything I want to do, kò sẹ́ni tí irú ò lè ṣe. I always say kò sẹ́ni tí irú ò lè ṣe, but if I was in her shoe, eh, if I were in her shoe, I would get to. In fact, orí internet máa padà wá gbóná, máa padà wá laná later. But sórí ọ̀rọ̀ yẹn, inú ilé láti máa deal pẹ̀lú ra wa. A máa deal pẹ̀lú ra wa tó ẹ pé ilé yẹn gan, ìwọ gan, ìyàwó yẹn gan máa gbọ́ fẹ́ kó òun ò ṣe mọ́.
Okay ma. Alright.
But not there.
Alright ma, thank you so much. God bless you.
And the man also, wọn ò tọkùnrin ṣe.
Okay ma.
Wọn ò tọkùnrin ṣe, I'm sorry.
Ẹ ṣé gan, God bless you, thank you. Next person is yes ma, ẹ go on ma, Aunty Asabe.
Okay. Ṣe rí Àwọn méjèèjì, ọmọ Sùúrùlérè, ọmọ ọkọ Austin àti ìyá onígreen, ọmọ Gambasi ni wọn.
Ìyá àgbà. Ọmọ Gambasi ni wọ́n. Ẹ gba yìí this me. In fact, ẹ jẹ́ n ṣáà látẹ̀wọ́ lórí ìyẹn torí mo ṣe gbọ́ lẹ́nu ni.
And ìyá onípínkì náà, ọmọ Ọ̀gá.
Ọmọ Gambasi ni wọ́n. Ọ̀gá Gambasi.
Acute mama, ẹ jọ ṣé ń ju yín lẹ̀ ni?
So yeah.
Ẹ má bínú, ẹ jẹ́ ń jù wọ́n lẹ̀ jàre.
Ìyá oní pink tó ga, ó kéré díẹ̀ sí ìyá oní green, but èèyàn kan ti bímọ fún Austin tẹ́lẹ̀. Ó kè wo òṣèré Èbúté Mẹ́ta. Austin máa ń wà ní Evans Square, Chroma Club, àtọ̀dọ̀ àwọn bọ̀dá Wọlé Kerú, àwọn bọ̀dá Àmọ̀wò Onífàdé, gbogbo wọn ní Gbọ̀núwé by McCollum bẹ́ẹ̀. So tipẹ́tipẹ́. So èèyàn kan ti bímọ fún Austin tẹ́lẹ̀. Ọmọ mi ò mọ orúkọ lady ẹ̀ bọ̀, mo mọ̀ pé ọmọ lọ́sìn ní ọmọ sùúrù lè lọ ní ṣíkà àgbà area. Ó ti bímọ fún un, bọ̀ kò ń ṣe pé wọ́n fẹ́ra wọn sílé lọ rẹpẹtẹ bẹ́ẹ̀ yẹn. But tó ní green ló ń fẹ́ Austin tí gbogbo èèyàn mọ̀ gan.
Ẹ jẹ́ ká gbọ́ dáadáa o. Àǹtí mi, ẹ tún sọ, ẹ tún sọ ká gé gbọ́.
Oní green ló ń fẹ́ Austin, èèyàn mọ̀ ní ṣíkà lọ́gà bá sì ní sùn ẹnu dáadáa. Òun dẹ̀ ló ẹ̀bù ẹ̀ pẹ̀lú ṣe mọ́tò, even kí yẹn tó ti òkè, wọ́n jọ ń ta mọ́tò yẹn ni, wọ́n jọ ń ṣe business yẹn. Òun náà ń ta mọ́tò, ń lo náà jọ ṣe tó bá tẹ̀lé ìrọ̀lẹ́ mọ́ bó ti bá lọ.
Ẹ ń break, kò sí sáà gbọ́ yín dáadáa, ẹ ń break.
Nípa sùúrù lérè.
Your network is not nice, ma.
So lẹ́yìn tó bá tajà tán, ìrọ̀lẹ́ náà máa ń ṣe àríyá wọn, gbogbo àwọn tó ń ta mọ́tò yẹn. So oní pink máa ń tẹ̀lé oní green lọ, ó máa ń sìn lọ.
Oh God, ó ń break, àǹtí, a dẹ̀ ń gbádùn yín bàjẹ́.
Tó tún break báyìí ni? Tó tún break, mò ń pariwo sọ̀rọ̀. Ṣó tún break báyìí ni?
Oh yeah, go on, ma.
Ṣó sì ń break?
Ó ti better sí.
So oní pink máa ń sin oní green lọ sọ́dọ̀ Austin. One thing lead to the other. Ó di wípé wọn àti Austin wọ́n ń jìra wọn fẹ́ lẹ́yìn. Oní green, ìgbà tó ní green máa fi mọ̀, ó jẹ́ broken heart fún. She was totally broken down, and that was why tó ṣe rush ara ẹ̀ tó kúrò ní Nàìjíríà tó travel, nítorí gbogbo family oní Austin, ọmọ oní green yẹn lọ́dẹ̀ mọ̀ wípé ẹni tó fẹ́ fẹ́ nìyẹn nígbà yẹn. Gbogbo sùúrù lérè lọ́dẹ̀ mọ̀ wọ́n. So she was heartbroken. Ó kúrò Nàìjíríà, ó lọ jókòó sí UK, ó bẹ̀rẹ̀ sí bá life ẹ̀ lọ. From there, ó fẹ́ yàn ní UK. Nígbà tó ti gbọ́ pé oní pink yẹn ó ti bímọ fún, ó fẹ́ yàn ní UK, òun náà bímọ. Bọ́ ṣe mọ̀ wípé àwa obìnrin, wherever your treasury is, that is where your heart Bí Austin ọba break heart ẹ̀, kò ní lọ fẹ́ ni tó lọ fẹ́ ní UK yẹn.
Your heart is.
Right, one thing lead to the other, they reconnected back nígbà tí ti UK ò work. Ṣe mo once bitten, one ní twice shy. Ẹlòmíì tọkùnrin bá ti gbà ń gbòǹgbà ló ìṣòro báyìí, ẹni ọkùnrin tó bá rí after that, ó máa wí àkíní yẹn, kíní yẹn ló máa gbé sójú, máa fi treat ẹni ọkùnrin tó bá bóyá nǹkan tí marriage ti UK ò ṣe work mọ̀ ní ẹ̀bùn tó bímọ méjì fún yẹn also. So one thing lead to the other, òun àti Austin tún reconnect. So ní pink ò lè sọ wípé òun ò mọ̀. Wọ́n reconnect, wọ́n tún bẹ̀rẹ̀ sí fẹ́ra wọn padà. Kò sí bó ṣe máa rí. So wípé òun ò mọ̀ yìí, ó mọ̀ pé wọ́n ń fẹ́ra wọn. Ó dẹ̀ mọ̀ pé ọkọ òun lọ sí UK lọ bá kan tó ṣe birthday rárá. Ó mọ̀ pé ọkọ òun lọ sí UK lọ bá.
Ga o.
Ó dẹ̀ mọ̀ pé wọ́n plan pé wọ́n fẹ́ lọ ṣe, wọ́n ṣe engagement, wọ́n ṣe introduction a week before this party.
Òun náà ni à ń sọ pé it was so sudden, yeah, okay.
Wọ́n ṣe engagement, wọ́n ṣe introduction, big one gan, a week before the birthday.
Ó ga o.
Tó o ò lè sọ wípé o ò mọ̀. Tó bá tiẹ̀ wá máa jàjà kínní, òun ṣe wípé party yẹn ló tó o ò dẹ̀ lè bá jà. Olú òun ò ń ṣẹni tó lè bá jà. Ó ti ṣó wípé àwọn girlfriend tọkọ ẹ̀ ń gbé gan kó tó padà lọ bó ní green, bó ṣe ń ṣe pẹ̀lú wọn nìyẹn. Irú wọn lobìnrin tọkàn máa lọ ṣe mọ̀ pé àwọn obìnrin ní ó lè yọ sọ́fíìsì ọkọ ẹ̀ báyìí, tó bá rá àwọn obìnrin oríṣiríṣi, kò tiẹ̀ fẹ́ mọ̀ bóyá ilé ìlọ́kọ òun fẹ́ àdélé yìí, wàhálà máa ṣẹlẹ̀ ni.
Ó ga o.
Tó gẹ́gẹ́ bá tí yẹn ṣe sọ wípé there must be something tí ó ń ṣe nílé tó fi mú ọkọ decide wípé òun máa gba ex òun padà. Tó dẹ̀ mọ̀ tọkọ fúnra rẹ̀ náà dẹ̀ mọ̀ wípé ex yìí ló máa ń tẹ̀lé wá bá òun.
Wọ gbọ̀ngàn tó díyàwó tó kò bá má irú ìjà yẹn. Then àwọn kan máa ń sọ wípé ẹ ṣèbí ìwọ ló bímọ, ṣèbí èèyàn kò bímọ. There must be love ọmọ tó wọnú ẹ̀. There must be love, nítorí pé ti decide pé love ara yín lobìnrin ṣe máa lóyún ẹni tó kùnrin ò.
Dear, come up. You said that's not true. Come up and tell us what the truth is. Oh yeah, go on, auntie mi.
Bóyá mi.
Ẹ jọ̀ọ́ máa, mo fẹ́ bí mummy tó sọ̀rọ̀ yẹn léèrè
Ẹ jọ, ṣé mo lè sọ kankan sí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí? Ẹ jọ̀ọ́, fún mi 2 minutes.
Bóyá èmi ni ẹ fẹ́
Ṣé woman fi jẹ́, ṣé UK làwọn náà gbé?
Sísá Àjọkẹ́.
Woman ní green ló ń gbé UK.
Yes ma, ẹ káàbọ̀, ìyá àgbà.
Ṣé rí nǹkan kan tí mo rí sọ̀rọ̀ tó wà lẹ́yìn? Nǹkan tí mo rí
Ṣé mummy ti sọ̀rọ̀ tán? Ṣé àǹtí Àṣàbí ti sọ̀rọ̀ tán? Ẹ kọ́ conclude. Ẹ ká àǹtí Àṣàbí conclude, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
No, mo fẹ́ sáré sọ ọ́ ni pé ẹ jẹ́ ká apportion blame síbi tí blame wà. Ọkọ yẹn gangan gangan nìkan.
Òun mo ṣe ní kẹ́ ẹ kọ́ sọ̀rọ̀ tí wọ́n tán, then you can talk.
No, ẹ lè pe ọkọ níkà because ọkọ oní pink.
Ẹ béèrè pé kí nìdí, ẹ ní kí nìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀. Ẹ ní kí nìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀. Ẹ ṣe, ìyá mi, tí yóò ní bàjẹ́. Ṣé rí ní ibi tó bá ti sọ wípé ẹ ti break up, ó ti ṣàṣìṣe, ọmọ ti wà ń bẹ̀, kì í ṣe ọdún kan, kì í ṣe ọdún 2, kì í ṣe ọdún 3, kì í ṣe ọdún 4, àwọn náà ti lọ bímọ síbòmíì. Ṣé rí home èèyàn, you still give respect to that home. Ilé yẹn ò da, ilé yẹn ò da, ó ti bímọ bíi mẹ́ta fún bẹ̀ yẹn nínú ilé yẹn, inú ilé yẹn ò dẹ̀ dá náà.
Àǹtí, iṣẹ́ mọ̀ fún àtọ́ ní green yìí, wọ́n ṣe engagement, big one, party ńlá gan.
Wọ́n ti fẹ́ra wọn rí.
Tí oní pink dẹ̀ mọ̀.
Wọ́n ti ẹni sùúrù, wọ́n ní 3 weeks ago.
Lọ́ ṣe wedding.
Ẹ gbọ́n, wọ́n ní 3 weeks ago.
Yes.
Ẹ kọ́tọ́ sọ nìyà allegedly, mi ò mọ̀ o.
Oní pink mọ̀. Obama
But my point
is yẹn wáyé ńgbà yẹn. Then kò lè járú ìjà yẹn, kò tiẹ̀ lè já.
Ṣẹ́rí, Èmi ò bá yín jà láàrin oní green àti pink.
ló lè jà. Bọ́tẹ́ni tó mọ̀ fóun àti bọ̀bọ́ yìí wọ́n fẹ́ra wọn tẹ́lẹ̀ kí ọkọ tó kọ́ mi.
Ọkùnrin yẹn ni mò ń bá wí. Ọkùnrin yìí ni mò ń bá wí o. Ọkùnrin yìí lèmi ń bá wí. Ọkùnrin yìí lèmi ń bá wí.
Ẹ mọ àwọn ọkùnrin wa, kò kí
Ẹ̀yin ọkùnrin, ẹ jẹ́ ń sọ̀rọ̀. Ẹ má máa sọ pé ẹ mọ àwọn ọkùnrin wa. Ẹ má máa sọ pé ẹ mọ àwọn ọkùnrin wa. Àwọn ọkùnrin wa náà ló ń gbé Amẹ́ríkà yìí. Àwọn ẹgbọ́n mi náà, ẹgbọ́n tèmi náà, àwọn ọkùnrin wa náà ló ń gbé Europe. Wọ́n ṣe ń follow òfin. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa. Àwọn obìnrin yìí náà náà ṣiṣẹ́, àwọn obìnrin yìí náà ní problem ara wa. Ẹ já sọ̀rọ̀ fúnra wa, ká gbọ́ fúnra wa.
Ìyá mi, ẹ gbà yìí.
Àwa yìí gangan ni.
Òyìnbó wo ló ń follow Ẹ gbọ́ ti Brad Pitt àti Jennifer Aniston.
Àwa gangan Àwa kò sí ìtọ́kàn mi pẹ̀lú Jennifer Aniston, but they break up.
Òyìnbó wo ló ń follow Táwọn òyìnbó náà
Ẹ listen, ẹ listen, òyìnbó will divorce and go back to that person.
Madam Asake, ní sùúrù. Ẹ ní sùúrù fún wọn. Wọ́n make sense.
Òyìnbó
Àǹtí yìí ti Brad Pitt àti Angelina Jolie tí divorce Angelina Jolie ti lóyún o, tó ti ń fẹ́ o.
Madam America fún ẹ sílẹ̀. Àwọn tó ń ta ló lè
But divorce Jennifer o.
They still listen, they were dating, but kò tí ì fẹ́ Jennifer. Jennifer pẹ̀lú ẹ̀ break up, wọ́n divorce. What I'm telling you is, if a man is going for something, make a clean break. Make a clean break.
Àǹtí, kò lè make a clean break.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ sí tọ́rọ̀ wà.
Òun àti ní pink lọ sí registry, kò lè make a clean break.
Why tí ò lè make a clean break?
Kánú lọ registry ni, kò ní fún ní green. Wọn lọ registry. Country.
Anyway, whichever way, tó bá ní fẹ́ ṣẹ́rí, ẹ jẹ́ kí n sọ fún yín, àwọn obìnrin ní enabler.
They didn't go to registry. Kò lè make a clean break.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ fúnra wa. Ah, we are an enabler of bullshit. We are an enabler of nonsense. Ah, enable orí burúkú. Kọ sílẹ̀ tó sọ fún pé òfẹ́ mọ́. Sọ fún ẹ, mi ò bá yín jà, mi ò sọ, mi ò bá yín jà, ìyá mi, mi ìbínú.
Ok, kí ló ṣẹlẹ̀?
Mo kàn sọ pé àwọn obìnrin, ẹ̀yin kọ́ ni mò ń sọ, mo ní àwa obìnrin. Mo kóra mi mo Àwa ni enabler.
Ẹ má jà. Ẹ̀yin mọ́ sí mi, ẹ má jà. Kí ló ṣẹlẹ̀?
À enable nǹkan tí ò dáa in the society. We women are the problem táwọn obìnrin ara wa ní. Ó ti cheat, ó ti cheat, kò fẹ́ for how many months, how many years, kò lọ tọrọ ẹ̀, kò lọ ṣe nǹkan kan. Ṣùgbọ́n tó bá pè ní sisi lágbájá, òun ló ń jáde. Tó bá pè nílé ọkọ, òun ló máa dìde. Tó bá sọ pé lọmọkọ ẹ̀wọ̀n, òun ló máa dìde. He is doing everything as a man, as a wife, as a husband to that man, to that woman. Legality or not legality, if you want to go and marry somebody, tell her to move on. She will come there as the mother of your children. She will not come there as your wife. Do you understand what I'm saying? Ibi tí mo ti ń sọ pé àwọn obìnrin là ń enable nǹkan tí ò dáa nìyẹn.
I'm not saying mi náà ní first love rí dà lóòótọ́, mo ti darúgbó.
She will come there as a wife because ọkọ ti sanwó orí ẹ̀.
Àmọ́ the first love really, and I cannot.
Ó ti sanwó orí ẹ̀. She will come there as a wife. I'm not supporting her. Àbúrò mi làwọn méjèèjì. But she will come there as a wife. Ọkọ ti ṣe engagement lé lórí.
Ebi polygamy.
Ẹ̀kọ́ tí mò ń béèrè lọ́wọ́ yín, the first ẹni sùúrù the first person.
Ẹ̀rí nǹkan tèmi rí ní gbogbo ọ̀rọ̀ ni pé
Ẹ bá jẹ́ ká ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kí ìyá àgbà, ẹ ní sùúrù. Ìyá àgbà, ẹ má bínú mà. Ìyá àgbà, ẹ ní sùúrù mà. Ìyá àgbà mà, ẹ ní sùúrù mà. Ṣé àǹtí Àṣàbí ti conclude ká kan?
Yes, she's done.
She's done. Okay, Iremide, please, please let ìyá àgbà speak so that then you can talk, please, sir.
Ṣe rí nǹkan tí mò ń béèrè, nǹkan tí mò ń béèrè, tí mò ń sọ ni pé the first wife, ṣé wọ́n ṣe kọ̀kọ̀ lórí òun náà, àbó wọ́n kàn fẹ́ra wọn for almost 10, 15 years tó fi bímọ ọmọ tó dàgbà tó yẹn?
Wọn ò fẹ́ra wọn, wọn ò ṣe kankan.
Wọ́n bá ń gbé lé ni.
Òun gangan kọ́ ló kọ́kọ́ bímọ fún
I'm saying
Pé ṣó ṣe nǹkan lórí ẹ̀?
Tó bímọ fún. Ẹni tó bímọ fún lákọ̀ọ́kọ́, wọ́n bímọ fúnra wọn ni, kò fẹ́ ẹni tó bímọ mẹ́ta fún. Mi ò support green, mi ò support pink, mi ò support any one of them.
Ẹ kàn ń wo the ideal.
Nǹkan tí mò ń sọ ni pé kò sí anyone tó mú lọ sí registry nínú wọn.
I'm saying ẹni tó bímọ mẹ́ta fún.
Mi ì mọ̀ bóyá òun àti oní pink bóyá wọ́n
Ṣèbẹ́yìn náà lẹ sọ pé ó ti fẹ́ eléyìí legally ní ìsìn.
Mi ló fẹ́ legally, mo ló ṣe Kéèyàn ṣe engagement lórí èèyàn yóò sọ pé mo lọ registry.
Traditional kìíní lọ́nà ṣe.
Ẹ jẹ́ kí n finish ma, ẹ jẹ́ kí n finish ma. Bàbá yìí gangan nìṣòro tó wà nínú ilé yẹn, kò ń ṣe any of those.
Mo ti sọ pé kò lẹ́mìí ẹ̀, kò tiẹ̀ lẹ́mìí ẹ̀.
That man is the problem in that house.
Kò lẹ́mìí ẹ̀.
Ẹ wo ìbàbá 60, èmi tí mò ń sọ̀rọ̀, mo ti fi 65. Tí mo bá dúró, tọkọ mi bá dúró sẹ́gbẹ̀ẹ́ bàbá yẹn, àbúrò ẹ lẹ́ máa pè é. Kí ló ṣẹlẹ̀?
You look so old.
Wá ìtẹ̀yìn ọkùnrin Nàìjíríà ò lè fa yín lọ́kàn balẹ̀. Èèyàn gbọ́ obìnrin kan sínú ilé, kò sí bó ṣe lè jó olówó tó, kò sí bó ṣe lè gba gbajúmọ̀ tó, ìdààmú báàdì mú káìlù ni. Ó tún padà tún lọ gbé míì. Ẹ̀jẹ̀ níbi tí wọ́n jókòó sí yẹn, àìmọye side chick ló máa wà níbi tí wọ́n jókòó sí yẹn.
Wọ́n tiẹ̀ náà pọ̀, ìyá àgbà, wọ́n ròyìn pọ̀ pọ̀ ń bẹ̀. Ah.
Àwọn ló máa jókòó síbẹ̀. If at 60 is looking like that, what is he going to look like at 70? What about his health? Ẹ̀yin ọkùnrin, àwọn ọkùnrin Nàìjíríà needs to open your eyes and wide. Ìfọkànbalẹ̀ ní ìgbà míì ó pọ̀, ó sàn ju wúrà àti fàdákà àtòbò tẹ́ ń dó òbò ìṣẹ́jú 3 kẹ́ tó ṣe gbogbo ẹ̀ lè lo 10 minutes, ẹ̀ tẹ̀ máa sùn lọ bí locomotive ni. Ẹ wá máa fokó lọ dá wàhálà lẹ́ńta, ẹ máa fokó lọ dá wàhálà lẹ́ láàrin àwọn obìnrin. Kí ló ṣẹlẹ̀? Mélòó lẹ́ ń dó lóòbò náà tẹ́ ń kí dọ́kú ìjókòó? Mélòó mélòó lẹ́ ń dó nú ẹ̀? Ẹ wá jókòó, ẹ lọ fọwọ́ ara yín máa fa wàhálà. Now, gbogbo nǹkan tó ń ṣe yìí, òun fúnra rẹ̀, party yẹn kò gbádùn ẹ̀.
Kò gbádùn ẹ̀.
No.
He's not happy at that party. The daughter has to go to her and kiss her and kiss him.
At all.
Ṣe.
You guys need to understand that sometimes it's not all about you. Ẹ yé fokó dáràn, ẹ yé fokó ṣe wàhálà fàyà.
Ẹ bá mi ṣàlàyé fún wọn.
Òkèlè òkèlè kínkínní pẹ̀lú sùúrù àtomi ó ti tó. Gbogbo nǹkan tẹ̀ ń wá ń ta yìí, ọjọ́ alẹ́ yín ló má tà láyé ìgbà tẹ́ bá máa ní ìdí wíṣíà. Ẹ má gbàgbé o.
Òkè tó tì Sister. Wọn rántí, ẹ bá mi sọ fún wọn.
I don't care about the love of his life, not love of his life. Ó ti bá ó ti ọmọ àkọ́bí àbí second born ẹ̀ á ti tó 15 àbí á ti tó 20.
Wọ́n ní first born ẹ̀, wọ́n ní first born is 32 years old from the another woman tọ́dún kọ́kọ́ bí yẹn, 32 years old. Ọmọ náà ò dẹ̀ wá síbẹ̀.
Obìnrin pink bá máa bí fún gáṣà níyà á jẹ́ 20, á fi 10 years sí. Ó wá sí gbogbo ẹ̀pọ̀. Mélòó ló fẹ́ lò láyé yìí tó ń wọ ẹ̀wù orin bàbá yìí?
Ó yà mí lẹ́nu.
At what age? You are 60. Wàsíù jù ẹ lọ, wo bí Wàsíù ṣe rí lẹ́yìn.
Daddy mi fine, wàláì táyà tí àwọn ọmọ ẹwà ká Àyìndé, Àyìndé dé, ọba orin wá sí wo pọ̀sí mi fine. Ah, Àyìndé yà á.
Wàsíù gan gbó lójú ẹ bá rí i.
Daddy yìí gan dáràn. Daddy yìí náà dáràn náà lọ.
No, I'm not saying pé kò gbólójú. I'm saying when you ẹni sùúrù, I'm saying from the two of them, ẹgbẹ́ àwọn méjèèjì sẹ́gbẹ̀ẹ́ ara wọn as of yesterday, Wàsíù still look healthy.
I swear.
Kí ló dé tó kọ́ ayé sára? Kí ni dé tó gbé gbogbo ẹ̀ sọ́rùn? Gbogbo nǹkan tó ń ṣe, ó ṣe build wealth fáwọn ọmọ tó bí.
Wọn ò tiẹ̀ ṣe bá shave, kí ló tó bá wọn shave náà? Wọn ò bá wọn shave, wọn shave O.
Ara wàhálà tí woman pink.
And ẹ má
Ara wàhálà wo? Eré mi dé, ẹni sùúrù, ẹyẹ káàntì yẹn sọ̀rọ̀, ẹ jẹ́ kí mọ́mì sọ̀rọ̀ tán, kẹsẹ̀ wá gbẹ́nu sí mic.
Ẹ máa sọ pé
Ó yẹ, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
What is polygamous by
Woman pink wo ló fún ní wàhálà? Àbóhùn fúnra rẹ̀ fún
Àní ẹ̀yin ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ̀rí, ẹ̀rí.
Ẹ ṣe, ìyá mi.
Ẹ̀rí, ẹ̀rí.
Kọ́ tí mo sọ nìyẹn.
I understand woman supporting
Ẹ ṣe gan, ẹ jẹ́ kí n bọ́lẹ̀ òjèrè.
Ẹ ṣé mà, God bless you, ma.
Ẹ mú màmí sáré ṣe kì í ṣe àwọn woman supporting woman o.
Ẹ̀rí, ẹ̀rí, to me, I don't support what is not good. You understand me? The whole scenario is it's all over the whole internet. At about the Wudada, you understand me? To me, I expect those two women to have come out together, come out clean, and make sure that find the man has a befitting birthday to himself. Rather than just coming outside there.
Befitting Wèrè wo, bọ̀dá Ìrèmídé? Mi ò support woman supporting woman. Òun náà ṣì làwọn arrange. Òun náà, ẹ jẹ́ ẹ hold ara yín responsible fún nǹkan tẹ́ bá ń ṣe tí ò dáa. Òun náà should have arranged the home.
Okay, fine. I understand.
You should have arranged it as a man.
Okay, I understand. But the point is, but tell me really, tell me real, because the about when the video and click on that, ẹ má rí ibi tí Wàsíù gan, tí Daddy Wàsíù tó ti pé woman tó wà green yẹn, tó ń bá woman yẹn sọ̀rọ̀. I think most people know the other woman tó wà green yẹn mọ́ man yẹn dáadáa. And if you look at it very well, at times nígbà míì, àwọn ọkùnrin gbà míì, ojú kòkòrò.
Ẹ̀bùn, ẹ má bínú o, ẹ wọ́n mọ woman tó wà níta tó ti marry, tó bí ọmọ mẹ́ta síbòmíì, ju ẹni tó wà nílé for 30 years lọ. Okay, go on, sir.
Saying it. At times nígbà míì, I tell people, your wife might not be your best confidant. Ẹ pé ará àtà ńgbà míì, ọwọ́ ẹ̀ ọwọ́ ẹ̀ ọwọ́ ẹ̀.
Ah.
Oh, okay, now I'm getting it.
And I'm just telling you, there are some men like that in nature. Yẹn ni, who knows bí woman tó wà green yẹn gan ló support man financially. Who knows? I understand it. Who knows? People can
Why do you need a woman to support you financially as a man and you are going with a two wife? Why? Ẹ má sọ ṣẹ́rí mi ìbáyíjà o, Mr. Iremide.
When it comes to listen, okay, fine.
Why are you as a man we defend this?
When When it comes to a business world, the business world is a very, very shady thing. I find out you don't even know what is
Your business one should not become a married home. That one should go.
Okay, fine. This person tó padà lọ síbẹ̀, you just now say, okay, fine, ó padà sí dé ibi ẹ̀. Ẹ̀gẹ́ ẹlẹ́bi yẹn ni, òun ló mọ reason why tó ń fi padà síbẹ̀. But in all, kò yẹ yín ni, èmi ò support pé kí ọkùnrin máa ní up and down.
Ọkùnrin.
Kò yẹ yín ni, because one, ọjọ́ ogbó ó ṣe kókó, ó ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ ni sir.
According to nǹkan tí mummy àgbà sọ. Ẹ understand ni, ọjọ́ ogbó ṣe pàtàkì, but ọkùnrin ò lè ṣe fàájì ẹ̀ kò mọ̀ kó mọ̀ bí ó fẹ́ fọkó kàn sí. But eléyìí tó wọn lè ṣe yìí o, kò yẹ yín ni, it's just a show of shame. Àwọn méjì ọjọ́ ní tìjú.
Ọkọ yẹn, even is the man himself that me I am blaming.
Ọjọ́ ní tìjú, woman tó wà pink yẹn, ó ti ní ìgbónára.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló ní
Queen of all.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta, not méjèèjì.
problem. Gbogbo wọn Gbogbo wọn, àti green o, àti pink o, àti bàbá o.
Ó ti súnmọ́ nìyẹn ní bẹ̀bẹ̀, wọ́n bẹ̀bẹ̀ ní.
Ẹ ìgbà tẹ́nu ẹ̀ ò bá kálé, kí ló wá?
Kí ló ló fẹ́ yẹ ìyàwó méjì fún?
Kí ló ń gbórí ẹ̀ sí?
Kí ló ṣe party?
By force.
Ẹ̀yin ọlọ́jà méjì, ẹ̀yin lẹ̀ ń dá wà sílẹ̀ o.
Yé, ẹ̀yin aláyà méjì wàhálà, ẹ̀yin lẹ̀ ń dájà sílẹ̀, èmi ìyá fásilà ọlá.
Ẹ̀yin lẹ̀ ń kọ́rọ̀ sùn.
Nǹkan tó ń ṣẹlẹ̀, ẹgbọ́n, nǹkan tó ti ẹ̀ sad nínú gbogbo wàhálà yìí.
Sísè Àjọkẹ́, mo ti bọ́lẹ̀ o, wọ́n ní ìyá àgbà tún gbé wà.
God bless you, ma. Thank you so much, ma. Have a lovely night, ma. Thank you. Thank you. Thank you. Thank you.
Nǹkan tó sad nínú gbogbo issue yìí ni àwọn impression tó ń fún àwọn ọmọ wọn àti trauma tí wọ́n pass on to their children. That is the most, that for me o, particularly o, nǹkan tó wà very, is a very sad situation.
I'm telling you.
Because ọmọ girl yẹn, she's possibly in her teens.
And she was crying. Ah, God.
And that girl, for her to be so traumatized on her dad's 60th birthday that she was in tears, she was holding her head up pé kí Ní makeup wẹ̀.
Kómi yẹn má jábọ́.
That for me broke my heart. That just completely Broke my heart because girl yẹn, I'm sure in her heart of hearts, she had intention of how this day was going to be so
Inviting her own friends.
For her dad and what she was possibly going to put up or address. Torí àwọn ọmọ míì, wọ́n máa ń like kán sọ̀rọ̀ lọ́jọ́ birthday bàbá wọn, kán gba mic, kán take ownership, kán gbogbo àyè yẹn ò yọ. Kò sáyè, kò sí bí gbogbo yẹn ṣe yọ. Ìbànújẹ́ ló jẹ́ fún ọmọ yẹn lọ́jọ́ yẹn. I hope that she recovers from it because those sort of things, it goes a long way when you now become an adult, you live with it.
She is already an adult. Ẹ rí èjẹ ni ọmọ yẹn ń sọmọ kékeré. She's an adult.
It was sad, very very sad.
Was a Sad.
That was I mean, That was the sad part for me.
Was a sad event.
Like, why would you now transfer all of this your ìgbónára and your disagreement and just the whole atmosphere was so toxic that your children were actually able to read the room and it affected them psychologically to the extent that even the boy, the eléyìí tí ò ké gan-an, ó ń ké sínú.
Somebody said another wife was there yesterday, they play Austin tí ó gbádùn.
Really?
Mo dúpẹ́ aláwọ̀yé sọ bẹ́ẹ̀, wọ́n ní Austin ò gbádùn, wọ́n níyàwó mi wà bẹ́ẹ̀.
Wọ́n lọ sí bàbá Austin yẹn, Mr. Austin yẹn, player ni Mr. Austin yẹn, àfi sùúrù.
Ẹ bọ̀, ṣé ọjọ́ yẹn wá yẹ wọ́n? Ọjọ́ yẹn ò yẹ wọ́n.
Ó lágbára.
Kò yẹ wọ́n. Ẹ ṣé gan sis, ẹ ṣé gan mà.
Ẹ kalẹ́ mà.
Ẹ káalẹ́, ẹ káàbọ̀. Ṣé Mr. Iremide, ah, Mr. Iremide ti sá lọ? Ó yẹ ẹ máa sọ̀rọ̀ lọ.
Nǹkan tèmi tiẹ̀ ń wò ní pé ṣé àwọn obìnrin, ṣé a ní nǹkan tọkùnrin fi ń compensate wa ni? Because orú àná yẹn, òun ló yẹ kí máa fi compensate obìnrin ẹ̀ẹ́dún àtọwọ́.
Kábíyèsí.
Because marriage 30 years, 30 years, a máa dáná fún yín, a máa sóúnjẹ fún yín, a máa fún yín tibítibí.
Wọn ò gbádùn, wọn sì kì í.
30 years, orú àná yẹn, 60 years yẹn, yẹ kó tẹ̀ fi compensate ẹ̀, kó jẹ́ kí wọ́n máa yẹ wà as a side chicken. Tó bá tiẹ̀ ń gbọ́ pé o woman green yẹn ó wà round o, ẹ mọ̀, but woman yẹn green yẹn gan ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ lọ́kọ́ ń ṣe ẹ bí woman yẹn ṣe ń ṣe.
Màá fi síá pa wọ́n, wọ́n náà wọ́n máa ṣá.
Ọ̀tá ọkọ ní kinní yẹn, àwọn kúrò bóyá woman yẹn nìyá lé mi.
Èmi gan rò pé òun ìyáálé.
Bóyá pink ìyàwó. But ìgbà tí wọ́n gé cake, tí wọ́n yẹn kọ́ fi cake sí pink yẹn lẹ́nu, tó padà wá fi sí green yẹn, àṣà òkè no, kò possible kò jẹ́ ìyàlé kókó fún pink yẹn ní cake. Ìgbà sọ pé ah, àti pé kò ń ṣe ìyàlé. Ẹ mọ̀ pé body ẹ̀ tóbi nínú native yẹn. Ìgbà tó padà wá wọ English, àṣìwárí pé ó kéré, pé kò wá òkè woman yẹn, inú bí gan wọ́n kàn blame woman yẹn ni. A ní ìgbónára jura wa.
Jura wa lọ.
Ká ní mi ni Ọlọ́run máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Máa ṣe jù bẹ́ẹ̀ lọ because a ní ìgbónára wa jura wa lọ́wọ́. Ọlọ́run dá wa bákan náà. Ó dàbí pé máa yẹn ti sọ fún pé kò woman yẹn ò ní wá síbẹ̀. Because tẹ bá rí i nígbà tí woman yẹn ń lọ tó ń lọ, ẹni bó ṣe ń wò tó ń wò tó ń lọ tó ń lọ, ẹ̀kọ́ ló kọ̀ fà padà ni. Ó ní kí ló ṣe é báyìí? As in, ká ní èmi ni màá ṣe jù bẹ́ẹ̀ lọ o. Seriously, màá ṣe jù bẹ́ẹ̀ lọ because káṣẹ̀ ní kó ṣe ẹ̀gbọ́n kan òkè, ṣé dandan ni kó wá fọ́ọ̀pọ̀ ẹ̀ padà ni? Ó dáa, ó dáa. Éèjì tí wọ́n wà yẹn, ó wá prophet bó ṣe wọ́n lè máa ronú àti bẹ́ẹ̀ ó máa develop high pressure. Kó dáa, ó mọ̀ wá, ó mọ̀ wá, ó ṣe lè bímọ fún mọ́, ó lè bímọ mọ́, ṣé lè bímọ fún mọ́ ni?
33 years.
Nǹkan mo wá ìtàwọn ṣe ń.
Sword, ẹyẹ máa bọ̀ lókè. Sword ní pé pink is husband snatcher. Ó ga o. Ó yàtọ̀ pé kọ́tà tí a tàbí sọ fún wa.
Okay.
Mo ti dúró látẹ̀kọ́, so mo dúró kí n sọ̀rọ̀ bí àtàntì bá dẹ̀ sọ̀rọ̀ tí wọ́n tán.
Ok, tó bá ti sọ̀rọ̀ tán.
Ẹ kì í sáré ṣe tán. Àṣà Àjọkẹ́, iṣẹ́ tí update ìyàwó daddy yìí ṣá.
Ẹ mi ò fẹ́ wàhálà o, mi ò fẹ́ wàhálà o. Ẹ fi ìyàwó daddy mi lẹ̀ kí tiẹ̀ ní. À sọ lọ́la, à sọ ń pa ẹ̀ lọ́la, ẹ má worry, à sọ ń pa ẹ̀ lọ́la. Ẹ má worry. We'll talk about that tomorrow, sincerely, I promise you.
Wọ́n ti dálẹ̀ gan o.
Ẹ má worry, à sọ lọ́la, ẹ gbàgbé ẹ. Ẹ jọ, ẹ bá ń dá lé, ẹ bá ń dá lé. Ó yá, ẹ ṣé gan ni. Next person.
Okay, yeah.
Next person.
Àǹtí Àjọkẹ́.
Yes, ma.
Kí ni next person? Mo ti dúró, mo ti dúró.
Ah, mummy tí ti dúró tipẹ́ o, olórí ẹ̀ṣẹ̀ dé ni. Mummy tí ti dúró tipẹ́.
Mo farabalẹ̀, mo wo gbogbo nǹkan tí wọ́n ń sọ, so mo kọ́kọ́ make sure pé nǹkan tó ń ṣẹlẹ̀ ó yé mi díẹ̀.
Bẹ́ẹ̀ ni ma.
Mummy kan tán gòkè jẹ́ kó yé wa pé woman green yẹn gangan ló kọ́kọ́ ń fẹ́ Mr. Austin.
Bẹ́ẹ̀ ni, àǹtí Àṣàbí.
So later, Mr. Lady Pink, àwọn wá já mọ́ Mr. Austin lọ́wọ́, wọ́n bẹ̀rẹ̀ sí fẹ́ra wọn. But woman green yẹn wá tún wá padà wá. Wọ́n ti bímọ sílé ọkọ mi ò, wọ́n tún wá padà sọ́dọ̀ Mr. Austin. Well, to me, ò kò yẹ kí Mr. Austin tún gba woman yẹn mọ́ because wọ́n ti lọ, wọ́n ti bímọ síbòmíì. Wọ́n bá tẹ̀ máa ṣe anything kankan, máa ṣe kó jẹ́ kì í ṣe pé kó wá gbé wá pé òun fẹ́ fẹ́ bí ìyàwó, because ó really provoke woman yẹn. Kò sí gbogbo àwọn tó sọ pé ẹ woman pink yẹn pé tiẹ̀ pọ̀. Gbogbo wa obìnrin àgbàdo ká pé méjì lọ́dọ̀ ọkọ wa. You understand? Kò sẹ́ni tó fẹ́ kó máa bá òun tó ẹ tó bá nífẹ̀ẹ́ sí. So ó normal bó ṣe react yẹn. She's just being real. Kò like nǹkan tó ń rí. This is a man that you built your own life with. All
30 years no be joke o, no be my mind.
Ẹ̀hẹ́n, all of a sudden, òun èèyàn kan wá wá, ó ti lọ bímọ síbòmí, ó wá fẹ́ máa claim ọkọ mi. Àìmí gan máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Àwọn èèyàn wà pretentious, wọn dẹ̀ ní call a spade a spade. Ta ló lè fẹ́ kó jẹ́ pé ọjọ́ birthday ọkọ òun, kóbìnrin mi máa bá òun du space òun? Gbogbo wa ò lè like ẹ̀ because a máa fẹ́ jókòó tí kan wa pé àìmí ni, èmi ni mo wà ń bẹ̀. Àwọn ọmọ ẹ̀ méjèèjì wà ń bẹ̀ lọ́jọ́ náà. How did you expect those children to feel? Those children were not happy.
At all.
You tell on their facial react.
Wọ́n tiẹ̀ ń ké ni.
They were not happy.
Ó ń ké.
Ọmọ mi, àwọn ọmọ ń ké. Ó ń ké because nǹkan tó ń rí kò yé wọ́n, ó ju ọjọ́ orí ẹ̀ lọ. Bàbá yẹn selfish o, ó selfish, kò sí ẹ̀wọ̀n feelings àwọn ọmọ yẹn. Green yẹn kẹ̀ ni wọ́n á provoke pink yẹn ni. Ẹ máa rí pé kò bínú. Ẹ̀wọ̀n tó bá ẹni tó bá fẹ́ provoke ẹ̀ kò ní bínú. Ó wá gaslight pink yẹn ni. Ẹ máa rí pé pink yẹn làwọn èèyàn wá ní bí èèyàn burúkú ló wá ń ṣe bí èèyàn gidi, ló wá ń rẹ́rìn, ló wá ń kiss òun, kiss ọkọ ọlọ́kọ. Ibi tó lọ yẹn, ó yẹ kó dúró síbẹ̀, kó fèsì rẹ̀ ní. Kí ló sá kúrò? Kí ló sá kúrò? Kí ló sá kúrò ń bẹ́ẹ̀ sí síbẹ̀ bá? Kí ló sá kúrò? Ṣe jókòó síbẹ̀, kò mọ̀ pé fate ẹ̀ nìyẹn. Ó wá ń kiss ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wá sọ pé ó mature. She's not mature, she's a gaslighter, ìkànnì. Ó wá provoke woman yẹn na and ó dẹ̀ achieve nǹkan tó fẹ́ achieve. Ó wá nǹkan tó fẹ́ achieve because ó ti mọ̀ pé àníṣe máa gbé ẹ sáré lẹ́nìṣẹ́ nǹkan tó bá máa ẹni tó tún wọ ẹdún àtàyà àbí pọ̀ gangan ni ó tún wá wò pé ṣé wọ́n ń ṣègbéyàwó ni wá yé mi mọ́.
Ó wá ṣe wedding.
Wà tí màá yẹn woman kúkúrú yẹn rí lè burú o, ó wá gbẹ̀san gidi ni.
Bóyá wàá kúkúrú bìlísì lọ́ máa ń pè wá, ẹ má bínú.
Ẹ o, bébí ṣe rí nìyẹn. Thank you so much, ma.
All right, God bless you, Mommy T. Thank you so much. Thank you.
Àti àjọ tó dà pé mi ló kàn báyìí.
Charms, okay, Charms ló dà kókù.
Èmi ló kàn báyìí.
Ó yẹ sọ̀rọ̀.
Woman green yẹn, she came prepared. And in a way, a kàn ń wò ní middle, a kàn wo season film yẹn at the middle ni. Tábàwò bẹ̀rẹ̀, ó dà pé karma ló setting. Nǹkan tí ò ń ṣe tiẹ̀, mo mú ẹ bí sister àdúgbò, young sister, ó gbọ́kọ mọ́ mi lọ́wọ́. Lẹ́yìn ìgbà tó gbọ́kọ mọ́ mi lọ́wọ́, ọkọ ẹ náà tó fi mí sílẹ̀ ní UK. Possibly, ọkọ ẹ ló da family ẹ rú ní UK. Because òun visit constantly. So
Kábíyèsí.
You are blessed.
Ìgbà wàhálà wà o.
Ó lose initial love ẹ̀. Ibi tó tún bímọ sí, ó tún lose bẹ̀. Ẹ wá ní pé kó gentle. She came prepared. And ìtọ́ ẹ̀ jẹ́ pé ó wà a little bit calm because ó mọ̀ nǹkan tó ń ṣe. The other woman wà emotional pé, ah, ó ti lọ for a while now, why tó tún ṣe ń wá?
Kí ló tún padà wá ṣe?
Àwọn ọ̀rẹ́ woman pink ẹ máa mọ̀ pé, ah, ọkọ ẹ ti níyàwó méjì ni. Àwọn tí ò tí explain fún. So ìbẹ̀rẹ̀ yìí ní bébí sì ṣe ń wò ó yìí máa lé woman yìí kúrò nílé yìí máa gbóná gan. And coming back, ẹ kàn máa ń bú àwọn ọkùnrin ni. Ojú lásán náà ò ṣọkùnrin. Ẹ mọ gbogbo ìsójú tó fi ń ṣẹ́jú mọ́ lára. Because ọkùnrin gbà tẹ́ pé bọ̀bọ́ ẹ wà òkè, most ọkùnrin á kò keep ẹ̀ bí side chick ni, pé ẹ̀kọ̀ọ̀kan kí nǹkan máa jẹ́. Tọkùnrin bá fẹ́ fẹ́yàn at 60, ní expect pé kó máa fẹ́ 40 plus or kó máa fẹ́
Kò ń ṣarúgbó bíi 50 something.
Kó máa fẹ́ adélébọ̀. Kó wọ́n ọmọ kékeré kan tó lè fi renew. Kò ń ṣe ẹni tó yẹ kó tún ju ìyàwó ilé ẹ̀ lọ in age. So kò ń ṣojú lásán, but woman wa ó wà prepared ni.
Ọ̀rọ̀ ọ̀fẹ́ náà máa ń fà á sà, ọ̀rọ̀ ojú lásán kọ́.
Ẹni tó bá sọ pé kò mature, obìnrin tó bá sọ bẹ́ẹ̀, ẹjọ́ tó bá ṣe fọ́kọ ẹ̀ la lè test maturity obìnrin.
God bless you. God bless you.
All right, thank you.
Ẹ ṣé sà, ẹ ṣé. Ẹ gbà yìí, ẹ̀yin sọ̀rọ̀, love it. Ẹ ṣé gan ni. Ó yá, next person.
Ẹ kú ìjókòó.
Yes ma, ẹ kàlẹ́.
Ẹ kú ètò.
Yes ma.
Ẹ kú ètò, àǹtí.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yes ma. Ṣe rí nǹkan tèmi rí sọ̀rọ̀ yẹn mà? Mi ò wà neutral, mo wà on the side of the ẹni tó wọ green.
Hey, èmi máa ẹ jẹ́ ẹ kọ́kọ́ gbàtẹ́wọ́.
because
Ẹ̀yin sòótọ́, ẹ pa irọ́, ẹni gbọkọgbọkọ lẹ́yìn wà fún, àbí kí lẹ sọ ẹ?
No, gbọ́kọ́gbọ́kọ́kọ́.
Ok.
Ṣé o mọ̀ pé wọ́n sọ wípé òun ló ní ọkọ?
Mo ń ṣe yẹ̀yẹ́ ni ẹ ẹgbẹ́ wa.
Ọ sọ pé òun ló ní ọkọ originally, area sister ló jẹ́ sí tó mú lọ sí ọ̀dọ̀ máa yẹn. Eléyìí kó kọ́ àwọn obìnrin lẹ́kọ̀ọ́ pé a kì í mú grown up lady lọ sọ́dọ̀ boyfriend, because kò sí age ọ̀hún náà, regardless of that age. Kẹ́ ẹ̀ wò pé bóyá ọmọ 10 years ni, ọmọ 14 years ni, ẹ mo lè mú lọ sọ́dọ̀ boyfriend mi. No, tó bá dijọ́ kan, òun náà máa di grown up lady tó jẹ́ pé ó lè jẹ́ pé ó ti like ọkùnrin yẹn. Who knows, bóyá òun gangan ló dà àárín wọn rú initially. Spiritually ni mo mean o, mi ní physical something.
Ó yé mi. Ah, ó yé mi sà, ó yé mi.
Tó ó tún wá rí obìnrin yẹn, bóyá kò náà ìjà pé wọ́n ríra àbí tó fi marry, I don't know, because I saw another video tó jẹ́ pé wọn méjèèjì wá hug ara wọn lójú agbo.
Ẹgbà tí daddy mi, ẹ mọ̀ pé daddy mi máa ń parí ìjà gan, wọ́n parí ẹ̀ ni. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, daddy mi ní irú kí lèyí ọmọ ànífowó ṣe, ọmọ àní, irú kí lèyí ọmọ ànífowó ṣe, mo wá ṣe party, mo wá kọrin fún ẹ ò síta, ọmọ ànífowó. Ó yẹ go on.
So àti ṣe mọ̀ pé first love, nǹkan tó jẹ́ pé ó wà very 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 strong. Àmọ́ bóyá obìnrin oní pink gan, bóyá ó spice oúnjẹ bọ̀bọ̀ ní tí bọ̀bọ̀ fi fall in love tí bí fi rìn lọ. Àmọ́ ó nígbà tí gbogbo wọn bá wá síta tó bá analyse history wọn fún wa.
Àti ẹ̀ máa gbóòótọ́ very soon.
Ẹ understand, ká má gbẹ̀ṣẹ̀, but notwithstanding, ó mọ̀ pé woman yẹn exist sínú life ọkọ ẹ̀. Kò ń ṣerú occasion bẹ́ẹ̀ yẹn ló yẹ kó show irú nǹkan tó wà lẹ́yìn.
Aggressiveness.
Ó yẹ kó gbà mọ́ra. Ẹ jẹ́ ká sọ tọ̀rọ̀.
Lábí story.
Ó yẹ kó gbà mọ́ra because ọkùnrin Nàìjà wo, even àwọn tó wà nílùú òyìnbó, àwọn tó wà Nàìjíríà especially, ló jẹ́ pé wọ́n ń jẹ nǹkan ẹyọ kan. Àwọn tó jẹ́ pọ́tọ̀ ní tó máa jẹ láàárọ̀, ọ̀tọ̀ ní brunch.
Àwọn bó tiẹ̀ wá ń lo òyìnbó gan, wọ́n ń jẹ́ lórí fóònù àwọn wèrè.
Yeah. Wọ́n wá tó bá sọ̀rọ̀ àwọn di kí ni wọ́n tiẹ̀, wọ́n kàn sọ̀rọ̀, wọ́n kàn fún máa yẹn, wọ́n embarrass máa yẹn ni. A kò sọ pé máa yẹn ni ò tó lé. Ọkùnrin míì ti lè bá sọ̀rọ̀, ọkọ ti lè bá sọ̀rọ̀ nínú ilé náà. Ó jẹ́ pé kò ní gbọ́, kó ní òun máa ṣe nǹkan tó wà nínú òun. Ẹ jẹ́ ká wà very very honest, ká wà in between, because mo support obìnrin yẹn. Obìnrin ṣe mọ̀ pé bí a mo support ẹ pé nǹkan tó ṣe ó dáa, but at that occasion, ó yẹ kí pink yẹn kó calm down, tó dẹ̀ mọ̀ pé wọ́n gangan ló cause separation láàrin àwọn people yìí from the onset. So
Ẹ like ìgò tí mo lò yìí ni mo tún ń tà ní o.
Very very
Ẹ jọ̀ọ́, ẹ ra aago lọ́wọ́ mi o. Ẹ inbox mi. Ẹ ṣé gan ni, ẹ ṣé mà. Next person. Ẹ ṣé gan. Next person.
Ṣe rí nǹkan tó tẹ̀mí fẹ́ sọ ní àárín ìgbà tí mo rí pé ó strange gan-an pé obìnrin méjì. Ṣe rí, mi mọ ibi tí according to ọmọkùnrin yẹn, àwọn ọmọ Èbúté Mẹ́ta, àwọn Adékúnlé nǹkan kan yẹn ni máa yẹn, according to nǹkan tẹ sọ nínú tó sọ. Ṣe rí tó bá máa fẹ́ àwọn tó fẹ́ fẹ́ àwọn ọkùnrin níbẹ̀ yẹn, wọ́n máa so ọjà wọn tó máa le gan láti fẹ́ àwọn ọmọ àdúgbò bẹ́ẹ̀ yẹn.
Táàtì Àṣàbí sọ.
Ẹ ti understand my because bí irú sister tó sọ̀rọ̀ ń sẹ́ pé ọ̀rẹ́ ni ó mú àbúrò lọ àbí ó mú ẹbí kan lọ síbì kan, tó bá yọ máa gbẹ̀yìn lọ, ó máa lọ bá onítọ̀hún yẹn. Ṣe rí nǹkan tí brother yìí ṣe, bí ọ̀rọ̀ èèyàn kan pé Ibi tí woman yẹn lọ ní UK, pé bóyá wọn lọ da abẹ yẹn gan rú, tí lady yẹn wá fi padà sọ́dọ̀ wọn.
Pé
Ṣe rí ilé ayé yìí, kí ẹ máa ṣe jẹ́jẹ́ ni. And I will tell you about my one of my story. Ṣé ti yé yín mà?
Yes, ma.
Ìgbà tí mo dé US, èmi àti ọkọ mi wọlé wọ̀de and ẹni tó wá fi sílẹ̀ tó fẹ́ ra àwọn ọmọ tó ti bímọ, ó ní kí n fò kí n nìṣó. Ìyẹn náà máa ń sọ pé obìnrin lọ̀tá obìnrin. I'm telling this true story.
Èyí tó ti lọ.
Kò jẹ́ pé wọ́n fẹ́ra wọn o, just boyfriend and girlfriend, oníkàkú dẹ̀ ti lọ.
Ẹ máa sọ̀rọ̀ lọ́jọ́ nípa fan.
And mo bímọ méjì. Méjì yìí ní pé kí n fò kí n nìṣó. Ìyá ẹ̀ dìde sí i, bàbá ẹ̀, gbogbo wọn dìde sí i. Àwọn ìyá wọn ti lọ sìn, bàbá wọn ti lọ. Wọn ní kí n fò kí n nìṣó ni. Èmi ni mo dá tọmọ méjì nílùú àjòjì tí ọmọbìnrin yóò jẹ́ kí kó ṣe kó kí kó káwọn kọ́mọkùnrin kó ṣe bàbá àwọn ọmọ mi. At the end of the day, wọ́n tún jíra wọn fẹ́ títí títí tó jíra wọn, tó tún wá lóyún fúnra wọn, tó tún wá ní kó tún pè mí pé èmi ní kí oyún bàjẹ́ lára lady yẹn. Mo ní ẹ̀ tí ẹ̀ ti fúnra yín lóyún débẹ̀ yẹn, tàdé ṣègbè tàdé fẹ́ra wá ń bìbà. Kò sí nǹkan tọkùnrin ò lè ṣe. Mo bí ọkùnrin, mo bóbìnrin. Mi ń dá sáàárín ọkọ àtìyàwó àbí kí n wà láàárín àwọn, torí mo bí ọkùnrin, mo bóbìnrin. Ìtọ́ máa sọ pé obìnrin ọ̀tá obìnrin ní everybody. Ìwọ tó rí èèyàn tó jẹ́ pọ̀ ọ̀rẹ́ ẹni tó mú ẹ wá sí ọ̀dọ̀ ọkọ ẹ̀ tó wá gbà á, kò lè farara lọ kó máa ṣàdúrà fún ẹni, kò lè ṣàdúrà fún ẹ. Tó bá padà wá, kò rántí pé jà nìyẹn, nítorí lẹ́yìn yẹn gbé jà wá gidi nísìn pé ẹ̀ ìwọ tó ní kí n sún lọ́jọ́ kìíní èmi ibi tómi náà lọ, èmi òun náà rí ibi jókòó ni. Tó bá yẹ pé ó rí ibi jókòó, kò ní padà wá sọ́dọ̀ máa yẹn.
Kábíyèsí o.
The woman pick yẹn ṣe wá ní sùúrù gan. Ó máa ní sùúrù ni. A wá ní sùúrù. Sùúrù tó máa ní ni pé a wá máa ké pe Ọlọ́run ẹ̀, kọ́lọ́run kó jẹ́ kó ṣèyá àwọn ọmọ ẹ̀ kalẹ̀.
Kábíyèsí o.
Ó lè ṣèyá àwọn ọmọ ẹ̀ kalẹ̀ ni, nítorí ó ti wá, ó wá di orogún báyìí sìn. Orogún ni ìjọ orogún báyìí ní sìn. Àwọn obìnrin kan wà, ẹ má bínú ìyá mi, ìyá mi lẹ jẹ́ o, mo kéré sí yín mà. Ṣe rí àwọn obìnrin kan wà tó ní pé àwọn máa bá bì kan, wọ́n máa bẹ abẹ̀jẹ́ ọ̀ ní ọ̀fẹ́ dúró, wọ́n fẹ́ ba abẹ̀jẹ́ ni. Torí èèyàn ò bá wá pé tó bá ní Ọlọ́run yẹn, tó bá ń ké pe Ọlọ́run, èmi ò sọ pé kó lọ pé bàbá bàbá àfáà kan àbí wòlíì kan, kó pé ní kòrọ̀nù yàrá ẹ̀, kó kígbe, kó ké dáadáa sí Ọlọ́run pé wọ́n Ọlọ́run, èmi ni mo bí àwọn ọmọ yìí, jẹ́ kí n ṣèyí àwọn ọmọ mi kalẹ̀.
Kábíyèsí o.
Ìyẹn nìkan ni. Jẹ́ rí pé ìjà obìnrin, ọkùnrin ti ọkùnrin lè fẹ́ tó lè fẹ́, kò sẹ́ni tó lè fẹ́. Ibi táyé dé ìsìn, brother yẹn sọ pé èyí tó yẹ kó lọ tó fi fẹ́ àwọn bíi 40, 50 yẹn, àwọn ọmọ ìkéré kan ni. Àwọn ọmọ ìkéré yẹn gan, wọ́n máa tún fún yín ní wàhálà. Mo sọ fún classmate mi kan, mo ní, "Now you are looking forward for 60, you better be careful. If you want to get any woman now, you need to get this your same age with you too, because ara oníkálukú ti balẹ̀ ń sìn. When you are 50 and going to 60, very soon you will be 60. Very soon ni pé kò sí agbẹjẹmọ́wọ́ obìnrin kan dáńbì kan, oúnjẹ kan ní fẹ́ lọ jẹ́ǹbì kan á ṣe jẹ́jẹ́." Ọmọkùnrin, nǹkan tí mo sọ fún jọ́nà nìyẹn mà, kó ní kálukú ní sùúrù. Bí ọ̀rọ̀ one of my sister kan ni, ó ní ìkan wo la fẹ́ wà nínú yàrá, kílẹ̀ máa mọ̀, ilẹ̀ máa mọ̀ náà, ilẹ̀ máa mọ̀, kí la fẹ́ bá gbàgbàgbà, ilẹ̀ máa mọ̀, níbo lèèyàn máa ṣe gbogbo nǹkan tí ò ní òní mọ́. Ká wá ní sùúrù fúnra wa. Irú woman green Pink yẹn, ó yẹ kó bá woman yẹn sọ̀rọ̀, kó wá pè é as ọ̀rẹ́ sẹ́gbọ̀n sábúrò, kó wá ní pòkè ibi tí bá ti ṣẹ̀yìn, ẹ má bínú, ẹ jẹ́ ká pé ká jọjọ wá péjọ pọ̀ sí i, ká wá bá ṣe máa túnlé ayé àwọn ọmọ wa ṣe àti ọkọ yìí náà.
Pink. Ok, wọ́n kó tún bẹ̀ yẹn.
Ojú máa yẹn, ojú woman yẹn, ojú máa yẹn, Ẹ lè sọ pé ó ṣe 60 now.
Ó dàbí 90.
Mo rò pé èèyàn kan tó jù mí lọ, mo rò pé èèyàn kan tó jù mí lọ gidi bí.
Ah, daddy dàbí 90 gidi ni o. Wọ́n darúgbó.
Ṣe rí nǹkan tí màá yẹn ń go through. Ó ní ìdí kó lọ ṣe àyẹ̀wò, kó lọ sọ́dọ̀ dókítà. Á rí gbogbo ẹ̀ báyìí sìn, kó lọ rí, kó lọ jókòó, kó lọ ṣàyẹ̀wò pé kí ló ń ṣe mí, because he's not happy.
No.
Téèyàn bá dẹ̀ ti happy, it's going to be health ẹ̀.
It looks so stressed.
Ọwọ́ náà ló wà. Nítorí ìlú àjòjì téèyàn wá yìí ló máa fi ń mọ̀. Ní iṣẹ́ mọ̀ pé Nàìjíríà ẹ máa ṣe kinní kan, a lè ṣe àná òní mọ̀ nǹkan tó ti gbé sára, wọ́n máa ní èèyàn kan ṣèyàn kan. Health ló ṣe pàtàkì. Tó ti yé yín mà?
Yes, ma'am.
Health yẹn ló ṣe pàtàkì. Àwọn obìnrin, ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa. Ọkùnrin bíi ti báwo, ọba fẹ́ 50 for 100. Ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa. Àwọn ọmọ wa gbogbo ní. Nítorí àwọn ọmọ ọmọ ní, "Ah, my mommy is there, my mommy is there." Àgàgà kó wá lọ ná ọmọkùnrin. Ah! Ọmọ á jàjà yẹn fún yín. Pé daddy, ẹ ti dé omi tó máa ti sọ pé, "Ah, I'm not born in Nigeria. I was born in US. I don't care. Fuck that, mo daddy." Ẹ ti gbọ́ mi yẹn rí. Tó máa pẹ́ fuck that, ìgbà tó rí daddy lójú, ìgbà tó ní ìdí bàbá, tí bàbá ò sí bẹ́ẹ̀, tó yẹ pé ìyá ló ń ṣe gbogbo ẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa. Tá bá ti tọ́jú wọn, ah, gbogbo ọkùnrin, ilẹ̀ máa tó ṣú, ilẹ̀ máa tó ṣú. I see one of my father, 99. Wọ́n á pe bàbá yẹn, mo ní, "How old are you?" Wọ́n ní, "I'm 99." Mo ní, "You are 99." Mo ní, "Where is your wife?" Wọ́n ní, "It's gone." "Where is your children?" Ah, ó ṣe ah, you see, ẹni tó bá tọ́jú ọmọ.
Á jèrè ọmọ lọ́jọ́ alẹ́. God bless you.
Ẹ ṣé ma. I love you all, ma.
Ẹ ṣé máa, olórí.
Thank you.
God bless you.
Yes, ma.
Like I said, initially when we started this program, when I saw the children and I saw the way the girl felt, you will know that, and then the man himself wasn't looking happy. No matter what, ọjọ́ alẹ́ wa, ẹ kí gbogbo wa prepare fún. Even the one in pink that we are talking about, she wasn't even looking at the children. She wasn't even attentive to the emotional needs of that lady there. She was all about her husband, her husband. And for us all women, sincerely, èmi gẹ́gẹ́ bí obìnrin, mo pa yàtọ̀ síra wa, I would have looked at my child, but because she wasn't even in her own state of mind, wasn't even hers, because herself, she was down, so she wasn't even looking after her daughter, and her own daughter's emotional health matters more. So it's so unfortunate that most of the time when these are men, and I really, really want to beg you men sincerely, it's not about you, it's not about me, it's about our children. When you look at them, ẹ jọ̀ọ́, I really want to beg you lálẹ́, mo fọlọ́run bá bẹ̀ yín, ṣé kí n kúnlẹ̀ yín bàbá mi?
Àwọn ni o.
Ẹ máa wo àwọn ọmọ yín, honestly.
Bẹ́ẹ̀ ni o.
You're damaging them. You understand? No matter how you look at it, ẹ wo girl yẹn, forever the trauma will be there. 60th day of my father, where maybe peradventure she had invited her friends, they will see all these shenanigans there. They were there, the friends. Kò sí báwọn ọ̀rẹ́ àwọn ọmọ yóò ṣe ní wà ń bẹ̀. They will have seen all this. And then look at for you, kò pé ẹ̀yin kò tiẹ̀ rí àwọn ẹ̀ láwọn ọmọ yín, because your mind was not even there at all. Gbogbo ayé yín gan ti bàjẹ́ níjọ́ yẹn. You wanted to have a party for people to celebrate you. You were only celebrating my daddy because òun lè fún lówó. Nothing about you. That past party wasn't about you. It was about Wasiu Ayinde because wàá kọrin fáwọn èèyàn. Mo dẹ̀ ráwọn èèyàn tó ń jó tínú wọn ń dùn. Inú ẹ̀yin gan ò dùn, inú ìyàwó méjèèjì ò dùn, inú àwọn ọmọ yín ò dùn. Kí wàá ní party tẹ̀ ṣe? So unfortunate. Thank you so much, ma. Next, oya ma. Next person. Jẹ́ ká sọ.
Yeah, èmi ló kàn. So mo ẹ káàsán everybody.
Yes, ma.
Nǹkan tí mo fẹ́ sọ lórí topic tí à ń discuss lórí ni pé number one, ṣe rí ìyá tó wọ pink yìí, number ẹ̀wọ̀n ọkùnrin, bàbá bàbá gbogbo ayé ni. Gbogbo ayé ló bàbá bàbá gbogbo ayé lọkùnrin, wọn ti torí ọkùnrin Wọn ò ti torí wa dá okó àwọn ọkùnrin. Wọn ò ti torí wa dọ́kọ̀ ọkùnrin. Àwọn obìnrin la máa mọ nǹkan tá à ń ṣe nígbà tọkùnrin bá ti gbé wa sínú ilé, tá a ti di ìyàwó, tá a ti ń bímọ. Ṣé ẹ rí bó ṣe ṣe lánàá yẹn ní party 60th birthday ọkọ? Because bàtẹ́mi rojú máa yẹn lánàá, mo rí pé máa yẹn wà so stressed, ó wà so stressed. Ẹni tó dẹ̀ ń ṣerú party bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ pé ojú ẹ̀ rí bẹ́ẹ̀ yẹn, face ẹ̀ dàbí bàbá 90, bàbá 80. Even mo ń fi èèyàn kan bì lánàá pé, ah, ṣé ni ṣé 60th birthday lẹ́ni ṣe ni, àbí 70 àbí 80? Pé ẹni tẹ́mi ń wò yìí, the man doesn't look like 60 o. This man look like 70, 80. Àfi tí mo dẹ̀ wá rí poster yẹn pé 60th birthday ni, tí mo rí Wàsíù Àyìndé tó ń kọrin tó ní ọsí tatatata 60th birthday. Ah, gbẹ̀yìn mo ṣe wá believe pé ah, 60 ní ọkùnrin rí báyìí. So èyí tó wọ pink yẹn, mo fẹ́ sọ̀rọ̀ lórí ìtọ́wọ́ pink. Ààrẹ ti gbóná jù, ààrẹ gbóná jù o. According to story tí wọ́n sọ fún wa ń bì ń sìn pé ẹni tó wọ green gangan gangan ló ní ọkọ. Pink gba ọkọ ọmọ ẹni tó wọ green lọ́wọ́ ni. Ìwọ tó wọ, ẹni tó wọ pink yóò mọ̀ pé kò ń ṣe wọ ló ní ọkọ yẹn directly, indirectly ló fi gba ọkọ, maybe by virtue of putting something and something into that man's food. We don't know. Maybe you put it in your eye. We don't know. Nobody knows because we were not there. So story tá à ń gbọ́ tí wọ́n sọ ń bí yìí ni nígbà tó dẹ̀ ti rí bẹ́ẹ̀ yẹn pé ọkọ ti lọ gbé the first girlfriend ẹ̀, lover ẹ̀, ó ti lọ gbé wá. Ọkọ dẹ̀ ti pè yín, ó ti máa pè é sínú ilé pé òun ò fẹ́ any action kankan àbí anything lọ́yìn jọ party yẹn o, má show anything o, má show any action o, jẹ́ kí òun ṣe party òun, kí party òun wà òkè o. Tó máa dẹ̀ di, ó dẹ̀ díjọ́ yẹn, ó dẹ̀ bọ́ síta, gbogbo everybody lórí kí nígbà tẹ́mi kọ́kọ́ rí, mo ní àìrú ìyàwó wo lélẹ̀? Tó bá tiẹ̀ lẹ́nìtì tó bá ń bá ọkọ fà nínú ilé, tó yẹ kó wá máa show ẹ̀ ní ọjọ́ party ọkọ ẹni? To the extent pé ọkọ ìyá onígreen yẹn ó ń súnmọ́ ọkọ, bẹ́ẹ̀ ni onípink yẹn ló kọjú sọkọ báyìí, kò fẹ́ kí onígreen yẹn kó tiẹ̀ fèsì ọkọ rárá rárá. Òun nìkan ló fẹ́ kọ́kọ́ yẹn ṣe kí ni ọkọ yẹn fèsì, òun nìkan ló dá nìkan fèsì ọkọ. Onígreen yẹn á tún ó tún kúrò lẹ́gbẹ̀ẹ́, ó tún bọ́ sí ẹ̀gbẹ́ kejì. Ọ̀rẹ́ onípink yẹn, ó dẹ̀ ẹni yẹn wá bá ó sọ̀rọ̀ sílé, tó dẹ̀ kó ń sọ fún onípink yẹn pé wípé kó calm down. Ó ń sọ fún ní pink yẹn pé kó calm down, pé ṣó mọ̀ pé party náà wà, gbogbo èèyàn máa wò wọ́n, all eyes on them ni, pé kó calm.
Party náà wà.
Ẹni yẹn wá whisper, ó whisper sí létí bẹ́ẹ̀. Still no, oní pink yìí ò gbọ́. Oní green yẹn tún padà sẹ́gbẹ̀ẹ́, ó tún lọ bá ọkọ, ọkọ tún fèsì oní green.
Ẹ jẹ́ bá wa mute tẹ́ bá ti dé.
Ní pink yìí, bó ṣe fa ọkọ, kò tiẹ̀ tijú, ó tiẹ̀ wo pọ́pọ́ ẹ ló ń celebrate 60th birthday, ó kàn mú kọ̀lẹ̀ bá gbogbo ẹ̀ jẹ́, ó bá party jẹ́ fọ́kọ. Ọkọ wa ń dúró bí mò ń báyìí, ló ń fọ́n ọkọ padà, lọ́kọ wojú ẹ̀ báyìí, lọ́kọ náà ń ṣe bí mò ń báyìí ni mò ń ṣe. Ah, what a disgrace! Ipe kí ló dé, kí ló le tó eléyìí, kí ló le tó eléyìí? Ó tiẹ̀ gbé ìgbóná tó ní lára, ìgbóná tó wà lára ẹ̀yẹn, ò gbé pamọ́, kó tiẹ̀ fijọ́ yẹn lẹ̀, kó fọjọ́ yẹn lẹ̀ fọkọ pé à ẹ ní iye ọjọ́ ọkọ mi ni o, this is my husband day o, I have to make him happy.
Maybe, Auntie, can I speak on that? Maybe peradventure they have talked about it. Pé, look, I know you got married only on the 8th of August, or ṣe wedding, which is very, very like 2, 3, how many days ago. So ni ó ṣe traditional wedding fún ètò wà ní green. Ẹ mọ̀, wọ́n lè ti máa fa wàhálà tẹ́lẹ̀tẹ́lẹ̀ and all that. Bóyá ó ti sọ fún pé àní mi ò fẹ́ baby yìí ní bíbá. Ó tó bá wá kó jókòó ara ẹ̀ jẹ́. Ṣe you understand? Àmọ́ nǹkan tó sọ, òun kò ń sọ ni o. So ẹ mọ̀, gẹ́gẹ́ bí obìnrin, ẹ mọ̀, no matter how, ṣé ẹ rò pé bóyá ìwà tó wù yẹn, is it like overboard or whatsoever?
No matter how tó yẹ ọkọ ò bá tiẹ̀ sọ anything fún ọ, Yorùbá ló tó bá sọ fọ́kọ pé ẹ òun ò fẹ́ rí, àbí tó bá ti wá o, kó má bá wọn dúró, this and that. Ìgbà tọkọ ti lọ ṣe engagement àti introduction, ọkọ ò ṣàlè lọ kó má sọ fún un. Ọkọ ò lè lọ ṣe lẹ́yìn kó má sọ fún un. Ọkọ ti máa pa àwọn méjèèjì náà. Ọkọ ti máa bá ìyá oní pink sọ̀rọ̀, ó dẹ̀ ti máa bá oní green náà sọ̀rọ̀. Tẹ́ bá dẹ̀ wo oní green yẹn dáadáa, oní green yẹn calm, oní green yẹn.
Èèyàn kan ti sọ pé ó calm nítorí pé ó fẹ́ gaslight ni.
Oní pink yìí ni ni kò calm rárá, tó wá ṣe, ó wá ba dé ọkọ ẹ̀ jẹ́ ni.
Èèyàn kan sọ bẹ́ẹ̀.
Because èmi ò rí whatever tí bá máa bí ẹ nínú tọkọ bá ṣe.
Ọjọ́ yẹn gangan gangan yẹ kó filẹ̀ pé o.
Àyìndé tiẹ̀ ní tọkọ bá ṣàyà káyà ò bọ̀ gan, ọ̀rọ̀ tó bá ti gbẹ̀gbẹ̀ kẹ̀lú àyà.
Ọkọ mi ló ní ọjọ́ ìní, mi ò lè mi gbọ́dọ̀ bà ọjọ́ ìní jẹ́ fún un. Whatever tó bá rí, tó bá tiẹ̀ wá ń bí ẹnu, let it be after party. Then ẹ lọ máa settle yẹn ní under the roof of your husband, not outside, not during the party ló fi ń ṣe gbogbo shenanigans so that people will know that, oh, ọkọ ṣe báyìí, ọkọ ṣe báyìí. No, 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 it's not right. Kò dáa.
Kò dáa.
Ó ṣe nǹkan tó dáa because ọkọ lánàá gan kò ráyè jù. Ọkọ gan wà down ní lánàá, ó wà down ní lánàá, ọkọ ò ráyè jò.
Ta ló wá wọn
Wọ́n tún bàbá Wàsíù Àyìndé tún ṣe kí ni, ó tún pè wọ́n mọ́ra, ó tún settle. Ìyálé yẹn, èyí tó wọ green yẹn, ó tún fọwọ́ mu.
Ẹ jọ̀ọ́, ẹ dúró, àǹtí, ẹ jọ̀ọ́, ẹ mọ nǹkan tó tiẹ̀ dùn èmi jù.
Ló dì kúkúkú báyìí, ẹ máa ti mọ̀ pé that woman in pink was not happy.
Aunty. Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dúró, èèlò lọ sọ fún Àyìndé, èèlò ló lẹ sọ fún daddy mi tẹni kó wá ṣe mediator, tẹni kó wá kọrin? Àyìndé ò ráyè òṣì tẹ ṣe yìí o. Èmi ò like wàhálà tó yìí o. Ẹ lọ sọ fún daddy mi náà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá ń béèrè Àyìndé láti máa kọrin pé ọ̀rọ̀ tó wáyé wò ní ẹ̀yìn ọkọ, ẹ jọ̀wọ́, ẹ má ṣe dà sí, ẹ bá mi gbé. Ah ah, kí ló wà?
Alábòsí ni daddy yìí, ó kàn rẹ́rìn-ín.
Ah ah, ó tún mi rí, ó tún ṣe báyìí, ó tún mi rí.
Àyìndé tó sọ pé kó fi síbí, bó bá ṣe wù ẹ́, ṣe bó bá ṣe wù ẹ́.
Ó rẹ́rìn-ín pẹ̀lú àwọn ọmọ
Ó tún mi rí, ó tún ṣe báyìí pé àwèrè níyìn o, wèrè níyìn o, ṣé tí wọ́n ṣe ń bí lẹ́nu ni. All right, ma, go on. God bless you.
Gbogbo ẹ lọ.
Ẹ ṣé.
Káwọn obìnrin máa ní sùúrù, ẹ jẹ́ ká máa ní sùúrù o. Ó ṣe gbogbo ìgbà ló yẹ ká máa jà síta o, ẹ jẹ́ á ní sùúrù.
All right, ma. Thank you so much. Verande ẹ ṣé gan ni. Thank you so so much for gifts. All right. Ah, ah, mo fẹ́ clap ni, ẹ má bínú o. Àbòsí ti máa ń ṣe náà ni ò jẹ́ mọ clap yàtọ̀ sí. Next person, next person, who is the next person?
Ṣé mi náà lè sọ̀rọ̀ sí yín o?
Yes, Abiodun, ẹ sọ̀rọ̀ mà, ẹ ṣé.
Ẹ kúrọ̀lẹ́ o, ẹ káalẹ́ o.
Ẹ kálẹ́ mà.
Ṣé náà wọ́n tẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀yìn, mo mọ̀ wọ́n dáadáa.
Ẹ jẹ́ àpàtẹ́wọ́ fún wọn.
So ó ta mi lára. Mi ò ṣùgbọ́n tí mo ṣe ń sìn, mi ò ever ever ṣe rí.
Oh,
This is my first time of doing this. I've never. Mo kọ ní gbogbo comment, mo ní gbogbo conversation. Àwọn tẹ́ ẹ̀ mọ̀ background ẹ̀ mọ̀ wọn couple yìí, irọ́ ti pọ̀ jù. Number one, Àbẹ̀bí ò mọ woman yìí o. Wọ́n, yes, wọ́n jọ gbé sùúrù lérè.
Ẹ jọ̀ọ́, tá lè yàn kọ́ lè bá mi record side yẹn, jọ. Ẹ sọ̀rọ̀ yín ẹ jọ̀ọ́.
Ó ti date woman yìí rí tó wọ green yẹn, ó ti date ẹ̀ rí, but kò ń ṣègbà tí Àbẹ̀bí fẹ́ ọkọ ẹ̀. Kò mọ̀ rí, wọn sọ̀rọ̀ rí. Wọn sọ, mo mọ̀ wọ́n dáadáa. In fact, pẹ̀lú lọ sí Nàìjíríà ní April, mo lọ sílé wọn. Mo mọ Àbẹ̀bí, mo mọ ọkọ ẹ̀, mo mọ̀ wọ́n dáadáa. Wọ́n ti fẹ́ra wọn over 30 years. So green yẹn kọ́ ni first wife o, kò dẹ̀ gbọ́kọ lọ́wọ́ green yẹn o. Àbẹ̀bí ò gbọ́kọ lọ́wọ́ ẹ̀ o. Ẹ̀tẹ́ bá ti mọ kankan, tẹ́ bá ti mọ the right, tẹ́ bá ti mọ ìdí ọ̀rọ̀, ẹ̀yẹ máa dá sí i. So wà tí mo gbogbo conversation yìí, inú kò bẹ̀rẹ̀ sí í bí mi ni pé why are people lying?
Ẹ má bínú, ẹ̀yin ẹ take it easy, ẹ̀yin ẹ wo, ẹ ṣáà bá wa, ẹ bá wa ṣàlàyé díẹ̀díẹ̀. Ẹ lọ mu tíì, aunty, aunty.
Women that are saying these things.
I know, I understand, ma.
Men.
Just calm down and please tell us what really happened.
Okay, ex-girlfriend ni woman tó wọ green yẹn. Nígbà tí wọ́n wà kékeré. Àbẹ̀bí ti wà ń lé, ó ti wà ń lé sí bímọ, ó ti wà ń bẹ̀, wọn ò ní any issue, one and two lọ́wọ́ méjèèjì. Tẹ bá rí Mr. Austin báyìí, ẹ máa rí àṣẹ, ẹ máa rí ìyàwó, ẹ máa rí àṣàbí lẹ́yìn ni.
Kábíyèsí o.
So all of a sudden, ó kàn gbé girl yìí wá ni from nowhere pé òun fẹ́ fẹ́ girl yìí, ex girlfriend ẹ̀ láti òyẹ́ tí ó ti mú lọ sí London, ó ti ní ọkọ, ó ti ní ọkọ, ó ti marry.
Ó ti lọ́kọ.
Mi mọ̀ bóyá marriage ti bàjẹ́ ni, I don't even know. Orí social media ló ti pàdé ara wọn again. Orí social media tó fi di pé bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, tó fi di pé wá sí Nàìjíríà, tó fi di pé wá di pé ọ̀rọ̀ fífẹ́ wá dé. Ta ló máa gbarú yẹn? Ta ló máa ẹ tó pé they were so close, ó kọ̀ déédéé wọ́n sọ pé ó fẹ́ fẹ́ ìyàwó kejì. Obviously, as obìnrin ni wá náà. Gbogbo wa là ń bẹ àpẹẹrẹ, you know what? Tọkùnrin bá sọ pé òun fẹ́ ṣe nǹkan, just let them do it. Don't worry about it. Nígbà tí party dẹ̀ dé, ó dẹ̀ ní dandan dandan dandan, ọkọ ìyàwó kọ́kọ́ yarí pé òun ò tiẹ̀ ní lọ party yẹn. Àpẹẹrẹ àwọn àtàbẹ̀ pé, you know what, ọkọ ẹ̀ tó ti fẹ́ wàá jẹ́ kí ọmọ kan wá tó ṣiṣẹ́ lọ.
Relationship wọn yóò tẹ̀ sí pé bí i tó máa pé 2 years ni. They all knew about it, that party was going to happen and she was going to be there. And they beg pé tó ti débẹ̀, just do your own thing. You understand? Me, I was not able to, torí America lèmi ń gbé, I was not able to attend. So I was surprised by the jí tán, ọ̀rẹ́ mi kọ́ bẹ̀rẹ̀ sí send the video, different different opinion about what is not. Àṣàbí ò bá sọ̀rọ̀, they are not friends. Kò Àṣàbí ò gbọ́kọ lọ́wọ́ ẹ̀, òun ló gbọ́kọ lọ́wọ́ Àṣàbí. So that was what happened.
Ẹ ṣé mà.
So ìbílẹ̀ nípa ti ṣé mo like tó ṣẹlẹ̀? Obviously not. I do not like it. If I was that lady tó wọ green yẹn, me, I would just stay my stage, my jókòó pa síbi kan, màmá wò ó tèmi ni. Tó bá pè mí ní máa dáhùn, mi ní máa lọ káàkiri kí n máa round about, kí n máa lọ disturb. I would just stay in one place and just be looking. At the end of the day, yes, oh, well, ó ti fẹ́ ẹ now.
Somebody commented on YouTube and said, the caller is 100% correct. Over 3 decades with four beautiful children. Wow.
Yes. So she was not the one that, no, she was not, you cannot blame her. They've been together for 3 decades. And they love, I swear, but Austin kò ṣe oníjọ̀gbọ̀n rárá, kò ṣe oníwàhálà.
Etí ẹ̀ ti rí ẹ bó ṣe ṣe bí arìndìn ni bọ̀dá yẹn gan ṣe bí arìndìn.
Wàhálà person. Kò dẹ̀ ṣe woman yóò dẹ̀ má lè kí ṣe womanizer. That man is not a womanizer. So everybody was shocked. Bó tiẹ̀ mú second wife wà pọ̀ fẹ́fẹ́. Everyone was shocked. That's very, it's very unlike him.
Ayọ̀fẹ́.
Very, very, very nice man. Wonderful husband, wonderful father. So please, don't blame the lady in the pink. It is not her fault. That's my own take. I might be no, I'm just.
Ah, thank you so much, ma. I really appreciate it. Wow, honestly. God bless you. Please Tell your friend that it is what we have.
God bless you too, ma.
We stand by her no matter what. But I just feel that the way she handled it with her children, seeing your daughter be in that state wasn't a good one. As a mother, we feel for her. But she should just take care of herself. No matter what, a man will always be a man. Men will always be men. You understand?
Thank you so much.
I pray that God gives her peace of mind. Thank you so much, ma.
Thank you very much. Thank you.
All right. Ẹ ṣé gan ni. Next person. Nurse, nurse.
Ẹ kálẹ́ o.
Yẹmi Shituma, ẹ káalẹ́ mà, ẹ káalẹ́ mà. Yeah.
Ṣe rí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ polygamy yìí, wọ́n ní òrìṣà jẹ́ pé méjì obìnrin kò dénú.
No rich stomach.
But obìnrin tí woman tó wà ní pink yẹn, wọn kì í ṣe ọmọ kékeré mọ́. Marriage, torí mo rí ní Instagram èèyàn kan tó interview, even kan tó ṣe bí a day to the birthday tó interview tí wọ́n ṣe preparation birthday ọkọ yẹn, and she talked about her husband. She spoke well of the husband and the love they had for each other. They've been together for almost 30 years. Probably bóyá.
Níbo láriwo ti wá o? Àní kí posh.
Màá kúrò.
No, ó dà pa ní kí posh yẹn ni mo ti mí.
So probably they have been together since they were youth, they were young, because the woman said they've been together for that. But for the fact wípé they've been together and that man has been her husband for almost 30 years. They have children together. Wọn ò dẹ̀ kí ń ṣọmọdé mọ́. Ìyàwó tó fẹ́, for the fact kí ìyàwó yẹn, ìyàwó oní green yẹn, kó tó lè láyà àti wá sí
ibẹ̀ yẹn.
Party yẹn, kì í ṣe àlè mọ́, ó ti dìyàwó.
Of course, 100%.
Ó ti fẹ́, wọ́n ti fẹ́, wọ́n ti ṣe iṣu lọ́kà ẹ̀, wọ́n ti ṣe gbogbo ẹ̀. Àwọn ẹbí ti mọ̀, ìyáálé yẹn náà máa ti mọ̀, because at the end of the day, wọ́n tún go back to your roots. Wọ́n tún padà wọ́n padà sọra wọn mọ́, só mọ́ra wọn.
Adéníkè Sálàmì máa
Èèyàn tí ó mọ̀ rí rárá, fẹ́ kọ́kọ́ jẹ́ pé party ẹ̀ ló ti kọ́kọ́ rí, kò possible kí nǹkan bẹ́ẹ̀ yóò ṣẹlẹ̀, and that man cannot be that irresponsible. That man cannot be that irresponsible to break the heart of long time wife. So wọ́n máa ti ṣe, wọ́n máa ti jọ délé. Ó possible because it's still fresh pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ìyàwó yẹn ni, ó sì lè máa ká woman yẹn lára pé no, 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 I'm not going to take it, I'm not going to. Ká pé wọn ká pé kò sí òde tó fẹ́ ṣe ni, they will still be in loggerheads together, tá a ṣe máa jọ fà á pé bí ó tiẹ̀ ṣì wọ́n sì lè ó sì lè fún ní attitude for like a month. Eventually ara ẹ̀ máa ṣe balẹ̀ náà ni. Ó kú ti ṣe, ó ti sanwó orí ẹ̀, ó ti fẹ́, ó ti fẹ́, kò sí nǹkan tó fẹ́ ṣe mọ́. Nǹkan tó wá ṣẹlẹ̀ ní ọjọ́ party yẹn, that woman would have applied wisdom. Bára wọn ṣe gbóná tó, for the fact pé wọn kì í ṣe ọmọ kékeré, tí wọ́n ti àwọn kan ti dàgbà, àwọn ọmọ náà ní ọ̀rẹ́ àná lè tí wọ́n bá social media ní kinní sí. The more reason ó dàpọ̀ ọmọ wọn obìnrin yẹn gan sọ́dà pé influencer ni ní TikTok, because I had to wọ́n ní kinní kan dẹ́bi kinní kan ni sọ pé she's a flogger, sọ pé mo ní láti lọ wo kinní máa ó ní page tó dẹ̀ ní much followers, so tó ó yẹ kó put gbogbo yẹn into consideration. Attitude tí wọ́n kì í ṣe the new wife ni wọ́n fún attitude yẹn, ọkọ wọn fúnra ẹ̀ ní èèyàn tó sọ pé ó nífẹ̀ẹ́. And that day, 60th, èèyàn kì í ṣe 60th lẹ́ẹ̀mejì náà. The next year ní sọ máa pé 61, so èèyàn kì í ṣe 60th. Mo dẹ̀ pé ìwọ náà wọ́n wà lára àwọn tẹjọ plan wedding àti wọ́n ṣàjọwọ́ ọ̀rọ̀ aṣọ, wọ́n jọ wọṣọ kan náà at the end tail. So it's not one plan yẹn. Àwọn méjì náà nípa ìtàn náà jọ wọṣọ ọ̀kan náà at the end tail, ọ̀kọ́kọ́ lè má jẹ́ the same style. So ó yẹ kí ọmọ yẹn kó lè, for the sake of the children and for the happiness of that man, she could have just control her temper, because if ọkọ yẹn ò gbé, ẹ máa rí pọ́, kì í ṣe pé ọkọ yẹn gbé ìyàwó yẹn lé lórí, kì í ṣe pé ọkọ yẹn gbé lé lórí, but wọ́n ti pé méjì, ó fẹ́ jó pẹ̀lú ọkọ ẹ̀ ló dẹ̀ mọ̀ pé níyàwó mi náà. So the man was trying to be in the middle. You wanted him to yourself alone. It's not done. It's not done. You have successfully helped him for close to 30 years. So kò sí nǹkan tó yẹ kó tó lè jẹ́ kọ́kùnrin yẹn sọ pé ó ti fẹ́ lọ fẹ́ obìnrin míì, but it is what it is. Ó ti fẹ́ obìnrin míì nìyẹn. Tẹ́ bá tiẹ̀ máa ṣe léyìí tán, kẹ́ wá délé, kẹ́ wá lọ ti ẹsẹ̀ kan náà bọ̀ wọ́n ẹsẹ̀ méjì Wọ́n jeans trouser.
Wọ́n ṣòkòtò.
Ṣe understand nǹkan tí mò ń sọ?
Ó yé mi.
But that day, ó yẹ kó fún ọkọ yẹn ní ìyí yẹn, ó yẹ kó jẹ́ kó ẹ̀jọ́ ọwọ́ ẹ máa ti rí countenance ojú ọkọ yẹn, inú ẹ̀ ò dùn rárá.
Inú ẹ̀ lè dùn, inú abímọ kú ò dùn.
Ó ṣe 60th.
Ó dùn mí gan.
Ó kò ṣe bọ̀lọ̀. Kí tó wá sí TikTok nísìnyí, lórí Instagram, mo wá rí fídíò kan tó pé òun àti aláṣọ green yẹn lọ́wọ́ ń jó. Ẹ bá rí smile lójúmọ́ yẹn.
Ẹ mo rí i, mo rí i.
Dá tó sọ̀rọ̀ sí woman yẹn létí. Bóyá àwọn èèyàn kan ní comment section wọ́n sọ pé he told the green that the pink woman has left annoyingly. Ṣe àwọn oríṣiríṣi àwọn, because the woman was not there again. Òun àti green yẹn nìkan ló wá ń jó. Ìgbà yẹn ni mo ní so máa yìí lè smile, so there, he has a good smile like this. Ẹ bá rí tó tún wá ń jó, ìgbà yẹn náà ṣètura ká.
Ok, so ìyáálé ti mú àwọn ọmọ tiẹ̀, wọ́n ti bínú lọ.
Pé ó ti bínú lọ.
It is well.
So ó wá kú máa yẹn àti oní green yẹn. Ṣe understand? So máa yẹn ṣe wá túra ká.
Ok, so máa yẹn, nǹkan tẹ̀yìn ń tà láti sọ ni pé ó ti tó ọjọ́ alẹ́ tiẹ̀ ilẹ̀ pé oní green àbáwọn dojú alẹ́.
No, it's not even that. As in, nǹkan tí mo ń try láti sọ ni wípé.
Because for you are saying
Don't say that, please. Fún mi mà, ẹni sùúrù.
I'm sorry.
Ẹ jọ̀ọ́, please, please.
Nǹkan tí mo ń try láti sọ kì í ṣe pé bí àwọn ló tọ́jú alẹ́ ẹ̀ lẹ̀, but at least tension yẹn ó wà, ó ease.
No, she's not saying rubbish. Let her finish. Okay ma.
Atmosphere yẹn tún wà cool díẹ̀.
Ó ti yé mi.
Gbìgbìgbìgbì tí ò lè jọ yẹn, ṣe understand nǹkan tí mò ń sọ?
Okay.
Kájẹ́ pé onígbìn náà ló ti kúrò, tó pé bóyá ó ku ẹnìkan tí attention wà divided, ara ẹ̀ máa túká.
No problem, ma.
In that situation, attention wà divided, kò mọ ibi tó fẹ́ lọ sí, kò mọ ibi tó fẹ́ lọ sí. Then the pink lady was still making it difficult for him.
Okay, ma. Like you heard earlier on that obìnrin tó dúró tì yàn 30 years. I know you've been married, and I can tell When it comes to emotion, you can't tell anybody how they react.
I know, I know.
You understand Me?
It's just because it's the man's day. She should have controlled herself.
Okay.
But I felt her pain because I'm also a married woman.
Wife.
Ọkọ lè gbóbìnrin kan wá pé kó wá láti
Fúnmi Adé, ẹ Ṣadé, ẹ ní sùúrù, ẹ máa sọ̀rọ̀ nísìn. All right, ma, ẹ ṣé gan ni. Thank you so much. Let's hear from Fúnmi Ṣadé. Ẹ sọ̀rọ̀ ma. Fúnmi Ṣadé, please go on.
Ọ̀rẹ́ mi, I be waiting for you to come and go.
Àyànfẹ́, ẹ ní sùúrù ẹ. Àyànfẹ́, I will blow your head o, because my daddy mi ṣe dáadáa. Ẹ don't know, before anybody talks, please, can I talk? Can I promote my father? Listen, listen. Àyànfẹ́, please, please, now let me talk now, please. Please, can I promote my daddy? Do you know Ayinde is a very good man? Honestly, Ayinde was like, "Ah, ah, ṣe ya wèrè ni, ṣe ya wèrè ni." Ayinde stood like this. I was like, "Ah, ah, I am singing. Irú kí lèyí ọmọ ànífowó ṣe kálẹ̀.
Òun bí bàbá yìí ṣe ṣe wí, ó kàn wọ́n wọ́n pé ah, òun láyé òun láyé òun, kí ló ṣe àwọn eléyìí?
Abẹ́ ya wèrè ni. Daddy mi ṣe báyìí, ó dúró, ó dúró, ẹyẹ ṣe bó ṣe dúró ṣe báyìí. Ọmọ àní irú kí lèyí ọmọ àní fowó ṣe. Adéníkẹ́ Sálámì gave me stars. Ó ní ọmọ àní irú kí lèyí ọmọ àní fowó ṣe. Ó ní ṣe bẹ́ẹ̀ mi ní bàbá ẹ, èmi ló ń gbọ́ bùkátà lórí father ẹ. Ah! Àyìndé, ó yẹ gba clap. Ó ní yéèké ọmọ ògbà tó lọ́mọ ètò yẹn báyìí. Ó ní yéèké ọmọ o, ọmọ yéèké, yéèké ọmọ o, ọmọ mi yéèké, ṣe bẹ́ẹ̀ mi ní bàbá ẹ, èmi ló ń gbọ́ bùkátà lórí mother ẹ. Ṣebí Austin ló ń gbọ́ bùkátà lórí gbogbo ẹlẹ́kùn wèrè. Daddy mi, ẹ wà alright. Ó yá, go on, go on, ẹ máa sọ̀rọ̀ yìí lọ, ẹ máa sọ̀rọ̀ yìí lọ. Fún mi, ẹ káàbọ̀ sórí ètò, ẹ kí fún mi sọ̀rọ̀. Yes, ma'am.
Ẹ dúná, ọ̀rẹ́ mi kébìdì, mo gbọ́ tí ọ̀rẹ́ woman yẹn ń sọ kankan, but mi mo late ni, mo fẹ́ gbọ́ point wọn kí n tó sọ kankan because.
Ẹ kọ́ sáré sọ̀rọ̀ tí wọ́n nà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀pẹ́ yìí wà nílé àyànfẹ́.
Ó ti òjòrò tí ń wọ̀ ọ́ kò Mo mọ àwọn tí wọ́n bá mi bíbà kan ti sọ̀rọ̀.
Àyànfẹ́. Ah, Adéníkẹ́ ilé ọtí, orúkọ yìí yẹn jọ àtàwọn tí mo mọ̀ ní, ẹ má bínú. Ọlọ́run ní jẹ́ ẹjẹ́ ń tọ́ wá, ẹ má bínú.
Kò sí wàhálà.
Ó yá.
Kò sí wàhálà.
Fún mi Ṣadé, ẹ kọ́ sọ̀rọ̀ tọ̀hún dẹ́nu ìyá wa sọ̀rọ̀. Fún mi Ṣadé.
Wọ́n ti gbọ́ yín.
Ẹ sọ̀rọ̀, fún mi Ṣadé.
Àwọn òkè ẹ fẹ́ kí n sọ̀rọ̀.
Ah, ẹ sọ̀rọ̀.
Ṣé ẹ kalẹ́?
Ẹ káalẹ́ mà.
Nǹkan tẹ̀ ń sọ̀rọ̀ lórí kiri ni wọ́n á rí i pé wọ́n á wò pa ọ̀rọ̀ yọ̀rọ̀ tó yẹ kéèyàn dá sí ni. Sharing in life, káfíná jóra wa wò tá a bá lè gbàrú ẹ̀, kò sóbìnrin tó lè gbàrú ẹ̀. It's not easy kan fẹ́yàn léèyàn. Ṣẹ́rí mi tẹ̀rí yìí, wọ́n fẹ́ mi léèyàn ni. Ṣùgbọ́n gbà tó fẹ́ mi léèyàn, mo fún ìyáálé mi lọ́wọ́ tiẹ̀ ni. No matter how, obìnrin ni gbogbo wa. You leave the woman in pain. Ìgbà tó fẹ́ jó pẹ̀lú ọkọ ẹ̀, jẹ́ kó jó pẹ̀lú ọkọ ẹ̀, fún ní chance kó jó pẹ̀lú ọkọ ẹ̀. Tó bá jó tó pẹ̀lú ọkọ ẹ̀, àwọn olùwádìí pa àmà ìjà ẹ máa bẹ̀ wá bẹ̀ mí náà jù. But pé ó ń jó pẹ̀lú ọkọ ẹ̀ yẹn, ó wà lọ́ mẹ́tì gan rárá àǹdí kákàkiri yẹn, very irritating. Second wife lèmi náà nà án.
Ẹ mà ẹ la nǹkan tẹ̀ ń sọ because kò yé wa, àmọ́ first wife, àmọ́ second wife.
First wife ní green, pink, second wife ní green.
Green. And 2 days, bóyá one week or 2 days before that party.
Lọ́sẹ̀ marry ẹ̀.
Ó lè jẹ́ ex girlfriend tẹ́lẹ̀, ex ex ni, ó ti lọ marry ẹlòmíì. Tó bá ti wá fẹ́ fẹ́ ọmọkùnrin yìí, fún ìyàwó yẹn lọ́wọ́ tiẹ̀, fún ní chance ẹ̀. At least ibi tí wọn náà bá ti bọ̀, tó bá gbé ẹ ni, ó ní wá tó wá tójú bọ ilé ex ẹ̀ tó ṣẹ̀ tó wá fẹ́. Obìnrin ní gbogbo wa náà. Fàfinàjọ ìgbà tó fẹ́ fẹ́ mi gan léyà lé mi gan. Ah, mo wò pé mo yá fún lọ́wọ́ ẹ̀ ní pé ṣé ò lè gbárù ẹ̀? But tọ́nà bá sọ pé ibi tó ní kàkó máa wà nìyẹn, but you take it easy. Tónígìrì yẹn pọ̀ tí ẹ pọ̀ ẹni pé ònùkan ló mọ love play, gbogbo alámọ love play. Bọ́kùnrin bá ṣe gbé fún wa la ṣe máa gbé fún ọ. It's not easy. Bí ọkọ kan.
Máa bọ̀ pé ẹ̀yẹ kó wá sọ pé ó fẹ́ kárí gbogbo ẹ̀. No, I'm not ọmọ Èkó tó mọ̀ gbọ́ ọmọ Èkó bó ṣe máa ń ṣe nìyẹn. Tó máa fẹ́ sọ pé àwọn fẹ́ ṣe sí, àwọn fẹ́ gbọ́ ọkọ wọn.
Kí lẹ mí ẹ dúná fún mi adé, ẹ tún wá ń bú wa lórí platform mi.
No, ẹ má bínú mà, ẹ má bínú mà, jẹ́ pé èmi mi ń ṣọmọ Èkó, mo bọ̀, mo má rìn sí Èkó, mo dẹ̀ rí bọ́dẹ̀ ṣe ń ṣe lẹ́kọ̀ọ́. Tó bá tiẹ̀ fẹ́ gbọ́ ọkọ, you take it easy.
Àwọn ọmọ Èkó orí wa pé náà, kí ló ṣe yín? Má bàa yín jà o.
Kí ló fẹ́ ṣe? Kí ló máa wá ṣe?
It is well.
Because mo ti lọ káàkiri, mo ti ka comment oríṣiríṣi, orí mi kàn ń gbóná ni pé no, you don't do that. Ó ṣe máa bá ọmọkùnrin yìí bọ́ta for the first time ni. You give the woman a pink chance. Okay, wọ́n ṣe tiẹ̀, ọkọ wa ṣe tiṣẹ́ tó yẹ, máa bọ̀ lọ́dọ̀ tèmi náà.
Wọn organize ẹ̀ dáadáa, máa yẹn gangan ni ò sí ń bẹ̀.
No, máa yẹn ò strong ni. Dáwọ́ tẹ̀ ní máa yẹn náà, yẹn tẹ̀ ní ìdí ẹgba. Mo sorry láti sọ because it's not a man enough.
Wọ́n ponú àbí kí lẹ fẹ́ sọ? Mr. Austin, wọ́n ní kẹ́ lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ daddy mi Àyìndédé ọmọ ọ̀gẹ̀ wá sí o.
Because for you to handle two women, two powerful women, o gbọ́dọ̀ dúró tán ni láti handle obìnrin méjì.
Láyé Àyìndé.
Because bọ̀dá Austin kàn ṣe rànmùrànmù, ó dẹ̀ kí fún bọ̀dá Austin gan ní ìgbàjú ni.
Ọ̀dẹ̀ ní bọ̀dá Austin.
Ẹ yóò ké ṣe ready láti fẹ́ yàwó méjì, ṣe ní agbára láti fẹ́ yàwó méjì?
Ọ̀dẹ̀ ní bọ̀dá Austin, ẹ lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ Àyìndé, wọn bí wọn re.
Ọkùnrin tó bá máa fẹ́ yàwó méjì, ó gbọ́dọ̀ dúró tán ni pé yes, mo fẹ́ fẹ́ yàwó méjì. And before nǹkan tó wọ party yẹn, o ti gbọ́dọ̀ ti make sure pé àwọn méjì ti kún régé.
Yes now.
O ti sọ pé hello, mi ìfẹ́ drama bẹ̀ yẹn o. Kọ́ bá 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 ni mo fẹ́ ní party mi. Ṣùgbọ́n ò sọ yẹn, ìkan wá, ìkan kàn wá from nowhere, wọ́n wá bẹ̀rẹ̀ sí press ilé tó wà lé pẹ̀lú ẹ̀ tẹ́tíjọ́ jẹ́ tẹ́tíjọ́ mú nínú òrùn nínú gbogbo ẹ̀. Wọ́n wá sọ pé ìkan ex girlfriend ló ti fẹ́ rí, wàhálà tí ẹ̀yìn tó bá ti fẹ́ rí.
Ó jókòó ara ẹ̀ síbi tó yẹ kó gbé sí. Thank you so much.
Ẹ̀sán ló yẹ kó jókòó ara ẹ̀ ni.
Thank you.
Because òun náà bá mọ̀ ṣe ibi tó ti ń pọ̀ lọ́kọ̀ tó fẹ́ ni, kò ní máa sọ pé bí apẹ́ kìíní.
Èmi tí ẹ gbọ́ allergy ni o, allergy ni o.
Gbogbo aláṣẹ ìyàwó kejì náà.
Èmi ò tí ẹ gbọ́ yìí.
Bí ìyáálé mi ṣe wà bẹ́ẹ̀, wọ́n fún lọ́wọ́ títí ẹ̀ ni.
Ẹ ṣe fún mi Ṣadé, ẹ ọ yàwó dáadáa lẹ́yìn. Èmi tí ẹ wá gbọ́ pé bọ̀dá tó náà fẹ́ yẹn, wọ́n náà fi wọ́n lẹ̀ pé yà ń jẹ bọ̀dá yẹn ní allergy ní omi ò mọ́.
Ẹ tí ẹ bá jẹ bọ̀dá, kó kúkú kọ ní pink yẹn, kó kọ jẹ́ kó dẹ̀ sọ ní green.
No, nínú London ni. No, ẹ tí ẹ understand, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Àní ní London, wọ́n ní ẹni tí àǹtí Ìbídùn fẹ́, àǹtí Ìbídùn tó wọ green, second wife, wọ́n ní ẹni tó ń fẹ́ tẹ́lẹ̀, bọ̀dá ṣe yìí, wọ́n ní yà ń jẹ bọ̀dá yẹn, wọ́n bọ̀dá yẹn àfọ̀pátá, allergy ni o, ẹ má bínú.
Ṣọ́ọ̀ṣì kan lè fọ pátá lọ́wọ́ tá a wà yìí, ọ́sì kan máa fọ pátá. Ẹ̀yìn ló sì bóyá ṣe bí ọ̀jẹ̀ bọ̀dá ọ̀jẹ̀. Ẹ má bínú mà, ẹ bí mi down because mo ti sọ mind mi.
Thank you so much. Thank you, ma.
Wọn ò lè fẹ́yàwó méjì.
Thank you.
Agbára ẹ̀ ò gbé, kò ní charisma ìyàwó méjì. Ọkùnrin tó bá ní charisma ìyàwó méjì mọ̀ pé
Capacity ẹ ò gbé, charisma ẹ ò gbé. Austin.
Agbára ẹ̀ kò lágbára, kò bá ti ra dúró di di me and my wife.
Wàhálà. Wàhálà.
Agbára ẹ̀ rárá.
Ẹ ṣé gan ni. Thank you so much. Thank you.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé, ẹ ṣé gan. Next person.
A ti mọ̀ yín sí, ẹ wò mí. People, people, people.
Pé kí ni, kí ni, kí ni?
A ti mọ̀ yín sí.
Òrìṣẹ́ ọ̀rẹ́ mi tó ṣe ganu, tó ṣe ganu. Ganu sí ganu sí bí ti dájú.
Thank you so much. Oh yeah, you can go from Adenike Elliot. Ẹ jẹ́ ká go from her. Ẹ ṣé, thank you, thank you. Adenike Elliot, can we hear from you? Yes, ma, ẹ káalẹ́ ma. Yes.
Ṣe rí, number one, àwọn Yorùbá sọ pé ẹni ìjà òde bá ló máa lóhùn ọkùnrin.
Kábíyèsí.
Woman tó mo wọ pink yìí, nǹkan bẹ́ẹ̀ ṣe rí sí nìyẹn o lórí TikTok. Ó kọ́kọ́ look like ẹni tó wọ green yẹn nìyálé. Ṣùgbọ́n bí mo ṣe wá ń padà gbọ́rọ̀ yìí, ó yà mí lẹ́nu. Mi ì mọ bí tí èyí tó jẹ́ ìyàwó yẹn tó wọ green yẹn, mi ì mọ bí tó ti lè máa ṣoògùn o. Wọ́n ní oògùn ló ní ọjọ́ kan ìpọ́njú, orí ló lọ́jọ́ gbogbo. Kò sí nǹkan tó yàn ṣe ní ayé yìí tó gbé o, à ń ṣe pamọ́ ni. Woman tó wọ pink yẹn, tó bá jẹ́ pé òun nìyálé o, ó try. Ó possible kéèyàn ti jẹ́ ex níbì kan rí tẹ́lẹ̀ pẹ̀lú èèyàn. Wọ́n jọ wà. Bàtà ẹ̀dẹ̀ ti fẹ́ra yín nìyẹn. Orí òkọ yín pọ̀ nìyẹn.
Ẹ má bínú, ẹ̀yin tẹ́ jẹ́ ìyàwó ń bì kan, bẹ́ẹ̀ tẹ́ bá jẹ́ ìyàlé ń bì kan o. Èmi personally, mi ò like kí n lọ jẹ́ ìyàwó, kí n kíyàwó wà nínú ilé o. Kò ń ṣe ìyàwó tó ti lọ o. Kọ́ wọn lọ fẹ́ fẹ́ mi lẹ́ni yẹn. Mi ì mọ orogún ṣe. Mi ì mọ béèyàn ṣe má báyàn ṣe orogún, torí kí n tó wẹ̀yìn wọn tiẹ̀ ti mú pátá àbí búrà mi lọ, mi ì máa rá pamọ́. So wọn lè fẹ́yàn lé mi. Wọn ò dẹ̀ lè fẹ́ mi léèyàn. Kò ń ṣe pé bóyá ti gbéraga o. Ó tẹ́ mi lọ́rùn kí n dá wà than kán fẹ́yàn lé mi tàbí kán fẹ́ mi léèyàn. Irú nǹkan tí woman ní green yẹn ṣe, ó kù díẹ̀ káàtó. Bí mo ṣe ń gbọ́ pé ìyàwó ló jẹ́ yìí, ó kù díẹ̀ káàtó. Gbogbo wa kàn ń sọ ní pé woman tó wọ pink yẹn ò ní sùúrù, kò ṣe kinní kan. Ah, 30 years ò kì í ṣe 30 days o. 30 years kò ń ṣe 30 days rárá rárá, kò easy. Ọkùnrin tí èèyàn bá lọ ọdún 5 gan mẹ́rin nígbà tó máa bẹ̀rẹ̀, bọ̀dọ̀ Austin lè má tí ì lè máa jẹ oúnjẹ mẹ́ta fúnra ara wọn. Ó possible bẹ́ẹ̀ kó jẹ́ woman yìí náà ló máa bá wọn struggle ṣe. Bóyá nǹkan tó bá lọ hustle níta tó bá mú wá lọ́jọ́ máa deyín mọ́. Ìgbà tó yẹ kó máa wá nífọ̀kànbalẹ̀, kó máa nísinmi, kán wá gbé obìnrin kan ní kan ní wọ́n ti fẹ́ra wọn rí. Kò sẹ́ni tó lè gbà nínú wa. Ká kí woman tó wọ pink yẹn, ká yìn ín. Ṣẹ̀dẹ̀ láwọn ọkùnrin wa yìí, wọ́n yìí máa kan ìṣó mọ́ ẹlòmíì ní àtàrí nínú wọn torí wọ́n dájú. Ọkùnrin tó bá ti dájú, wọ́n máa padà kan ìṣó mọ́ wọn látàrí ni, because ìgbà tóbìnrin wà pẹ̀lú ẹ 10 years, kí ló dé tó o ti gbóbìnrin kejì yẹn wá? Ó wà pẹ̀lú ẹ 15 years, ó ò gbóbìnrin kejì yẹn wá. Tí bá lu 20 years ní ọ̀dọ̀ ọkùnrin kan, tó bá gbé ìyàwó kan wá, màá fi wọ́ọ́rọ́wọ́ kúrò ń bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ọjọ́ alẹ́ á sun rárá, á sun rárá ní ọjọ́ alẹ́, torí mo mọ̀ pé ìtọ́ tó jẹ́ ìyàwó yẹn, lẹ́bí tí mo rí bó ṣe tó wọ green yẹn o, tó jẹ́ ìyàwó yẹn, mi ìṣú ọ̀pọ̀ ọmọ ló fẹ́ wá bí nídàá yìí. Mi ìṣú ọ̀pọ̀ ọmọ kan ló fẹ́ wá bí nídàá yìí. Ọmọ woman tó wọ pink yẹn náà ni bọ̀dọ̀ sì máa padà depend on. So what are we talking about? Tó bá di ọjọ́ alẹ́, tí màá bá ní issue, bí woman oní green yẹn ṣe ń sá kiri, ó máa tún sá náà. Bọ̀dá tèmi ń wò yìí, mi ìmọ̀ bóyá obìnrin ló fẹ́ look like, fẹ́ yẹ kó look like pé bóyá pé nǹkan kan ti ń ṣe wọ́n o, àbí ọtí mímu o. Bọ̀ bí mo ṣe ń wò wọ́n yìí, Ọlọ́run mi fi ṣépè fún wọn, ká tó rí bóyá in the next 8, 10 years, bóyá ìyá ti máa nọ́ọ̀sì kankan tó lè máa nídìí ẹ tó máa dúró tì wọ́n. Ṣé mi tó ba inú ẹ̀ jẹ́, èmi tó jẹ́ kí gbàtẹ́gùn wà lára ẹ tó yẹ ká jẹ́ máa ṣọkọ àtìyàwó kiri tí mi ò rí ẹ, wọ́n ní kí wọ́n jókòó tí ẹ kí máa bẹ́ẹ̀ fa ẹsẹ̀, ẹ wá ní kí wọ́n jókòó tí ẹ kí máa bẹ́ẹ̀ fa ẹsẹ̀ àbí kí máa bẹ́ẹ̀ fa apá yẹn, ayàmọ̀nà yìí sẹ́yìn. So ẹ jẹ́ ká rò ó dáadáa o. Woman tó wọ pink yìí o, tó bá jẹ́ òun nìyálé o, ah, ohun tó ṣe yẹn, èmi gan lè máa ṣí gèlè lórí ìyàwó green yẹn o. Màá ṣí gèlè ní party yẹn, màá ṣí lórí ẹ̀, màá sọ sínú gbókó lọ mú bẹ̀ kó tó dé àtijọ́ tán, because kò rọrùn. Ojú ni màálù rọ̀ ọ̀bẹ ò dá lọ́rùn o. A kàn ń sọ ni o, à ń sọ lórí ẹnu ni o. Gbogbo èèyàn kan ló lè tọrọ yìí ti pé wọ́n fẹ́ fẹ́yàwó lé mi, àbọ̀n fẹ́ irú èmi àmì ìgbà kan lọ fẹ́ mi léèyàn mi nígbà tí mo pé oníyàwó ńlé mi tiẹ̀ ní date ẹni dàtí màá sọ pé kán wá fẹ́ mi lé ẹ, kò possible, torí mi ò mọ olórogún ṣe. So Ọlọ́run akọ́ wa mọ̀ ṣe o, ká lè máa bèèrè fáwọn ọkùnrin gidi. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o.
Thank you, ma.
Àwọn ọkùnrin tó ń bá ní kalẹ̀, Ọlọ́run á pèsè ẹ̀ fún wa o. Kì í ṣe àwọn takú tó ń paná tó ń tanná ìṣẹ́jú ìṣẹ́jú yìí. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Bámi ikú obìnrin. Thank you, ma. God bless you. Ẹ ṣé, ẹ ṣé. Next. Nurse.
Lómi lọ́kàn.
Ẹ sọ̀rọ̀.
Kálẹ̀ gbogbo ilé o.
Ẹ kálẹ̀.
Akún ganusi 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 bí àṣà popsi ọ̀rẹ́ mi láti ní ganusi ganusi.
Popsi mi, ṣẹ́yìn ò láìkọ́ tí daddy mi ṣe lánàá?
Ah, bàbá yẹn, a ní àgbẹ̀ ò tó lé, kò lè tó lé rárá. Ó tún bí àwọn kan lórí stage pé ìyàwó mélòó ló ó tún béèrè pé ìyàwó mélòó làwọn kan fẹ́. Well.
Ṣé kí n ṣe ń jẹ́ ṣé ń já yín sílẹ̀?
Hmm?
Kí n já yín dànù.
Ah, ọ̀rẹ́ mi, ẹ̀ lè ṣe yẹn.
Ẹni àgbàrá di tèmi ò tó lé.
Ṣé ó tó lé ni tó tún sọ kú? Bàbá yẹn ń wòran ní pé kí lèmi láyé mi nígbà tó kú ìyá òun. Òun dá àwọn méjèèjì nù, òun ya gán àwọn ọmọ.
Because orí tí ẹ pé ní orí ẹ pé. No, for sincerely, let's look at it. Torí ò bá pé.
Yes, he is right. You are right, my sister.
Ah, ẹ ṣé. Tẹ bá bú daddy mi, máa da yín nù, orí mi ò ráyè òṣì o.
Ọ̀rẹ́ mi, ó kò daddy ọ̀rẹ́ mi, ẹ mọ́ bínú bọ̀, ẹ máa jẹ́ ká
Máa máa tó nílẹ̀ kọ̀ọ̀kan. Mo mọ̀ pé no nonsense man lẹ́yìn tí ń ṣá ọ̀psí ọ̀rẹ́ mi Àyìndé máa ṣá èrè kí lélẹ́yìí ọmọ.
Ọmọ ayéwo iye ọmọ ayéwo kí lè yọ.
Ṣẹ́rí kọ́nà kó ẹ jẹ́ ká tọrọ astagafurula gbogbo wa. Ẹ má bínú, mi tọrọ astagafurula because àbá wọn gbélé. Ọ̀rẹ́ Pink ló wá síta tó wá sọ títì. Ó yẹ ká gbọ́ látọ̀dọ̀ ọ̀rẹ́ Green náà kóun náà wá sọ títì. Àmọ́ èyí tó jẹ́ ìyálé, àmọ́ èyí tó jẹ́ ìyàwó, everybody ń claim ni, because ní side kan a gbọ́ wípé only Green yẹn ló kọ́kọ́ fẹ́ bọ̀, kò bímọ fún wọn, kọra wọn. Wọ́n ní sògbà tó kọra wọn later wọn ó ti lọ marry, ó wá padà wá, but Pink ti wà nílé, so everybody is claiming senior wife. But to me, as a mature lady, wọn ẹ I can blame Green, wọn rí ti Green sọ o, the ìyálé gangan làwọn èèyàn rí sọ, because it's obvious drama tí woman yẹn play bẹ́ẹ̀ yẹn. And tẹ́ bá wọ ọmọ Pink yẹn, inú ọmọ woman tó wọ Pink yẹn, inú ọmọ ẹ̀ ò dùn, especially tí wọn bá ti ní ọmọ tó jẹ́ grown up children. A nídìí wàhálà pẹ̀lú ọkùnrin. Kí láyé máa sọ ọmọ nítorí okó lọ ṣe ń jà torí ọkùnrin tó yẹ pé anytime, okay, like I did, mo kàn gbọ́ pé wọ́n ní woman yẹn ti wà for 30 minutes, gbọ́ gbogbo pẹ̀ránà yẹn tí ọ̀rẹ́ woman yìí Pink wá sọ. But even adult tó bá yẹ pé 30 years ló ti bọ́kọ dúró, orú drama tó wá ṣe yẹn, woman yẹn kan tó bá lọ wo fídíò yẹn, ó máa regret nǹkan tó ṣe pé why did I do this? As ẹni tó kàwé, pé drama tó ṣe yẹn ó pọ̀ wà láì tàlà small bila kó jẹ́ ìyálé. Ìyálé máa ń gbà ní o. Ẹ jẹ́ ìsìnkàn fún ọkùnrin tó bá lówó lọ́wọ́ tó tún wá lawọ́, anytime ló lè yẹgi lẹ́sẹ̀ ìyálé. Ẹ má jẹ́ ntọ̀ yìí, kò ń ṣe ọkùnrin lẹ́yìn kó máa yẹgi àwa ló yẹ ká máa yẹgi lẹ́sẹ̀ wọn. Tọ́nà bá ti dáyọ̀ sí tó oníṣẹ́ lọ́wọ́ tó dẹ̀ náà grown up children, àwọn kọ̀ọ̀kan wà tẹ́ pé wọn kì í ba lọ́wọ́ èyí. Just like someone said pé ọmọ yẹn náà influencer ni, kí lè fẹ́ kọ́ máa sọ. Ẹ wo
Ókè, ọmọ woman yẹn.
Ẹ wo àwọn adákẹ́jà, adákẹ́jà ní Green yẹn ṣe. Ó ṣe bí pé kò sí kankan tó ṣẹlẹ̀. Ó ń play maturity, but ìyá èyí tó wọ pink gangan ló ń ṣò nígbà ní sẹ́nà mi get the husband, èmi mo ní nǹkan mi, nobody can. Ah, ó ti fẹ́ lọ́ ti fẹ́ lé ní ẹgbọ́n ẹni a week to the wedding, òun ló fẹ́ ọkọ Ẹ mọ̀ pé wà inú ilé lèèyàn tí ń jà tàbí lọ́fẹ́ yàwó inú ilé lèèyàn tí ń jà, kò ń ṣe gbangba.
A week to the party.
Ẹ má jẹ́ ntàn yín, tó bá yẹ pọ̀ rẹ̀ àti Pink wà bíbá Pink gangan làwọn èèyàn ń bá wí jù, torí ó wà obvious gidi, ó wà obvious gan ni pé ó wà jealous. Ilé ayé láti bá tóbìnrin tí ń jowú, àfi tí ò bá nífẹ̀ẹ́ ọkọ ẹnìkan ló ní jowú. Yeah, you love your man. Kàkà yẹn tí bá rí pé orú nǹkan báyìí fẹ́ ṣe ní ìyá ní ojú lọ́jọ́ bẹ́ẹ̀ jẹ́ torí máa ẹ̀ fúnra ẹ̀ kò mọ́ létò. Tẹ́ bá wo countenance máa yẹn, ó ṣò pé love òun wà lọ́dọ̀ Green yẹn. Gbogbo tí Pink yẹn tó ṣe ń fà mọ́ra, tó ṣe ń fà mọ́ra, bọ̀ tó bá ti dorí Green yẹn, lẹ́ẹ̀ma tó máa bọ́ yín pẹ̀lú ẹ̀. Ọkùnrin ò mọ́létò o, wọn ò mọ́létò. Wọ́n lè sọ̀yàn di wèrè, wọ́n lè sọ̀yàn di aláìmọ̀ṣe ń ṣojú ẹni tó mọ̀ ṣe. Ṣé kò yẹ yín? Gbogbo ìtumọ̀ yẹn Pink yẹn ṣe, to me, ó ṣe pé mo hate, I didn't hate that woman, but what she just, nǹkan tó ń ṣe ní àná yẹn was too much. It's obvious she's jealous. It's obvious that kí ló ń pọ́nlé, kí lè ń pọ́nlé sà, kí lè ń pọ́nlé mà. Ọmọ ẹ̀ sunkún na, that girl was crying because gbogbo drama tí yẹn ń ṣe. Do you know for next thing, ibẹ̀ ẹ mọ̀ pé ayé ti dáyé social media, ibẹ̀ yẹn gangan ló ti ń jù síta, ló ti ń jù sí gbòòrò, tó dẹ̀ máa kàn. Ẹ jẹ́ ń parọ́ kan fún yín. Ọ̀rẹ́ mi ṣèyàwó, ó bọ́kọ, ó bá ìyálé ńlé, ìyálé wa ń ṣojú ayé míwà, ó lóun fọwọ́ sí i, ọwọ́ ni kó má wà. Ṣé mo pé ìyálé ò wà ní moment tá a ṣe ń ṣèyàwó yẹn ló ń jù sí ìyálé, ìyálé ń ké, ló ń jù sí ọkọ, ọkọ kò concentrate ara ẹ̀ mọ́. Ìyàwó ọ̀rẹ́ tèmi láti gbà fóònù lọ́wọ́ ọkọ kó mo fẹ́ lómi, so that the more tí ó ṣe ń jù sí tó ń jù sọ́kọ pé ọkọ òṣìyàwó tó tòyí fún èmi, ó dẹ̀ lọ ṣe fún ọ̀rẹ́ ti tèmi. Meanwhile, ọ̀rẹ́ tèmi ló ná owó tó pọ̀ jù.
Ọ̀rẹ́ yín ló ń wọ́kọ.
Ọkùnrin máa ń sọ̀yàn di wèrè because, okay, woman yẹn bí lọ tó máa sọ máa lọ kò ní ṣe, just like kíyàn kan ṣe sọ pé ṣé ó máa ṣe sísì lẹ́ẹ̀mejì ni. Wọn ò ní wàhálà, wọn ò rí mistake Green. To me, èmi ò rí mistake Green yẹn. Lóòótọ́, ó lè fẹ́ bá ọkọ̀ jó, but ìyá Green yẹn náà bọ́ síbẹ̀, but meanwhile Pink yẹn ń cover up nígbà tí sẹ́ ò ní bá jó tó wà obvious.
Tẹ́ bá lọ wo comment section, Pink yẹn ló ń bá wí, "Madam, ẹ jọ, mo dé àì tó bá yẹ kó tó tọ́ lẹ pé 30 years lè máa yẹn, nǹkan tẹ́ ẹ ṣe yẹn, ah ah, no, no, no." Èèyàn mélòó ló fẹ́ jáde ló wá fẹ́ wá sọ pé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí? Ṣèbọ́dọ̀ àǹtí Àjọkẹ́ lọ́rẹ́ yín kan wá nípa ẹ̀ tìjọ wà for 30 years, èèyàn kan wá dé, but how many platform lọ́fẹ́ lọ lọ́fẹ́ dé? Ẹ má gbàgbé ní pé ẹ̀ẹ́dá green one two, òun náà ṣe kí ni, òun náà láwọn ọ̀rẹ́ rẹ̀, òun náà máa lọ kiri táwa láfẹ́ tẹ̀lé nǹkan tá a bá dẹ̀ rí lórí gbá òun everybody máa treat nǹkan tó wà lórí gbá everybody ń treat, because ó yẹ kí ni wàá máa dùn nípa àpáti yẹn dẹ̀ lé gan, ó ṣe gbó ṣàwò bọ̀. Ẹ wo báńkì búburú bẹ̀ ni wọ́n ń gbé kiri, wọn ò jẹ́ ká rí ìdí ọ̀dà wọn mọ́. Ìgbà tó tún máa gbé tó tún dá, wọ́n tún gbé after party tí wọ́n máa yẹn wọṣọ ẹ̀dó tó ń jó, tó tún ń sà, tó tún ń kì í. Ìyá mi kò ṣe rí, ah, drama tẹ ṣe yẹn, ẹ bá ro tàwọn ọmọ yín, torí àwọn èèyàn ò ní bá yín sọ wípé ẹ̀yin lẹ bọ́kọ̀ jìyà, ẹ̀yin lẹ náwó mú. Wọ́n máa wò pé torí oko lẹ ṣe ń jà. Kí ló wà ní oko tá à ń sọ yìí? Oko tí ò ṣiṣẹ́ ọmọ tọ́nà tún máa ṣẹ̀ṣẹ̀ ṣe operation, ṣó wọ̀ tí oko téèyàn ń ṣe ni? Tọkùnrin tóbìnrin bá ti níṣẹ́ lọ́wọ́, tó dẹ̀ táwọn ọmọ ẹ̀ ti dàgbà, àwọn gọ́gọ́ lọ́kọ èèyàn, lọ́rẹ́ èèyàn, lọ́mọ èèyàn, kò ń ṣe ọkùnrin mọ́. Because tẹ bá wo countenance ọmọ yín yẹn lánàá, ìyẹn sister tó wọ pink o, she wasn't happy at all. Inú ò dùn, she's not happy because ó ń wò ní pé kí làwọn yẹn fẹ́ máa sọ. Inú ẹ̀ lọ́ra ti gbọ́pọ́ ní green yóò bímọ fọ́kọ. Ẹ wá kọ́kọ́ wo gbogbo ní pé kí láyé máa sọ. Àwọn ọ̀rẹ́ yín tó wà bẹ́ẹ̀, wọ́n tó wá kọ́ṣọ́ tó bá dé bá jọ rẹ̀, èmi á kọ́ṣọ́ yín, torí mo mọ̀ pé a lot of people ló wá máa drama yẹn làwọn èèyàn. Ẹ pé Wàsíù gan ń wò ní pé kí ló ń ṣẹlẹ̀ ń bìbà, ó tún wá fi ń ṣe yẹ̀yẹ́. Ìyẹn tátì ọ̀rẹ́ mi ní pé ẹ aláya méjì, ó tún wá ń ṣe báyìí pé ìyàwó mélòó ni ìwọ fẹ́. Ó tún jọ ń kí ẹ̀yin àti ẹ̀yin méjèèjì, ó jọ ń kí kòkò dẹ́yàn kan kì tó ṣe ń pè Ìbídùn ló ń pe orúkọ títí yín náà, bàbá ń bàbá. Ó ń wò ní pé mi màá róró eléyìí rí èmi láyé mi.
Èmi aláya méjì, ìwọ aláya méjì, ẹ̀yin lè nájà sílẹ̀.
Òun tóun fẹ́ 20 fẹ́ kan gbé kan ni tó bá ṣe mọ̀nàmọ́ná mo ti dà ẹ́ wo ẹlẹ́bàá yellow, wọ́n tún bá wa rí.
Ó dàbọ̀, ó dàbọ̀, mi ò rojọ́ mọ́. I will drop you.
Ṣé mo pé íńtánẹ̀tì tó bá wa gbé ẹlẹ́bàá yellow jáde, wọ́n tún gbé jáde tá a tún rí lórí.
Ṣé kí n drop yín? Ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀, ó ti tán. Èwo ni?
Ó dẹ̀ mọ́ pé ó ti dọ̀rọ̀ dáàbì mi sí ọ tọ̀rọ̀. Ṣe mọ̀ pé gbùrò ní fa gbùrù kó má fa gbó, wọ́n ń sọ nípa.
Alẹ́ máa tẹ́kù 1 minute, ó kù díẹ̀, ẹ máa tó tẹ̀, ẹ máa tẹ́.
But Aunty Yellow, ẹ jọ, ẹ lọ ṣàtúnṣe. Please go and do the needful because kìnìún yẹn kò bu ìkún yín rárá, kò pọ́n yín lé rárá. A lot of people ọba nìkan tó máa sọ lórí platform Àǹtí Àjọkẹ́, but because I guess your friend came up to come and analyse some things, bóyá àkótó yẹ káwọn èèyàn tó fi stop pedal kan tó mọ nǹkan tó máa sọ. But mo fẹ́ yẹ kẹ́ rántí pé green náà lọ́rẹ̀ẹ́, àwọn náà lè lọ kiri o tó bá sọ pedal fún yín bíbá, but níbòmí nǹkan, are they going to sell pedal for you?
Ẹ ṣáàrẹ tí yín ni green ni.
Kò ń ṣọ̀rẹ́ mi, Àǹtí Àjọkẹ́, let's be sincere.
No, it doesn't matter. Sincerely, if I have to say my own mind, it's different. But no, go on. Ẹ má sọ bẹ́ẹ̀. Ah, no.
Èmi kàn ń sọ wípé, you know what, okay, tabanika sọ, to me, on my side, the green play mature.
Like somebody said pé she played mature because she was trying to ignite. She was trying to, ah ah. Ó yẹ kó yé yín náà, ṣebí ìyàwó kejì ni.
Fídíò kan níbi tí ó ti kó gbogbo owó tọ́nà fún tó dà sí fún Pink yẹn, tí Pink yẹn wá hàn gé tó hàn gé ọkọ̀ náà tó ń di.
Ìgbà yẹn daddy mi ti ṣe, wọ́n ti ṣe family meeting. Daddy mi try o. Bàbá mi ó pè, ó ṣe family meeting ní pé ẹ̀ ń ṣe èrè ni. Ó ṣe, ah, ó ṣe, ah.
Àbájọ tí wọ́n fi dì mọ́ra wọn.
Òun ló ṣe dùn mí pé wọ́n èlò lọ́sọ̀ fún Àyìndé. Ọlọ́run ló ní daddy mi ò kú pẹ̀lú plane crash yẹn.
Àjọkẹ́ àti daddy kọ́kọ́ ti fi fáyà tó kọ́kọ́ ti fi iná síná. Daddy yìí kọ́kọ́ fi iná síná tó kọ́kọ́ wò ní pé kí lélẹ̀ ẹ wo bí tí daddy ti káwọ́ sẹ́yìn.
Ẹ because ó sùn ní pé ìwọ wèrè gan-an. Thank you so much, sis. Ẹ ṣé. Let's hear from ó dà pé Faithful Faith. Yeah. Or who next? Ta ni next o?
Èmi ni o.
Ok, ẹ sọ̀rọ̀.
Ẹ káalẹ́ gbogbo ilé.
Adépéjú mi, ẹ káalẹ́ máa. Yes, ma, yes, ma.
Well, opinion everybody yàtọ̀.
Bẹ́ẹ̀ni ma.
Like you said, alẹ́ yìí ni mo tó mọ̀ pé yàlẹ́ ni Pink. Mo ti bú Pink yẹn back to back lórí social media látànà. But obìnrin ni mí. 30 years is not 5, 3 days is not a joke. Àmọ́ ohun tọ́jọ́ fi bẹ̀rẹ̀. Àyìnmọ́yé ìfẹ́ tó ń scatter tó tún padà. Ọkọ ẹ̀ la pé. Ìyàwó tó fẹ́ fẹ́ léèyàn, ète ló máa ṣe. Ète ni green ń lò, as if she is mature, she is this, she is that. Obìnrin ni gbogbo wa, ká fi ọ̀bẹ géra wa ká tó fi lo ẹlòmíì. Kò sí obìnrin tó lè gbàyàwó pé tínú ẹ̀ máa dùn.
God bless you, ma.
Ẹ ṣe mà.
Ẹ̀yin bá ní pé ẹ lè endure, ara tèmi lè má gbà. Èmi lè ní psychology problem kí n gbàgbé kú.
Ah, ẹ ṣe ma.
Bólúkálùkù ṣe manage things yàtọ̀tọ̀ síra wọn. Àwọn ọmọ
Èwo ló ń ṣàdúrà lábẹ́lẹ̀?
I can take it. I can
Ok, dà pé Abíọ́dún Ẹ jẹ́ kí n Ẹ jẹ́ dákẹ́.
Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi.
Green rí mi ì mọ pink.
Debs, ẹ dákẹ́.
But ẹ jẹ́ ká wà neutral. Pink wá ṣe pepper show ni.
No, green.
Green wá ṣe pepper show ni. Green wá show ni. Obìnrin tó bá bọ́kùnrin mu gàrí, ara máa ta. Ẹ̀fọ́ mọ́lẹ̀ kọ́mọ wù, ọmọ ò sínú pain tí yẹn ń go through. Ọmọ kọ́ ló ń go through pain. Ṣẹ́rí ohun tó ń báyé wa jẹ́ sí ní social media. What will people say? What will people say yẹn kọ́ ló ń go through pain yẹn. Obìnrin yẹn ni. Tí ó bá dàárọ̀ láti green bá lóun ò ṣe mọ́, àlíkà 30 years fún un. Tabayọ 30 years kúrò ní ọjọ́ obìnrin yẹn, mélòó ló kù? Bọ̀dá yẹn kàn jẹ́ dọ̀dọ̀ sí ní aláìní làákàyè. Bọ̀dá tó dẹ̀ dákẹ́ náà, òun jẹ́ pọ́kùnrin gọ̀ láti dákẹ́, kò fẹ́ disgrace ara ẹ̀ níta gbangba ni. Ó play maturity, ó wọ́ọ̀gẹ́lẹ́, ó wọ́ọ̀gẹ́lẹ́. Àti tó wọṣọ yíbò àti tó fẹ́ rìn wòwò, wàhálà tiwọn nìyẹn. Girlfriend mi wà ń bẹ̀ yẹn tọkọ ò láwùjọ.
Wàláì.
Ṣe bẹ́ẹ̀ lè fẹ́ kọ́ rí yín ọ̀rí yín adẹ̀rí yẹn dẹ̀ ṣẹ̀sín. Ẹ̀sìn ayérayé ni fún wọn tí ò ṣe parẹ́, tí ò ṣe release. Gbogbo wa nítorí àsínú oṣù yẹn là ń ṣe bàbá mi, this I will do this, I will do that. Ẹni tí nǹkan ò bá yìí ṣẹlẹ̀ sí, kó má ní ohun tí mo máa ṣe ni. Ẹni tí nǹkan bá ṣẹlẹ̀ sí ló lè sọ̀rọ̀. Ẹni tọ́mọ òkú lọ́wọ́, tọ́mọ òkú lọ́wọ́ ẹ̀ kó ló fẹ́ pàrọwà fẹ́ni tọ́mọ òkú lọ́wọ́ ẹ̀, kí ló fẹ́ sọ? Obìnrin tí ò sí ní ọkọ tó ń kánsẹ̀lẹ̀ tó wà ní ọkọ, ṣé o mọ bó ṣe ń rí ni? Ẹ jẹ́ ká finá júra wa ká tó fi jẹ́ lómi. I'm not supporting the both. I'm just speaking as a neutral person. I was once a first wife. I was a second wife. Second wife everywhere will support second wife. First wife everywhere will support first wife. People will come out here and say, "Ó jẹ́ ká rẹ̀ ẹ̀rọ ni, yíní kan ó jẹ́ ká rẹ̀ ẹ̀rọ because you're second wife." Ah, a maturity tó second wife yẹn tè, first wife ẹ̀ jẹ́ kó ṣe. Ẹ mọjọ́ tí first wife ti lọ gbóúnjẹ wá lé wọn ni. Ẹ mọjọ́ tó ti múrò díẹ̀ tó tẹ sílẹ̀ lẹ́tí gbogbo wọn sùn síbẹ̀. End result ni gbogbo wọn rí now. Are we aware of the beginning? Owó dé, lọkùnrin lòun fẹ́ ṣe party tí kárí yìí káyé ròhùn. Ìjọ tí ò tí ì sí nǹkan kan tóbìnrin yẹn ẹ̀ ń di nǹkan.
God bless you.
Ṣọkùnrin lè máa lò ó láwọn fẹ́ second wife.
God bless you. God bless you. God bless you.
I'm not judging anybody, but I'm telling you, for me,
Thank you, gifters. God bless you.
Nǹkan tí mo fẹ́ sọ ní opinion tèmi nìyẹn o. I'm not supporting anybody. Bó bá ṣe wo ní kálukú ló lè react sí ohun tó bá ṣe, because èmi kọ́ ni mo wà ní oṣù àwọn méjèèjì. Bó ṣe mọ game tí wọ́n play, ó ti ṣe lánàá, àdẹ̀ lè dá padà. Tètè mi nìyẹn.
Ẹ ṣé gan ma, ẹ ṣé mọ́mì.
Ẹ ṣé gan, ẹ ṣé gan ma.
Thank you.
Mo fẹ́ sáré sọ nǹkan kan lórí nǹkan kan lórí àwọn ọmọ. Mo rí nǹkan tó mention pé Àwọn ọmọ yẹn sunkún, àwọn ọmọ yẹn sunkún because wọn ò fẹ́ sí bẹ̀. Ọmọ yẹn sunkún because wọn ò fẹ́, wọn ò like bàbá wọn ṣe tó ní second wife. That was why the reason why the children were crying. They don't want to be there. So tẹ́ bá ó máa ń dáńgbà mi ká máa wádìí òtítọ́ dáadáa ká tó máa
Ẹ kí ló dé tó wá lọ síbẹ̀ ńgbà tó ń fẹ́ wà mẹ́?
Bá ṣe mọ̀ kó tọ́ lẹ́yìn gan sọ.
Torí pé mo mọ ẹ.
Wọ́n mọ̀ wọ́n ni, wọ́n sọ pé àwọn mọ̀ wọ́n.
You are right about that one. You are right.
Ẹ báwo la ṣe mọ̀ kó tọ́ lẹ̀ ń sọ? Ṣé àmọ́ nǹkan tá a bá ní la máa analyse now?
Bẹ́ẹ̀ ni, you are right. I'm not arguing about that one.
Nǹkan tá a rí ni ẹ ti understand.
But
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ṣé ẹ rí ẹ̀kọ́ tí mi máa ní ká kọ́ níbẹ̀ ẹ́?
Ẹ̀kọ́ tí mo fẹ́ kẹ́ kọ́ ń bẹ̀ ni pé
Obìnrin pink ti mọ̀ pé.
Ẹ ní sùúrù, Faithful, ẹ yẹ ká gbọ́ from Abiodun. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
I never do this because mo jẹ́ nǹkan tí mo tí bá mọ nǹkan kan mi.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
I'm not asking you to believe me or not, but I'm just telling you that ó máa ń da kí ọmọ àwádìí òtítọ́ dáadáa kí ọ̀n tó máa judge, because báwo ni wọ́n ṣe máa wà pẹ̀lú ọkùnrin fún 30 years tó kàn wá dédé gbóbìnrin wa, ẹ̀dẹ̀ ní pé kó má fara, ẹ̀dẹ̀ ní kó má ṣe nǹkan tó ṣe, ẹ̀dẹ̀ ní kó má ṣe, ẹ wá ń gbé èyí tó jẹ́ green, ẹ wá fẹ́ máa, èmi kàn try láti set narrative pé nǹkan tẹ́ bá gbọ́ lórí social media, kò ṣe everything ló jẹ́ tòótọ́. So àwa tá a mọ̀ personally, tá a mọ̀ ọkọ, tá a mọ̀ ìyá, tá a mọ̀ èèyàn personally, àwa dẹ̀ ń bọ́ tà, dẹ̀ wá ń sọ fún yín pé that is not true, this is the truth. I'm telling it's the truth.
God bless you. Ẹ ṣé mà, ẹ ṣé mà.
So it's up to you to believe or not. But
Thank you ma. Thank you ma.
tí o bá rò tọrọ kó sọ, ká sọ bẹ́ẹ̀, àṣà lè sọ bẹ́ẹ̀, ká kú bẹ́ẹ̀.
Ẹ ṣé. Bẹ́ẹ̀ ni mà, ẹ ṣé gan ma. Ok, ẹ ṣé gan ma.
Hello, everybody. Ẹ kálẹ́ o.
Sef, ẹ káàbọ̀ sir.
Yeah, host, ẹ jọ̀ọ́, ṣé àsọkùnrin ta fẹ́ bá yín dá sọ̀rọ̀, ṣé ká sọ òótọ́ ọ̀rọ̀ ni àbí ká sọ bá ṣe rí?
Ẹ jọ̀ọ́ sir, ẹ sòótọ́ ọ̀rọ̀ sir.
Host, mo tún fẹ́ béèrè lẹ́ẹ̀kan sí i.
No, ẹ sòótọ́ ọ̀rọ̀ sir. I appreciate.
Ṣé ká sọ òótọ́ ọ̀rọ̀ ni àbí ká sọ bá ṣe rí?
Ẹ sòótọ́ ọ̀rọ̀ sir. Ẹ sọ òótọ́ ọ̀rọ̀ sir.
Okay. Yeah, ẹ kálẹ́ everybody. Good evening, everybody.
Ẹ káalẹ́.
Mo like scenario yẹn. Ẹ dẹ̀ ti ní ká sọ òótọ́ ọ̀rọ̀. Àwa wá sọ òótọ́ ọ̀rọ̀. Ọkùnrin dẹ̀ ní èmi. Màá ti bí ọkùnrin, màá ti sọ̀rọ̀, màá ti bí ọkùnrin, màá ti wò ó. Host, ẹ máa wá gbọ́ nǹkan tí màá sọ yìí. Bible àti Quran ní ká sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹni tó bá máa gbọ́. Ó lẹ́ni yẹn gbọ́, ẹni yẹn ò gbọ́. Ó ní ládàá wà bẹ́ẹ̀ fẹ́ni tó bá sọ. Sọ̀rọ̀ mi yé yín sìn?
Yes sir.
Ṣe rí gbogbo obìnrin tó bá ti ń support pé kí obìnrin míì jẹ́ option nínú life ẹ̀, obìnrin tí ò dáa ni. Ṣé tí ń gbọ́ báyìí? Gbogbo obìnrin tó bá ti ń
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó sọ̀rọ̀ o. Ẹ jọ̀ọ́, anybody ò gbọ́dọ̀ sọ̀rọ̀ for now. Ẹ jọ̀ọ́.
Àbóhun support pé girlfriend married man, obìnrin tí ò dáa ni, èèyàn burúkú ni.
Àyànfẹ́, ẹ jọ̀ọ́, ẹ má bá mi coordinate tó ń fẹ́ sáré ẹ sọ̀rọ̀ sir. Go on.
Ṣé ń gbọ́ mi o?
Yes sir.
Èèyàn burúkú ni. Kò sí obìnrin tó wù láyé yìí pé kóun jẹ́ option. Wọ́n gba kámú síbẹ̀ láti lọ jẹ́ option ni. Ní láti tí obìnrin wá. Now, kódà kò jẹ́ ẹyọ kan, kódà kò jẹ́ ọjọ́ kan, kódà kò jẹ́ pé ẹni tó ṣẹ̀ṣẹ̀ meet ń sìn, kó jẹ́ orí life yìí náà mo ti róbìnrin ń sìn, mo rẹ̀ ti sáré kọnu sí tó ti gbà fún mi. The moment tí ẹlòmíì bá ti ń kí mi bákan bákan lórí life yìí, yóò ti máa bẹ̀rẹ̀ sí ní máa yẹ ti ẹni yẹn látara ìfẹ́ tó ní sí mi. How much more a man that has been married to you, tó ti ní ọmọ pẹ̀lú ẹ̀? Èèyàn lékun sí ẹ, ó wá léjò sí, wọ́n wá ń blame ẹ pé à ó ṣe léjò sẹ́ni ẹ̀ ṣe dé kú ló lé sí ẹ. Téèyàn bá lékun sí mi, mo lè lé elephant sí, mo lè lé anaconda sí, mo lè lé tiger sí, mo lè lé lion sí. You don't beat people and want to control how they cry. Whatever is wrong will always be wrong. The anyhowness tá à ń ṣe nínú Nàìjíríà yìí, ó wà very very absurd kan tó yẹ pé immorality ní order of the day. Immorality ní order of the day. A man is married legally to somebody, or ó marry pẹ̀lẹ́ nìyẹn, ó bí ọmọ ẹ, ó bí ẹni yẹn, wọ́n jọ ń gbé papọ̀. Ó ṣe pé ẹni yẹn ti kúrò ń bẹ̀ o pé kò fẹ́ mọ́. Wọ́n jọ ń gbé papọ̀ lọ́kọláya, wọ́n jọ wà. Ó wá débẹ̀, ẹ wá lórí àti bákan, ẹ wá ló ṣe jẹ́ ní kò máa ṣọ máa. Kí ló ń jẹ́ maturity? Kí ló ń jẹ́ maturity? Like, just make it make sense. Nígbà míì gan sẹ̀gbọ́n Adam tẹ́lẹ̀ mi sọ̀rọ̀ pé kó kó ọ̀rọ̀ yẹn sọ́wọ́ kí wọ́n gan tiẹ̀ gbóhùn ọ̀rọ̀ tó ń sọ wò pé báwo ló ṣe rí, báwo ló ṣe rùn. Whatever is not good is not good, and there is no two ways about it.
You understand now? Tó bá dé second wife níbì kan, tó lọ fẹ́yàn níbì kan, tọ́nà dẹ̀ gbà fún ẹ bẹ́ẹ̀, you understand now? Ó ti gba kámú débẹ̀ ni situation ti fi ẹ sí situation yẹn. It's fine, we will always accept it, we will respect you. O lè má jẹ́yàn burúkú, ó lè jẹ́ pé gbà tí wọn náà rí ibi kò sí tó rí ibi bùgbà sí ló padà lọ end up síbì kan, but whichever way it is, má wàá pè má pèèyàn tó wà bẹ́ẹ̀ ni pé kò mọ̀ ṣe. No, there is nothing, kò sí nǹkan tó kan maturity pẹ̀lú nǹkan tá à ń sọ yìí. Obìnrin pink yẹn, obìnrin pink yẹn, Ọlọ́run á bá wa rọ̀ ọ́ lọ́kàn.
Ẹ jẹ́ kí daddy yẹn sọ̀rọ̀, please don't interject, ẹ jọ̀ọ́.
Ọlọ́run á bá wa rọ̀ ọ́ lọ́kàn. Ọlọ́run á bá wa bless yẹ. Ọkùnrin yẹn, ó ń da fún ni o.
Could you do yourself?
Ọkùnrin yẹn, ó ń da fún, ó ń da fún.
Can you please mute? Ẹ jọ̀ọ́, Yẹmí Máyà, ẹ jọ̀ọ́, ẹ bá wa mute.
Mo ṣì máa entertain the question if anybody wants to ask questions o.
Again, mo ti mute wọn.
Let me just express myself. Ọkùnrin yẹn, ó ń da fún ni. Now let's go to your daddy. Wàsíù Àyìndé ò sínú ènìyàn tó lè fi ẹnu sọ̀rọ̀ nípa marriage fún anybody láyé yìí. Tó bá sọ pé yàn ń sọ̀rọ̀ nípa marriage, ó ti rí bẹ́ẹ̀ yẹn sìn. Kí Wàsíù Àyìndé Marshal kò sínú ẹni tó yẹ kó sọ̀rọ̀ marriage láyé ìtayé máa fi parẹ́. Ẹni tó yẹ kó máa da ojú, kó máa dọwọ́ bojú, kó máa work out kúrò nílé wa ti ń sọ̀rọ̀ marriage ni. I respect him so much. I respect him so much. I know what it means to be a celebrity, especially of his class. Because Wasiu Ayinde is a world-class celebrity. He's not a normal, he's a world-class celebrity, standard man. I respect him. Kí ló dé, host? Host àbírí pípa sọ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí yà sọ. So I respect him so much. You understand now? I respect Wasiu Ayinde so much as a celebrity. But when it comes to marital life, he himself is no no. He has nothing, he knows nothing about marriage or about anything.
Ẹ bọ́tá ló fún wọn láyè láti sọ̀rọ̀ nípa ẹ̀?
Láti sọ̀rọ̀ pa kí nìyẹn mà?
Àwọn people yìí náà ló fún wọn láyè ni mò ń sọ.
Ẹ dá sọ, no, wọ́n fún yàn láyè, ẹni sùúrù, wọ́n fún yàn láyè. Wọ́n nígbà tẹ́yìn fẹ́mi láyè ìsìn, ṣé mi ò béèrè pé ṣé mo lè sọ̀rọ̀? Sọ̀rọ̀ mi yẹ yín sìn. Ẹlòmíì kàn máa wọ live, wá já wọ live, kò ní pa mic, kò ní pẹ́ ní tiẹ̀, ó kàn máa ṣe gbàgbàgbàgbà. Ẹni yẹn ò wà coordinate ni, ẹni yẹn ò ṣe so àlàyé yẹn ò sínú ẹni tó lè máa dá sọ̀rọ̀ marriage.
Ẹ ìjọ nǹkan ẹ tí ẹ understand, ẹ máa jẹ́ kí n bínú torí mi ò fẹ́ bínú, mo ń try láti hold ara.
Ẹ mo fẹ́ kẹ́ bínú.
Ok.
Mo ń gbọ́ yín.
Ẹni pé Alájí ò sí nínú àwọn tó máa tó láti sọ̀rọ̀ marriage. Ṣé ta ló fún wọn láyè láti jẹ́ kán sọ̀rọ̀ nípa marriage? Because àwọn people yẹn náà, ìwà tó wù, ẹ understand.
Ẹ jẹ́ ká yín lóhùn, ọ̀rọ̀ méjì ni Yorùbá máa ń sọ. Yorùbá sọ pé ẹni tó bá máa dáṣọ fún ni wọ̀, wọ́n kọ́kọ́ ní tọrùn ẹ̀ là ń kọ́ wò, number one. Wọ́n wá sọ Yorùbá wá parí ẹ̀, Yorùbá wá parí ẹ̀, wọ́n sọ pé ẹgbẹ́ yẹlẹyẹ ṣe kí ni lẹyẹ ń wọ́tọ̀. Ṣẹ́rí máàlù tó ń tí obìnrin méjì ń dùn sí yẹn, máàlù tó obìnrin méjì ń dùn sí yẹn, tí ó bá wà careful, tó bá yá, kò ní rẹ̀yọ̀ kan.
Kábíyèsí o.
Tó bá yá, ẹ̀hẹ́n, àti pink o, àti green o, àti purple, kò ní rí kankan. Ẹ kó dàbí ọ̀rọ̀ obìnrin ní life yìí ńgbà mí, ẹ kó dàbí ẹ̀wà fáwọn ọkùnrin náà. Tó bá tó time kan, stage life ẹ̀, àwọn ọkùnrin á máa dùn wá rò pé o fọṣẹ wẹ̀.
Àwọn máa rò pé ah ah, èmi nìkan tán.
Èmi nìkan tán. Ṣẹ́ni tó bá tó wá tó time kan, wàá wá tó wá fún ìjú ìgbà yẹn lọ pọ̀ tó ní ríyàn pé wàá máa ń gba, àbí nǹkan ṣe mí ni, àbí nǹkan kan ṣẹlẹ̀ ni, ah, mo ń jáde, mo ẹ wò mí ni. Bẹ́ẹ̀ ni life ṣe rí. Tí máa yàn bá wà careful lọ́nà tó ń ní ìrìn àjò tó ń tọ̀ yẹn, ọ̀n tójú oníkà mẹ́sàn-án kà á. You don't do that. You don't do that. There is a way you treat people. Mi ní kó má fẹ́ yàwó kejì, mi ní kó má fẹ́ yàwó mẹ́rin, tó bá yẹ pé bó ṣe fẹ́ ṣe life ẹ̀ yẹn, but wàá coordinate ẹ̀ in a way tó yẹn pé at least regard máa wà.
Thank you so much, sir.
One celebrity ó lọ fi ọkọ ọlọ́kọ, ó wá ń pariwo òun láyà bìnrin náà. But the gullible set of people that we have now, àwọn náà gbé sórí wọn, celebrate ẹni yẹn, nǹkan ẹ̀ wọ́n bàjẹ́, nǹkan ẹ̀ dàrú, wọ́n sọ pé kìnnì kan. Make it make sense. Make it make sense. What is wrong will always be wrong. Either it's 3 days, either it's 2 minutes, either it's 10 years. It's always gonna be wrong. And what that green lady has done is intentional. Àwọn èèyàn kan wà tẹ́gbẹ́ tó bá ja inú ìkànnì ó
Oh, God bless you. I feel like giving you gifts, but I don't know how to give gift to.
So there are people who will pinch you under the table and smile to you over the table.
Thank you. Thank you.
People will not see what they've done internally. Do you understand now? But reaction to you, no máa judge pé, ah, báwo lẹni yẹn ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn, báwo lẹni yẹn ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn.
Nobody.
The celebrity intentionally ó fẹ́ lo fake account láti lọ fi comment sórí fellow celebrity, láti lọ fi mock ẹ̀. But unfortunately for her, Mọ̀ pé òun ti switch account, ó wá lórí account ẹ̀. People are not so logical to think outside the box. If you don't know, some things are not going to be right and it's never going to right. So whatever the pink has done, no matter what the pink has reacted in any way, the pink is always right.
Have I followed you? I don't know. Let me follow you.
And God will bless.
God bless you. Ẹ ṣé gan ni, uncle. God really, really bless you. We really appreciate you.
Love ńgbà mí, ẹni tí ò ní love á máa rò pé kí ni. The pink nínú ẹni tó love Man yẹn sì, pink yẹn ló genuinely love man yẹn o.
Wáìkò.
People don't even know what is love. If you genuinely love something and care about something, kò easy. You don't know, but some people don't who don't, ẹlòmíì ò experience love rí láyé ẹ̀, so báwo lè fẹ́ understand nǹkan tá à ń sọ?
Uncle ṣe lè fẹ́ mi.
So right now, I think I want to entertain question. Anybody bá fẹ́ béèrè question or anything.
Thank you.
So mo lè fẹ́ yín ẹ̀ bad host.
Ah, mo ti lọ́kọ tẹ mo lọ́kọ o, mo máa filẹ̀ torí tiyín.
Mi ò ṣe second husband o.
Ẹ́.
Daddy wa, ẹ ṣe gan sàjáre. Ṣe rí oṣù tó ń sọ̀rọ̀ yẹn, grandma ni, ẹ má dá ọ̀rẹ́ mi.
No, kò má tàgbà kó má jẹ́ grandma.
God bless you, Daddy.
Thank you so, so much.
I've said it earlier ní pé green yẹn, as in pink yẹn, kò jẹ́ kó rí ti green yẹn so because
Ìwà tó wù.
Because pink, I understand the 30 years in marriage is not easy, right? Then pink yẹn, gbà tó ti rí bẹ́ẹ̀, èmi sọ pé instead of tó di pé gbogbo sí ìtẹ̀lórí ìfẹ́ ṣẹlẹ̀, either kò máa wà because kò bá ro tàwọn ọmọ ẹ̀ because
Àyànfẹ́ kò ní ro, kò sí nǹkan tó ń jẹ́ ro tàwọn ọmọ.
Báìkò.
Ẹ mọ̀ pé sọ kí ni kan sí pé ó yín lè kanná, but nobody
Àyànfẹ́, Tí pink yẹn bá yọ ìgò sẹ́, tó bá là mọ́lẹ̀, tó bá gún green yẹn, ṣé ọ̀rọ̀ mi yẹ yín sìn?
Ẹ hold.
Ó wà justifiable. Ṣé ẹ̀gbọ́n kan tí mo sọ yìí sìn?
Àgbọ̀yìn sàmú tún fẹ́ kẹ̀wọ́ ní àgùn kan ní pé who caused it? Ta ló fa wàhálà ẹ̀?
Ẹ wọ́n ní kẹ́ máa bẹ̀ àwọn question, wọ́n dẹ̀ máa dá yín lóhùn, of course no.
Òun náà mo sọ ní no, òun náà mo Kí lẹ sọ, ta ló fà á?
Ọkùnrin yẹn ló fà á. Ọkùnrin yẹn ló fa gbogbo wàhálà yẹn.
That is it. God bless you, sir.
Mo ti sọ, ẹ gbọ́n nǹkan tí mo sọ.
Wọ́n ti sọ tẹ́lẹ̀. Is there any other question that anybody fẹ́ béèrè wò ẹ jẹ́ kan?
Ẹ béèrè question, I'm here, yeah.
Because of the word tó lò wípé that green is a snake under the grass, which is true.
I did not say that o, because I don't know how.
Òun náà ẹni ó lè máa pín ṣe because kò ṣó pé.
Kò ṣe pé ó lè máa pín ṣe. See, I'm very careful with words because we are on the public platform. We have over 300 people from my end and obviously
God bless you. Anybody with any other question? Ayanfe, let's ask others.
Obviously, lọ́dọ̀ host of Majubelo. What I said is, what I look at, there is, okay. Pink ni ìyàwó, ìwọ ló padà wá ló fẹ́ wá gba ọkọ ọlọ́kọ.
Adepeju said, are you married and how many years ago, sir?
Okay, basically, I don't like to share my private life on social media. So just take me for what you're seeing and who you're hearing from. Thank you. Adepeju.
Okay, you don't want to tell us.
Yes, ask the question now.
Yes, so you've spoken lightly about the man's attitude in regards to marrying two wives. And obviously, from that video, you can see that he wasn't really in control of the attitude and behavior and reaction from his two wives. And could you also advise our Yoruba women? You see, the way they carry men on their head is alarming. It is embarrassing. I'm sorry, I'm not Yoruba. Mo gbọ́ Yoruba dáadáa o, ṣùgbọ́n it is embarrassing. Papa, the women, some of them, not all, they are the ones who are spoiling these men. Papa, it is not a do or die affair. When you put yourself on a scale, on a certain level, that would attract a man worthy of you. You don't go fighting, screaming, rubbishing yourself just because you want to keep a man. A man that cannot be kept will not stay. And I'm not trying to talk down on, it's not all of the Yoruba women, I know a lot of responsible ones, but on this social media and some of the attitudes and those who call themselves celebrities, the way they run after men. You see, the men, even the ones that want to be responsible, might end up not being responsible because if they would see themselves like the gas or the oxygen these women breathe? Advise them, please, because it's not in my rights to advise. You are a Yoruba man and you've got Yoruba women on the platform. Talk to your women, please. Talk to them.
Madam Lulu, Thank you so much for these wonderful questions that you've put through. Now, let me tell you, there are three things, there are three elements of factors That shapes the lifestyle of every human.
Wọ́n ní ẹ má máa nífẹ̀ẹ́.
Number one is your orientation about life. Number two is your cultural background. Number three is probably your tradition. As one of the sweetest tribe that I come from, which is the Yoruba.